Yege, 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 yege. Oh yeah, yege, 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 yege. Yege, sweet 30, yege, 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 yege. Yege, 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 yege. Yege, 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 yege. Money reaction. Yege, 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 yege. Ah. Ah. Yege, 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 yege. Long time no see, long time no see. Yeah. Ah, Bola wo bra. Long time no see, long time no see. Bola wo bra. Oh, bra. Heavenly Father, let me go. I want to pee first. Heavenly Lord. Your name is wonderful. Your name is excellent. Your name is beautiful. I worship you. For you, excuse me. For you are mighty. You got over in your hand. A fẹ́ sọ̀rọ̀ nípa MTN. Yeah. Heavenly Lord, Heavenly Lord, your name is wonderful, name is excellent. Your name is beautiful. We worship you, Lord. For you are mighty. You got over in your hand. So that's the title of the our topic for today. Long time no see. So I have a break. So after today, I can also have a break again. Looking good today. I always look good. But to your eyes today, I look beautiful more than before. Thank God for that. I always look beautiful. I'm wonderful. I'm beautifully made. So let's pray. Heavenly Father, eternal rock of ages, the I am that I am, the lily of the valley, same yesterday, today, and forevermore. My rock of ages, my Father, my Redeemer, my favor, my joy, my yesterday, my today, and forevermore. Faithful Father forever.
Lord, I say thank you, I worship you. Have mercy, O Lord, these days. I want to speak, Daddy. I can't do anything without you. Speak through my mouth, direct my tongue. I open the platform in the name of the Father, the Son, the Holy Spirit. I ban whatever I want to ban me. I ban whatever I want to ban my daughter. I ban those who want to ban my platform. I ban those who want to ban my destiny. I will not be banned. My daughter will not be banned. I am free. I'm free from calamity, from evil, from household wicked people. Lord, I say thank you because you always answer prayer. Any man or woman that plan evil against our life, let there be confusion in their midst, in their camp. Thank you, Daddy, because you answer prayer. We worship you, Lord, because you are God. In Jesus' name I pray. Amen. You are welcome to this platform. My name is Bola Folashade. Yes. So we go straight to the point. We're going to talk about little things today. My experience and what is going on right now in South Africa. So we talk about it. This happened 5 years ago. Every 2 years, you know, it happened. So, but we are going to call a spade a spade. Mo lè máa sọ̀rọ̀ ní Yorùbá. I am going to call a spade a spade, okay? Mo máa sọ tòótọ́, àní nǹkan míì tá a fẹ́ sọ ju bí ká sọ tòótọ́ lọ. Ó ti yé bẹ́yẹn. So, South Africa is a country I've lived, I mean, I resided in South Africa for like 10 years, 10 to 11 years before kí n tó kúrò níbẹ̀, 10 to 11 years, yeah. I left finally 2000 and is it 15? Láti 15 mo ti kúrò níbẹ̀ tí mi ti dẹ̀. Yeah, 15 or 16. So 10 good years or 11 ni mo lò ní South Africa. So I can tell you who are much and little about the place also. So, but before then, a lot of ọ̀rọ̀ ti wà lórí media tó ti wà accumulated gan. We have a lot of things that's been accumulated for long. So, you see, Nigerians, our youth, both old and young people living in South Africa, a lot of things tí South Africa ń ṣe fún àwọn ọmọ Nigeria àti other place. Nigeria cause it because a lot of Nigerians living in South Africa, they are criminals. Majority of them. I'm saying this to you authoritatively. Majority of Nigeria living in South Africa, they are the majority of Nigeria living in South Africa, majority of them are criminals. Yes. Majority, because already when you are traveling to South Africa, believe there's no job like the way you used to get the factory job here in Canada, America, London, and all those places. You cannot get it like that in South Africa. Gbogbo domestic work wọn, all those petty job wọn belongs to their citizen because wọ́n ti jagun, wọ́n ti jà nínú ogun, wọ́n wà nínú wàhálà for long time. Ẹnikẹ́ni tó bá flag show yìí tí ò bá fẹ́ kí n sọ̀rọ̀, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ o. Okay, even if I don't see anybody on this platform, I'm still going to talk. You like it or not, I'm still going to like it. I'm still going to talk and say my mind. I live in South Africa. A lot of Nigerians living in South Africa, they are criminal. What is happening in Nigeria, that they are killing people, a lot of foreigners too, living in Nigeria, and they are destroying the citizens of Nigeria. What Nigeria can do, what Nigeria can take for other country, no country can take that bullshit from anybody. And I don't support any country to condone any bullshit in their system. If you are living in somebody's country and you are destroying it, you are initiating their children, you are doing bad thing to the system, they should take action. I don't support bad thing. I live in South Africa for 10 good years. Majority of Nigerians living in South Africa, majority of them, I'm telling you, let's say 70 30, 30 will be good. But 70% of people living in South Africa that are Nigerian, they are terrible people. And I will tell you, I'm talking from experience. Anything I want to tell you, if that have not happened to me, if I don't know, I won't say it. So when I'm talking now, they say Auto Bola used to destroy people's life. I destroy the bad people. If you are call yourself good person and you are a bad person, I will destroy your name. But and what I will say, people will be thinking that I'm destroying your name, but I'm saying nothing but the truth. Okay? So Nigeria in South Africa, majority of them are criminal. Yes, majority of Nigerians in South Africa, they are criminal. I live in South Africa.
Nobody can say good about me because I don't mingle with bad people. It's not because I don't want to roam. It's not because my leg is paining me. It's not because I cannot get close. I'm not presentable. I'm beautiful, presentable. Even táwọn èèyàn bá rí mi ní àwùjọ wọn, wọ́n máa mọ̀ pé èèyàn wọbẹ̀, ṣó ti yé? But Bible sọ fún wa pé a gbọ́dọ̀ fi ìdàpọ̀ dọ́gba pẹ̀lú aláìgbàgbọ́. Aláìgbàgbọ́ yẹn kò mean pé you are going to church. Some of them go to church, some of them go to mosques. Are you getting me? So èyí tí wọ́n sọ ni pé a gbọ́dọ̀ fi ìdàpọ̀ dọ́gba pẹ̀lú aláìgbàgbọ́. Aláìgbàgbọ́ doesn't mean, unbeliever doesn't mean the people who go to church. You understand me? Some people go to church, they are even worse than those who don't go to church. You understand me? So Bible said we should separate ourselves from bad people. We should not be equal yoke with unbeliever. Unbeliever doesn't mean you go to church. A lot of people go to church, they don't know God. Okay? So I'm a Christian. Don't twist things. So what I'm trying to tell you today about the xenophobia happening right now in South Africa that have been happening since the day tí bàbá yẹn ti kú, tí bàbá Mandela ti kú, ní kí yẹn ti ń ṣẹlẹ̀. You understand me? Because bàbá Mandela, this thing ó yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́, but nígbà tí bàbá Mandela yẹn, he always cool them down. You understand me? Wọ́n máa ń cool wọn down torí pé wọ́n sọ pé Nàìjíríà náà ti help wọn rí. Do you understand? So Nigerians, I know some of Nigerians. Most nǹkan tí mo ń sọ ni mo ní tí mo mọ̀ rélé yìí mo ń sọ o. Ní tí mo mọ̀ ni o is what I know that I want to talk about today also. I don't so much have the time. If I have time, I want to talk. I know many things, but I don't want to just to put my mouth and disturb myself because of some people believe if you don't visit our platform, she's not going to live, she's not going to succeed. You understand me? I'm just helping some people because thousands of people will also get inspiration. They got, I mean, a lot of people also, they liberate whatever they got for information, getting from me. On my platform, they liberate it, okay? So we got to media, we are going to succeed. We don't come to media, we are going to make life. We are going to make it, okay? So get that into your head. Mama believe pé a máa dí ọ̀nà mọ́ ní gbogbo ọ̀nà ni. Ọlọ́run ló dá ẹ̀mí, kò ń ṣènìyàn. Okay? So majority of Nigeria living in South Africa, majority of them are criminals. Quote me, and I will tell you, quote me. Let get this right. Quote me, majority of Nigeria living in South Africa are criminal. Ìtàn ṣe fún èmi ni tí mo dẹ̀ mọ̀, mo gbé ní àárín wọn, mo wà ń bẹ̀, mo gbé níbẹ̀. I know what they do. Okay? So South Africa, Nigeria in South Africa, some of them are kidnapping. Some are good, you know, I tell you there's some of them, I mean, part of 30%, it's not even up to 30%, maybe like 20 or 15%. They are good, maybe like those doctors, àwọn tó wà lẹ́nẹ̀ tó lọ school ń bẹ̀ àbí tó ní bírú doctor, àwọn kan tó rí iṣẹ́ gidi. But apart from that, when you just see people tó bá lọ síbẹ̀ yẹn tí wọn ò bá ti jẹ́ kí wọ́n ta drug kó padà wá ní ṣọ́ọ̀bù kó wá lówó, there's nothing they are doing o. Àbí kó jẹ́ pé they transfer them from, maybe they are working with the Nigeria embassy or, you know, but gbogbo those one, even Nigeria, the visa of South Africa is very easy to Nigeria. If they commit crime in Nigeria like this, most of them, when they are looking for them, they run to South Africa. Okay, so a lot of criminal running, trying to hide. It's easy for them to just to migrate from Nigeria straight away down to South Africa. You understand me? So it's not good. Me, everybody, people believing that, okay, I'm not saying I against me, I mean, what they call it, pé kéèyàn máa against, I mean, this violence. I against violence. I don't like violence. I don't like killing. You understand me? I don't like killing, but at the same time, n téèyàn bá fẹ́ ṣe, n tó bá máa ṣe, n téèyàn bá ṣe ṣe ló máa sọ nǹkan tí wọn náà máa ṣe fún wọn o. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? What Nigerians are doing in South Africa is terrible o. What Nigerians are doing in South Africa is terrible. Some Nigeria, irú the I was saying that the father of my baby was killed. They said somebody, ẹni tó pa bá ṣe sọ láti Nàìjíríà, mo dẹ̀ sọ iṣẹ́ tó ṣe, mi ì purọ́ mọ́ anybody. The picture ẹni yẹn gan, but mo tún get more light to it of recent because the picture of that guy gan tó dúró tì lọ́jọ́ tí ó kú, tí mo fi ń record, tí mo fi ń sọ lórí media yẹn, the guy mi tẹ̀ mọ́ pé ó ti kú. This month àbí last month ni wọ́n sọ fún mi pé ó ti kú. Lára àwọn tí, you know, lára àwọn mi, torí mi, I don't call South Africa. Tí n bá ti gbẹ́sẹ̀ kó mi kan, mo kúrò bẹ́ẹ̀ ni, mi ò monitor ayé anybody. Even when people call me from that place, I have a lot of people's number, I don't call anybody.
Torí ibi tá a bá ti sọ pé ó dàárọ̀, à ń sọ pé ẹ káalẹ́ mọ́. Tí n bá fẹ́ lọ ṣe holiday ní surrounding ibẹ̀ yẹn, I can go. I'm not want I mean, I'm not a criminal and there is no wanted list on my name. You understand me? Even when I want to get my paper here, they asked me to do my police clearance from South Africa, and I did it before they approved my everything here for me. So I am a clean and clear woman being, and I hate, I'm not saying I'm 100% righteous because I'm not God, but I am telling you, tí agbára mi bá ká láti ṣe ní righteousness, I will do it. But the truth used to be hot and bitter. You understand me? Okay. So a lot of South African that live, I mean, original South Africa, I'm not talking about Zimbabwe. I'm not talking about Zimbabwe. Zimbabwe, ṣé bẹ́ẹ̀ Zimbabwe ni wọ́n pè wọ́n? I'm not talking about Zimbabwe, but a lot of South Africa that tó ń ṣe wèrè yẹn gan, that misbehaving today, Nigeria too taught them. They learn it from Nigeria. Yes. When I was in South Africa, I've seen Nigeria that collide with South African police and South Africa, some South Africa, maybe fake police, just like the way they are doing in Nigeria. I see they know they collide. Nigerians, oh, Nigerians. Actually, they working with the father of my baby then. Not that they're actually working, we are helping them. They are around us like this because wọ́n ń ṣe gbogbo wọn ṣe accountant, wọ́n ń ṣe àwọn kọ́ wọn ṣiṣẹ́, but we are helping them nígbà kí wọ́n má rówó lé san, helping them, we helping them there. And then, I used to give some of them money to go and start business. I do that. You understand me? Because they come around you, they are not working. And let me tell you, those people come around us, around you too, around people. Eventually, when you are not careful, they know you have money. They will kill you. They're killing people. Just because they know you have money, what they need, you just want to get your money. You understand me? I'll mention them if I, I mean, if I want to. If I feel like mention them, I'll call them by their name. You understand what I mean? It's from my experience moving sọ̀rọ̀. Tí àwọn South Africa, if South Africa are tired of their nonsense and those rubbish, they can do anything to them. I'm not saying they should be against violence, but nobody can support that nonsense that Nigeria is supporting. That some foreigner, because some of people who have started the killing also, those ones, they said they are not even Nigeria. Some from Niger, some from other neighboring country. No, they pump into Nigeria. They're using them to be destroying Nigeria. And they believe they can also do that in another country. If you are trying to rubbish other country, you want to destroy other people's system. Whatever they do, if their government is not talking about it or they don't understand it, and majority, most of the time, the government don't understand what is even happening in the system. It's only the citizen that will see. I know my neighbor now, the next flat, I know the next flat. I mean, to me, I may not know the person inside, but I know the number. And what is happening around my domain, I will know it. You understand me? What will happen, what is happening around me, if I don't shout, if I don't call people, they may not know until you inform the government. Then the government can understand. A lot of things happening in our surrounding. Government don't know. Are you getting me? Now, ọmọ bọ̀bọ̀ tó pa bàbá ọmọ mi ní first, on the first yẹn, wọ́n nígbà tó pé ọdún kan ni wọ́n ṣe wake keeping tòun náà. Wọ́n send ẹ̀ sí mi ní of recent. Mi ò tiẹ̀ mọ̀ pé ó ti kú. Àtẹ́wọ́lógún. That is a union guy. Ọmọ union tí mo sọ pé ó jẹ́ chairman àwọn ọlọ́kadà mi oní ṣọlọ́kadà àbò onímàrúwá ní Ìsọ̀lọ̀. Mi ì mọ̀ pé ó ti kú. Èyí tó jẹ́ undertaker nínú àwọn family Délé, bàbá ọmọ mi yẹn, undertaker, ìkan nínú wọn undertaker ni. Òun ló máa ń fẹ́ nọ́ọ̀sì gbogbo òkú tó bá kú nínú ilé wọn. Mi tí ìdè mò ń bọ̀, ìráyè tí yín ni. Torí tá a bá ń sọ̀rọ̀ yín kan face to face nígbà tó máa ń better than 100 letter. Torí ẹ̀ nígbà míì tá a bá ń sọ̀rọ̀ lórí social media, máa dà pé èèyàn ranting. I love face to face. Torí ẹ̀ mi ìfẹ́ máa sọ gbogbo nǹkan gbà mí, but nísìnyí ọ̀rọ̀ South Africa, the government of South Africa, I mean Nigeria, said they are going to withdraw some things. Mi sọ pé kó má withdraw anything tó bá fẹ́ withdraw o, torí tí nǹkan bá wọ́n jù, aráàlú náà ni. Even the government cannot feel it. The DSTV is only the citizen that will feel it if it's expensive. The government will not know because the government, they will put all those plans in the allowance wọ́n máa fún wọn. The government are not paying for anything. It's only the citizens that feel whatever problem you are having in the city, I mean the country. So I'm not saying there's not withdraw anything or there's no chance sanction anything, or you understand, but the fighting, the xenophobia and the xenophobic tí gbogbo wọn, I mean, ṣe understand, the people, the acting events and the actors, you understand me, and the people who act in it. Mi ò sọ pé kí wọ́n máa jà, kí wọ́n máa pa Nàìjíríà. Like somebody coming to my house, like people, just example, somebody coming to me, to my house, people stealing from me, that they are stealing from me every time. What happened? I'm angry.
I'm cursing them. Some of them, I curse them tọmọtọmọ, ẹ kú tọmọtọmọ, ẹ pa wọ́n, Olúwa báyé wọn jẹ́ tọmọtọmọ. It's because I'm horns. If they are trying to destroy you and you believe that the only way to defend yourself is to even be aggressive, I mean, be aggressive, send your aggression to the city so that the government can act over it, they can see to your complaint. You understand me? I'm not saying they should be killing Nigerians, but Nigerians too, they are killing. The person who killed the father of my baby, tí wọ́n ní kó lọ pa, ṣé ọmọ Nàìjíríà, ṣé ọmọ South Africa ni? Nigeria ni. The day when I was there that they wanted to kidnap him, they collide with the Nigerian, Nigeria, the people, those boys that used to come around us, come and beg for money. I call them boys, but they are useless. They used to come and beg money from us. Èmi mo yẹ àwọn èèyàn tó pe àwọn big boy olórí burúkú ní South Africa yẹn tí èmi dá ní okòòwò. Bẹ́ẹ̀ ni, for today, tí mo dá ní okòòwò tó yẹ pé because I don't want them to be a liability. That is it. If somebody are asking me, we are begging money from me too much, what I will just tell you is to teach you how to catch it, how to make money too. Not that because I don't want to be carrying your responsibility and carry my own together with it. So those people coming around us, there was a time they collide with some, maybe they are fake police or they are real police. They are not even fake. Those police, they are not even fake. They collide with those, I mean, some people to come and kidnap him. And there was a time also they collide with some people to come and raid, I mean, to come and bust our office. And we didn't have any exhibit, we didn't do exhibit things in the office. But they said to them, to the police, that we have money, that they should charge us for big money. I said, what did I do? They should take us to police station. They refuse. So, but luckily for me, that very day, some of these doctor and lawyer, I mean, my neighbor in that office is a chamber. That's, we have a lot of lawyer there. So I think the lawyer closed late that very day because these people, they bombard our office from that morning, that around 10 o'clock till 6 o'clock. And you know, 6 o'clock already, South Africa, everywhere will be. There's nobody again. Every shop will close because South Africa is not so, so, so safe like that. When you move after 6 o'clock like that, you have to be working like, because Zimbabwe guys are all those boys in the street, they can kill because of 3310, because of anything. They have gone, they have it. So that very good day, the lawyer came out and asked, "Madam, what are you still doing in the office by this time?" Because they know that by 4:30 we close. I said, "Oh, thank God you are still in the office." Thank God that day God just used that man to save me. I don't know today, maybe I won't be the one to be explaining things to you. So I said, "Ah, thank God you are around." I said, I wanted to call my lawyer. They refused me. They bombard this office since morning. They said they are looking for somebody. And the person, eventually they said they got him and he escaped. Now they said because we are the owner of the office that we have to show up. So I was there, okay, getting to the office now. Let's go to your office so that if there's any case, let me write my statement and let me put it properly. So whatever you are looking for, so we can work towards it. They say no, we cannot go to the office. Why? They refused. I was telling when I was, my daughter was like 6 years then, 6 or 5 years. Yes, around. Is she up to 5 years? No. Maybe my daughter should be around 4 years. It's a long story. I mean, it's a long time story. This is what I'm telling you now. So they refused me. Okay, let me call lawyer so that they can come and intervene in this office. They said no. Let's go to your office. They say no. What did they want? They want me to bring 100,000. Like how much they ask then? Like maybe they want like $40,000. I said, where will I get it? They said because I have a Benz, I have a car that we bought that we are actually paying, because when you have a good account, you can also buy a car. I mean, when you have a paper, you can also do the same thing. And some of it also, I can go to the scrap yard and build my car. You understand me? Nigeria, what I'm trying to point to you is that Nigeria, one boy idiot like that, that I show you the picture, and one girl, Igbo girl like that, three of them. One is Dupe, the third one, the second one is Sunday, the third one is one Amanda, ọmọ Igbo, one Yoruba. The lady called Dupe, that's Esther, she's from Ishagamu. The Ishagamu, àwọn ọmọ rẹ̀ wọ́n ti dì pẹ̀lú mi. Ọlọ́run á sẹ̀sọ̀ fún wọn. Ọlọ́run tẹ̀ ti sẹ̀sọ̀ fún wọn. Ọlọ́run á sẹ̀sọ̀ fún wọn. Ọlọ́run mi ìmọ̀ nǹkan tọ́lọ́run ṣe fún wọn gan. Àwa kàn máa sọ̀rọ̀ ń bíbà yá nímọ̀ ìpọ́lọ́run ti ṣèdájọ́ gan.
So, and the third one was Amanda, Igbo girl. So the three of them call later. How did I know this? They are the one that arranged with the police, the crew, the cruel. They call them cruel. The cruel police. Some of those police too, they are cruel because everybody need money. It's not only Nigeria that have bad thing. I live in Nigeria and I born in Nigeria and I also live in South Africa. So they arrange with this police, they said, telling them that this family actually they are comfortable. And when we are suffering, they don't know. I suffer. So they said they should come and demand money. And maybe I'll be afraid. I cannot be intimidated. I don't normally be intimidated. Whatever happened to me, you are abusing me when you stole from me, you are even grouping yourself to wage war against. I just know that you are evil. I pray, my prayer answer, and it just connected, it disconnects evil away from me. Simple chicken. So later, the police, the lawyer help us. They said, okay. The lawyer said, "Are you sure?" I said, "Yes, ask them. They have been here since morning." He said, "What? In South Africa? Let's go to police station. Let's go to your office." That's why the lawyer, the neighbor, that lawyer beside me actually is not my lawyer. But that day, he saved me with my daughter. He now took us, he said we should go to the station. We get to the station. I wanted to go to that GP station. That's the head office, one in Joburg. So GP police station. Getting there, they say I should, they now arrange a place, very nice place for me to sit down. I said, "Okay, let me go to the, tó bá ti accuse èèyàn ṣebí, I should go to the office gangan." They say, "No, just sit down." So sitting there, the lawyer went with them. They started getting afraid. The lawyer said, "Okay, call their boss." And they said, actually, they mentioned three that my brothers, that is Sunday. Sunday, tí mo ṣó pé òun àti Màláìka àwọn jọ dúró ńgbà kan tí mo ní ó sọ pé òun fẹ́ mọ pàṣọ tó ń jọ dúró. Mi drag anybody, criminal pọ̀ gan Nàìjíríà. You understand me? It's what happened. That guy, they told me now is an assassin in South Africa. Òun ló ń pa àwọn, ó ń pa èèyàn pẹ̀lú àwọn ọmọ, kí lorúkọ, what's the name of neighboring country yìí o, kí lorúkọ ẹ o, Mozambique, with Mozambique boys. This boy now, wọ́n ló ti move kúrò ní ibẹ̀ yẹn. Òun àtàwọn ọmọ Mozambique àtàwọn ọmọ Zimbabwe náà jọ ń pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n jọ ń pa àwọn èèyàn. Anybody, they kill anybody. And with conjunction of bad people also in South Africa, they initiate all these ones. So if the country now are afraid, I mean, they are tired of the nonsense. I'm just talking about one person or three person now. Just imagine the quantity and the crowd, the ritual of people in South Africa. You understand? Nigeria and South Africa. Just imagine when you have 10 of Nigeria around you. I am telling you, when you can get, if you can get one person or two that is good, you are lucky. If you have 10 people Nigerian around you, you can get two people among them that is good. You are very lucky. You are very like lucky, except you are the same thing with them. Nobody, criminal cannot love me, and I don't like criminal. Because when I know you are a criminal, I will expose you. Whatever you want to do also to affect others, that can destroy others, when I know it, if you get close to me, if God reveal it to me, I'm going to expose it to the society. So people call me destroyer of people's life. If you are bad, no, definitely, if you get close to me or I realize that you are a bad person, I will expose you. Simple, it's not a sin. Please, and if you are getting angry because of that, continue to be angry. And if you want to die because of that, you can go and die. Okay, for exposing evil. In my kingdom, in my territory, there is no place to hide evil. If I try, if tó bá rí mistake lọ́dọ̀ mi, bóyá mo ṣe mistake ṣe ni, bóyá mi ò mọ̀, ignorance, bóyá ignorantly. I hate evil with passion because I've tasted it. I know what they normally dish out. And what the evil people dish out, they cannot take it. I'm not saying they should be killing them, but Nigeria, what they are doing in South Africa is terrible. Eventually, ṣé wọn ò pa bàbá wọn yẹn náà? Wọ́n padà hàn. Ta ni wọ́n dẹ̀ lò láti pa? Wọn ò nílò ọmọ South Africa gan. Tó bá máa lo ọmọ South Africa, obìnrin náà máa lò pẹ̀lú ẹ̀ láti finish iṣẹ́ wọn. That very day tí mo sọ yẹn, that lawyer saved me and he exposed all of them to us later. He said, "I want your brothers." Who are your brothers? Those who come, that normally come for bread and butter, that used to tell us to help them. All of them, gbogbo wọn ní ká help, gbogbo wọn la help. None of them help me, I help them. But when they are doing it to you, then if my partner Agree and listen to me. Actually, nígbà míì ó lè má ti kú lónìí, ìgbọràn máa ń sàn ju ẹbọ rírú. The bad people will chase away good ones and present the evil one to your life. And quite unfortunate, some people even praise other father, other family, other people that cannot do any good to them. They destroy those who can help them. It's a fool also, that is foolishness. Èmi gbà ládùúrà, ogun tó ń bá wọn fà nílé bàbá àti ìyá mi àti níbi tí mo ti bà kọjá kò ní jà mí, kò ní jà ọmọ mi. What is that? Ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù ni ó máa ń dùn, ó máa ń wà crunchy. Nítorí bá pè mí sí ni máa ń dá sí. So do you know that day there was no case against me at all? They just want to use those people to come and steal from me, to come and claim something. So if I'm panicking, it's like if I'm a criminal, I'll be panicking, I'll be start begging them. If I have something secret that I'm doing, I'll be panicking. Then I'll be begging them, please. Then I'll be quickly, I'll bring out the money. Do you understand? The money they request, the money they ask them. If I'm a criminal, if I should give them the money, all the police will share, and those three people that's wanted to, that actually set me, that set not me alone, set my family. They will, if I have the money, if I'm a criminal, then I will be afraid because I won't. If you're a criminal, you won't love your secret to be open, to be busted. You'll be shivering. But because there's no skeleton in my cupboard. Yes. People can lie against me. And if I cannot defend myself, I pray and I curse them. Because Bible also say, "Woe unto the wicked people." Ègbé dẹ̀ ni fún abanijẹ́ tí a kò bàjẹ́. Tí bá sọ̀rọ̀ ẹ, tó bá sọ pé tó bá jẹ́ tòótọ́ mo sọ nípa ẹ, tó bá níṣe ni mo bà ẹ́ jẹ́, Ọlọ́run á tún bà ẹ́ jẹ́ sí i. Bíbélì sọ pé ègbé ni fún abanijẹ́ tí a kò bàjẹ́, tó bá jẹ́ ìpàdé bàjẹ́, àwọn bàjẹ́ kọlẹ̀kọlẹ̀. Tó o bá ba nǹkan mi jẹ́, tó o dẹ̀ wá fún mi, mi ní bí ní ta sí ẹ, torí pé mi kò sí ọ. Mélòó mo fẹ́ sọ lọ́rọ̀ tí máa ṣe, mi ní time púpọ̀. I have a lot of things in me, but I don't have time to say anything. You understand? Ìyẹn ni wọ́n ń pè ní àgbàlagbà náà. Tí n bá dàgbà lójú, mo tún lè dàgbà lọ́pọlọ, kí n tún dàgbà ní síkùn. Kò ń ṣe kí gbogbo ìfun èèyàn kó bàjẹ́ o. Ọlọ́run ní jẹ́ kí system mi, Ọlọ́run ní jẹ́ kí system mi kó gbójú ọjọ́ orí mi lọ. Nigeria, what they are doing in South Africa, what they are doing in South Africa is terrible. Mi ò sọ pé kó máa fi yẹn, kó máa fi gbogbo àwọn tó ní nípa nep, kí lórúkọ ẹ̀, the kí lórúkọ ẹ̀, what's the MTN? I know MTN belongs to South Africa. I know àwọn tó gbé wá sí Nàìjíríà ń gbà yẹn gan. Man yìí, kí lórúkọ man yìí o tó wà ní, kí lórúkọ man yìí, MD Mr. Idowu, òun ló ṣe kíní yẹn, ló gbé MTN wá sí Nàìjíríà ń gbà yẹn, lára àwọn báǹkì kan, MD báǹkì Nàìjíríà ń gbà yẹn. I know the wife, Mrs. Idowu, wọ́n wà ní South Africa, around lending ni wọ́n ń gbé, so I know her. So mi sọ pé kí wọ́n má sọ̀rọ̀ àwọn yẹn o, tí wọ́n bá ń jà wọ́n lólè, torí èmi náà ní bad experience pẹ̀lú wọn gbà tí wọ́n wá sí Nàìjíríà. In fact, wọ́n jẹ́ kí n repeat class mi nígbà tí mo wà nílé. Nígbà tí mo wà ní Nàìjíríà ńgbà yẹn, mo sọ fún wọn pé mo wà ní school náà. Ọmọ mi náà ó fi course ẹ̀ sí one year, mo mọ̀ọ́mọ̀ ṣe one year online fún, so that tá a bá busy ńgbà yẹn, kò ní sí pé bóyá ó máa need láti ṣe nǹkan kan face to face tó máa online, you understand? So during that time yẹn, because of tá a bá recharge fún MTN, Airtel, the highest kìíní ni máa rà, because mo fẹ́ wà connected bí mo ṣe máa ń wà connected ní Canada, so that mo ní nǹkan tí mo dẹ̀ fẹ́ fi ṣe ni, kò ń ṣe pé láti máa sọ̀rọ̀ lórí media. But for me to be able to do my assignment and connected to the group anytime tó bá ti yẹ ká connect, ṣó ti yé yín? Kò ní sí nǹkan kan, mi ní rí anything, gbogbo network lọ ni. I retake and I pay for the school fees. I pay for the school fees and I retake. Mo padà bẹ̀rẹ̀ ni, and I pay for the school fees. And it's not, you know, school fees is not meme in Canada. Tó bá ti jẹ́ high kínní, kò ń ṣe mẹ́mẹ́ yìí o. It's not for mouth o. Anything tó bá ti kọjá 2,000, no be mẹ́mẹ́ yìí o. For one time o, pàtúnjọmọ̀ ìlú nìyẹn. I Pay all this thing. I call this MTN, I call it them many times. They will tell you, "Hello ma, we are sorry ma, maybe it's giving from 24 hours, it will come back to kinikan." In fact, for 2 months like that, ah, 2 months báwo, 3 months bẹ́ẹ̀ ńgbà kan, I didn't get anything. My internet, we pay every day, every time, but we àárí lò for ìṣẹ́jú kan báyìí, àárí lò as now. So ṣé many things tó bá ń ṣẹlẹ̀ tí èrè máa sọ, ẹjọ́ dẹ̀ pọ̀. Ẹ máa gbọ́ pé ẹjọ́ pọ̀ níwájú Ọlọ́run, kì í ṣe ẹjọ́ sìgá àti gbólóbó máa dancing pé máa sọ pé ẹjọ́ pọ̀ níwájú Ọlọ́run. Ó kọjá ẹjọ́ tó wà níwájú Ọlọ́run, ó kọjá ẹjọ́ sìgá àti igbó. Ẹnìkan mu sìgá, ó mu gbó, orí ẹ̀ yí, ó fọ́mọ́lẹ̀ lórí social media. Ẹjọ́ yẹn kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Ìyẹn máa jókòó ńgbà yẹn, máa sọ pé ara kìíní kan o, ìyẹn ò tún ṣiṣẹ́ o. So a lot of things, the rich people are killing the poor, and that's why you see a lot of people want to fight to be rich, whatever, in what anyhow, anyhow, because I know the MTN, the owner of those MTN, they are rich people. Even àwọn tó gba contract ẹ̀ ńgbà yẹn, wọn ò lè tòṣì mọ́ láyé. Àbí mo purọ́ pé Mrs. Ìdòwú gan ló wà ní kí lórí ṣé Union Bank ní báǹkì wọ́n ń gbà yẹn? Mr. Ìdòwú, kẹ́ lọ wò ó, ló jẹ́ MT wọn, òun ló gbé, ló wà ní South Africa branch, òun ló gbé contract yẹn wá sí Nàìjíríà. I don't know the man, but the wife, I know the woman very well, and she know me very well. In tí mò ń sọ rèé, Nigeria in South Africa. Kí tó wá sọ nǹkan kan, ṣe rí boy kan tí mo sọ pé ó ti join pààyàn group yìí, pààyàn pààyàn. They are killing like chicken. They kill South Africa too. They teach some of South Africa also. Ẹ mọ̀ pé àwọn yẹn, ìbọn ni wọ́n ní. They teach them, they have many way of killing Nigerians. I have some story of recent. Somebody saying, hey, all the people that surrounded Sarah's father, majority of them, pé wọ́n ti fẹ́ gun wọn down tán nígbà tó kú tán. Even some of the àwọn tó ń bá mi sọ̀rọ̀ yẹn tiẹ̀ sọ pé bóyá ìyàwó tó fẹ́, girlfriend ẹ̀ tó wà ní South Africa yẹn, pé àwọn àbúrò ẹ̀ tó bá mi sọ̀rọ̀, wọ́n ní bóyá ìyàwó tó fẹ́ South Africa yẹn ló ń gun wọn. Mo ní à kò ń ṣòun, torí pé story kan wà tí mo fẹ́ sọ fún yín. Ṣé àbí pé àwọn èèyàn dẹ̀ ti ń gbé kiri pé wọn ò mọ nǹkan tó ṣe tí àwọn èèyàn kan máa fi, kò sí nǹkan kan tó bá ti lè nice ní South Africa, tó bá bá wọn ṣe business àbí tó mọ̀ pé nísìnyí o, kò sí anybody ní surrounding ẹ, tó bá kú pẹ́rẹ́ o, àwọn tó wà ní ohun tọ́wọ́ wọn bá bà yẹn kíákíá, wọ́n á fi ṣe nǹkan kan, wọ́n lè fi establish káwọn náà dolówó. They will finish you o. Àjàjà kan lọ ní evil family, like my in-laws also, they are terrible and evil, evilology. Ṣó ti yé yín? My family too. It's not my family alone, it's not even this family alone. A lot of Yoruba, a lot of Nigerians family, because charity begins at home. When people go abroad and start manifesting what they carry from their home, you know now, charity begins at home. Ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Tá a bá ní wọ́n da wọ́n, they travel from Nigeria, their country, to other country, and they are trying to destroy the system. It's because they are tired. They are destroying the system of their country to some level. You understand? They destroy the system of the country to some level, and you want them to now, somebody that can destroy their own system, you are expecting them to go and build your system. They will destroy it more than their own and go back home and started building their own house to have security, to go and build in the midst of olówó, the rich one again, and start destroying those ones also. So that's why I'm telling you that any demon you don't destroy, they will destroy you. So the country, the South Africa, they are tired of it ni. For long time náà bá ti bẹ̀rẹ̀ sí ní máa lé wọn pa. Yèmí ti lálàá ẹ̀ ní 2000 and kí ni mo lálàá ẹ̀. Ṣé bàbá yìí ti kú? Bàbá Mandela. Bàbá Mandela ló ń step gbogbo wọn down against them. Bàbá Mandela, òun ló ń step wọn down. Ní tí Nàìjíríà ń fi ojú South Africa rí náà kò dáa. Wọ́n máa ní wọn ò mọṣẹ́ ṣe ni. South Africa wo ni ò mọṣẹ́ ṣe? Àwọn màlúù máa ń wa mọ́tò kóbí bọ̀ọ̀sì, àwọn ló ń wà táìsí wọn gbúdọ̀ gbọ̀n bí yẹrẹ kọmọ èyí táwọn ọmọ aláwa ń gba àti máa fi ṣàkọ́ mi báyìí pé Àwọn ará, àwọn foreigner ló ń wa taxi ń bí. Foreigner àbáwọn bàbá arúgbó tí wọn kò fẹ́ jókòó sílé ló máa wà tó ní mọ́tò kan tó ní, "Let me just be using it for car," kó nǹkan máa jókòó sílé ló ń wa Uber ń bí àti taxi. Ní South Africa, ọmọ ìlú ni tíyàwó ẹ̀ ń ṣiṣẹ́ ń báǹkì, tí ìyàwó máa ń wà nípò tó ga báyìí, tọkọ ọkọ ẹ̀ máa ṣe iṣẹ́ taxi ni iṣẹ́ tó pọ̀jù fún wọn láti ṣe, àbí kó ṣe ọlọ́pàá, àbí kó ṣe immigration, àbí kó ṣe àwọn other things. Gbogbo petty iṣẹ́ house, South Africa ló ń ṣe nǹkan kan fúnra wọn because they wọ́n ti fi kọ́ wọn. Kò tí parí, kò pẹ́ tán parí ogun ní ogun apartheid yẹn, kò pẹ́ tán parí ẹ̀. So òṣì yẹn àti ìyà sì wà lára wọn gan. Àwọn ló ń ṣiṣẹ́. Mo ní ọmọ South Africa tó ń ṣiṣẹ́ fún mi, tó bá fún wọn ní aṣọ àlòkù tó wọ̀kù, wọ́n máa máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Ó bá fún Nàìjíríà ní tuntun tó ṣe rà, ó máa plan láti pa ẹ́ dànù ni. I am telling you, tí ọmọ South Africa tó ní wọ́n máa ń fi 30 gun gba, tó ní wọ́n máa ń fi kinní yẹn gba nǹkan lọ́wọ́ èèyàn yẹn, tí o bá fún wọn ní owó, tó bá ti dá ẹ̀mọ́ níta, tó wọ́n kàn sọ pé boss, tó fún wọn lówó báyìí, tó ń kọjá tán ní tó ń tọrọ pé, "Can you give me something?" Tó ń tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀, tó fún wọn, tó bá ti fún wọn yẹn, ikú tó bá fẹ́ pa ẹ́, wọ́n máa ní kó pa wọn ni. They are so loyal than àwọn ọmọ Nàìjíríà. Kó raṣọ fún wọn lónìí, wọ́n máa pé bólú tí owó tó fi raṣọ fún wa yẹn, ó dà kó fẹ́ máa oppress wa ni. Wọ́n máa set ẹ sọ́wọ́ àwọn bad people ni pé kó wá ba yí ẹ jẹ́. We they are doing bad thing in Nigeria. Stop doing. Let us call a spade a spade. It's not everybody that can take that bullshit that Nigeria is taking. Tí wọ́n máa kó gbogbo foreign, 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 gbogbo àwọn foreigner ló máa wà Nàìjíríà tó máa harvest gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀, ló máa tún kó foreigner wá láti máa pa Nàìjíríà, tó máa ṣe terrorism tí wọ́n ní ṣe kankan sí. Kí gòdòbí tó jẹlẹ́gbò olúgọ̀bí là ń ké sí o. Ó ní àwọn tó ń pa wọ́n mi. I'm not supporting violence, but Nigeria too, gọ́ọ̀mẹ̀ntì, nígbà tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tẹnu wọn ò ká ilé tí wọn ò lè bá wọn wí, ṣáwọn ló fẹ́ máa bá wọn ti South Africa tó ti ya wèrè, tó ti jáde kúrò lé, tó tún ti lọ ya wèrè mọ́ wèrè nílùú bẹ̀yẹn. Let me now tell you this story. You know I was telling you what happened to us. Many things happen, but eléyìí story mẹ́ta yìí mi lè gbàgbé láyé mi. Èyí tí mo kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan pé they wanted to kidnap the father of my baby. Àwọn tó ń ba ṣiṣẹ́ yẹn, wọ́n kàn wí pé, "Ah, àti sanwó ilé for this man. Mr. Steve máa lówó, ìyàwó ẹ̀ máa lówó, ẹ jẹ́ ká kidnap, ẹ jẹ́ ká organize pẹ̀lú àwọn ọlọ́pàá." Wọ́n dẹ̀ pé wá pé, "Come, come to the town, we want to give you business." Gbàtọ́ máa débẹ̀, wọ́n arrange ọlọ́pàá fún mi. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n á rope ẹ. I started calling this person, kí n má pè mọ́, wọn ò jọ gbé call. And I have a bad dream that day. I said to him, "Don't go out. Where are you going? Me, I want to go and do my hair o. I have a bad dream o. Don't let this bad dream come to pass over you. Some people are planning evil against you." He said he want to go. He said he want to go. He trusted. Ṣá máa gbàdúrà pé tó bá wà pẹ̀lú ọ̀rẹ́ ẹ, pé kó má gba ọ̀tá gbọ́ ju ìwọ lọ. Tí ọ̀tá bá ti lọ gba, tí ọ̀rẹ́ ẹ bá ti lọ gba ọ̀tá gbọ́ ju ìwọ lọ, the relationship is going to scatter. Kò sí nǹkan tó lè ṣe sí. Gbogbo goodness yẹn, ó máa dàbí evil nígbà tó bá yá, ohun tí táṣìírí wá tú. I prayed, but my mind wasn't rest. He said, "Don't worry, má gbé mọ́tò, jẹ́ ká gbé mọ́tò kan, jẹ́ kó ń drop ẹ sí Southgate." Southgate ní saloon tí mo fẹ́ lò ń jọ yẹn. Southgate, ibi tá à ń gbé jìnnà sí Southgate, but saloon yẹn mo like ẹ gan. So ó ní, "Let me drop you in the Southgate." He dropped me. After some time, my spirit was restless, because my spirit was restless. I called this person. Ó lóun fẹ́ lọ rí, ó lọ sọ́fíìsì níjọ́ yẹn, òun fẹ́ lọ rí yàn. Nígbà míì máa fẹ́ sọ pé, "Let's go together," not because mo fẹ́ monitor ẹ pé bóyá ṣì náà àbí nǹkan kan, but mo mọ̀ pé two is better than one. Bible sọ fún wa pé one will chase 1,000, two will chase 10,000. Look at the ratio, bó ṣe pọ̀ tó, ó difference gan. So tí àwọn tóun bá èmi, ojú méjì ó dájú ojú kan lọ, ká tó wá sọ pé ojú mẹ́rin. He refused lọ́wọ́ kan. Ọkàn mi ò balẹ̀. Mo wá pe nọ́mbà ẹ̀, mo ń pe nọ́mbà ẹ̀, he refused to pick call. He wasn't pick again. Àṣẹ ń gbogbo yẹn, ó ti bọ́ sọ́wọ́ wọn already, wọ́n ti gba fóònù lọ́wọ́ ẹ̀, kò lè pick a call again. The same things wọ́n ń béèrè, owó tó ń béèrè ńgbà yẹn lọ́hùn, the same thing ni wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ náà ni wọ́n ń béèrè.
Ibi tó dẹ̀ sọ fún mi, mo béèrè lọ́wọ́ ẹ̀ gbogbo ló ń lọ gangan, kò ní address specific. But what wọ́n ti pè bí like I'm be calling for like a hour two, I mean 1 hour is not picking. Ah ah, it's unusual. I said the person should just leave my head like that. Wọn ò tí ì ṣetán, wọ́n ṣe dáàbò. Mo ní, "Leave it, leave it, leave it." Ó ní, "What happened?" Mo ní, "Nothing." And me ìdẹ̀ wá gbé mọ́tò, but nínú East Southgate yẹn, ẹ máa rí cab, ẹ máa rí taxi. Máa gbé taxi, mo wá sáré lọ sí bí taxi. I don't know exactly bí tó ń lọ gan, but tó sọ pé táwọn lòún lọ. Mo dẹ̀ ti mọ̀ pé ní ibì kan tí àwọn boy tó máa, àwọn ọmọ Nàìjíríà kan tó mọ tó close mọ́, tó máa ń pè é "Daddy, daddy, daddy, Mr C, Mr C", tó ṣà máa ń close mọ́. Mo wo pé tí n bá máa dé, màá béèrè lọ́wọ́ àwọn ibì kan. Mo ṣáà ní taxi yẹn máa gbé mi káàkiri. Getting to the town, mo bẹ̀rẹ̀ yẹn béèrè pé, "Where is the address?" Mo ní, "Just go to GP." Ẹni tó bá mọ South Africa dáadáa ní sáà àti wọn, mo ní, "Go to GP." GP yẹn dẹ̀ gùn látòkè sísàlẹ̀, but the end of GP yẹn, mo ní, "Go to GP." Mo lọ bí àwọn kan. Ìgbà tí máa dé end of the GP yẹn, mo kàn rí pé èrò ti àwọn guys, mo kàn rí pé wọ́n dúró. Mo ṣe rí wọn báyìí, mo wá rí bọ̀bọ̀ kan wọ́n pè ní Obrigado, lára àwọn ọ̀rẹ́ Ṣẹ́gun ni àwọn boys yẹn. Ṣó ti yé yín? Mo wá ní, mo wá dúró lẹ́ẹ̀kan náà, mo kàn rí bàbá ọmọ mi láàrin, wọ́n ti round it up, wọ́n ti fẹ́ máa gbé lọ. Ní gbogbo àyẹn kẹ̀dẹ̀rẹ́, go and listen, they kidnap people. They even use police to kidnap people. Ó máa lọ yìnbọn pa nínú igbó ni tó bá ti bèrè owó, àbí tó bá rí i pé wọ́n wò pé àṣì wọ́n lè tú. Ọlọ́pàá pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tó ṣe kinní yẹn, wọ́n á yìnbọn pa ẹni yẹn nínú igbó. Wọ́n lè lọ ṣe díì kan tí wọ́n béèrè, wọ́n lè bí pé káṣí wọn má bàa tú. It's what happened to me. Getting there immediately, ibi tó wù mí ti high títí dé nínú yẹn. That's why I started, you see my voice like a thunder. Anytime I'm talking like this, I'll be screaming, I'll be screaming. Because what I started screaming, "What is happening here? What is happening here?" I started screaming. Wọ́n ti bá gbé lọ, wọn ò jẹ́ kó sọ̀rọ̀ mọ́. I started shouting. When I raised my voice, it called attention of others. You understand? It called attention of others. Ṣé mo pé South Africa náà kò busy bí Nàìjíríà, tó yẹ pé táwọn èèyàn bá ń ṣe nǹkan tó yẹ pé gbogbo àdúgbò máa ti jáde tí ò bá ti ń ṣe state. So I started raising my voice. That's what saved this person that day. And God used me to rescue him. Nigeria. That day, mo lálàá. Another day, mo wá tún lálàá pé a gbé mọ́tò síbi kan, wọ́n ní pé kán wá gbé mọ́tò wa. Ṣé eré tẹni tó plan kìíní yẹn fún wa, òun ló padà ní wọ́n padà jí mọ́tò ẹ̀ gbé ní ọjọ́ kejì. Tó bá ṣe, tó bá ti rí pé ìyẹn ò jẹ́, tó bá gbé mọ́tò síbi kan tí ò bá ní insurance, àbí tó ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò tó kàn lọ gbé, wọ́n á ní kán gbé mọ́tò ẹ̀ yẹn. Because by destroying others, that's you not feel a live. I don't admire some life on this social media. Up to date, people believe that maybe she hate people. I cannot be friend to every criminal. I cannot be friend to everybody. I give thanks to God. Mi lè dáyé mi ṣe o. Torí àwọn tó bá máa ṣe ẹ́ lóore gan, wọn ò ní ṣe ẹ́ níbi, wọn ò dẹ̀ ní yọ ẹ́ lẹ́nu. This mentality káwọn èèyàn máa destroy àwọn èèyàn to make their own living is common in our land. Destroy others and making their own living life better. Ó ṣẹlẹ̀ dáadáa ní surrounding vicinity wa. Charity yẹn ló wá begins at home. To charity begins at home. Ilé yẹn náà ti kó ẹ̀ṣọ́ burúkú yẹn lọ sí òde káàkiri all over the world today. You know we are doing bad thing. Few of us ni ò kì í ṣe bad thing. Eléyìí wọ́n pariwo ní Amẹ́ríkà pé wọ́n ń jí mọ́tò gbé. Ta ló máa jí? Kò ń ṣe ọmọ Amẹ́ríkà. Tọmọ Amẹ́ríkà gan bá wà bẹ́ẹ̀, lára àwọn jọ̀ǹkì ni wọ́n máa kó mọ́ra láti sọ pé kán lọ jí mọ́tò. Nàìjíríà ló máa jí. Ẹ máa ti mọ àwọn tó ń jí mọ́tò tó máa tú gbogbo part mọ́tò, tó máa kó gbogbo ẹ̀ mọ́tò. Ẹnìkan á ṣiṣẹ́ ńbẹ̀ yẹn, ó ń ṣiṣẹ́ kọ́bọ̀kọ́bọ̀, àwọn ò ní ṣiṣẹ́, wọn á lọ tú gbogbo mọ́tò ẹ̀, wọ́n á gbé, wọ́n á send ẹ̀ sí Nàìjíríà. Destroying people's life to make hell. And àwọn ló pọ̀ jù lórí media tó máa flaunt orí burúkú, tó máa flaunt orí wèrè yìí lórí media náà. Wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ orí account tó bá ní, because you are not a criminal, wọ́n máa hack ẹ̀ báyìí ni.
Some people will be making it on the media because wọ́n máa be you then wọ́n máa hack ẹni, wọ́n máa demote yẹn nìyẹn, wọ́n sọ wẹ́ẹ̀dílẹ̀. Àjàjà tó bá ti ń pa owó tó ń bìlì pé tó bá make owó yẹn, ò ní máa pín fún wọn. You have to make the money and be serving them with the money. The lazy bitch, àwọn olórí burúkú tí ò lọ́pọlọ, you have to be serving them. Another tactics of stealing nìyẹn. Tó bá ti kọ̀ tó fowó yẹn service wọn, they start waging war against you again. So Nigeria in abroad, in South Africa now ni mo ń sọ, they are criminal. Majority of them, 85% of them are criminal. South Africa, I tell you, they are just tired of them. Their wives pẹ̀lú oògùn àti oríṣiríṣi, wọ́n máa láwọn ọmọbìnrin South Africa, wọn ò fẹ́ fẹ́ wọn gan. Ìgbà kan náà ń jà yẹn nìyẹn, because they want to use that South Africa, because they want to have money. They promise them heaven and earth and whatever. They, if it, all those fraudsters, they want to marry South African ladies and be using the account of the lady to withdraw money, any money tó bá ti jí, embezzle from abroad, because they know they don't travel much. Àfi tí wọ́n bá tún fẹ́ lò wọ́n pé wọ́n tún fẹ́ fi wọ́n gbé drug, wọ́n fẹ́ máa fi wọ́n ṣe trafficking. Nothing. Majority of these our Nigerians are both old man, both old and young gan. Má jẹ́ sọ pé young young, both old man, both old and young, they are, many of them are criminal. If they can do that to Nigeria, tó ti make owó, what can they do it to anybody. They do it to anybody. So far they know you have something they can inherit. There was a time tó bá ti lè sọ fún wọn pé you have insurance, buy, kó lọ fẹ́ ọmọ South Africa pẹ̀lú àwọn tó ní insurance ní Nàìjíríà náà, wọ́n máa pa ẹ́ dànù ni. They are terrible. Okay, now let me mention Sunday. Sunday nínú group yẹn tí mo sì mọ̀ tó wọ́n sì gbàgbọ́ pé ó wà ní South Africa. Sunday yẹn, màá tún post picture ẹ̀ lónìí. They should work towards it. Ọmọ Abẹ́òkúta ni, àmọ́rí tẹ́lẹ̀. Gbogbo nǹkan tí mo ti sọ pé nípa kidnapping, gbogbo ikú tó ń pa wọ́n yẹn ní group yẹn, kò sí tí Sunday ò mọ̀ ń pa ẹ̀. Sunday kò sí. Ní ọjọ́ kan, àwọn group yẹn sọ nǹkan kan. I mean, bọ́ yẹn ó ti kú sí, òun ló kọ́kọ́ kú, Ṣẹ́gun àti ìyàwó ẹ̀ tó fẹ́ South Africa tí wọ́n ń pè ní màá rántí orúkọ gẹ́yìn. Ṣẹ́gun yẹn ní ìyàwó, bó ṣe níyàwó South Africa ló níyàwó kan Nàìjíríà. Òun náà máa ń ra mọ́tò, ó máa ń fix mọ́tò yẹn á tà. Ó lọ sí school, ó close mọ́ bàbá ọmọ mi. Òun gangan ló close torí òun wà educated. Òun ló close mọ́ bàbá ọmọ mi tó ṣe accounting. So òun ló mọ Sunday yìí tó mo ti sọ́rí. Òun ló gbé Sunday wá sọ́fíìsì. Ọjọ́ tí Sunday wá, torí pé wọ́n mọ̀ pé àwa alákadá ni àwa, like English type ni. Tó ṣe ń bọ̀ ọjọ́ yẹn, ó lọ wọ kóòtù, kì í ṣe súùtù ló wọ̀. So bóyá láti impress wa, bó ṣe kọ́kọ́ wọlé. I design people, kò ń ṣe pé wickedness. I'm a very generous and nice person. If you are listening to me, you got to learn from it. Mama tó bá ń bá wọn kọ̀ sọ́pọ̀ tó bọ́lá máa ń ba ayé èèyàn jẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ láàsì, ayé ìwọ ló kù tó máa bàjẹ́ láàsì. I don't spoil people's life. I'm talking from my spirit. I'm standing today, it's not even by my capacity, it's God's grace. And I don't trust people much like that. And it is written. Tí Bible tó ń ti kọ láti 2000 and tó ti fẹ́ pé 3,000 years ago, tó bá lè sọ pé trust nobody. So who are you? Tí mo èló ní èjì mi tí mo máa ṣe wá máa sọ pé mi ní trust. It has been in a system for long. You have to learn from it. Wọn gbọ́dọ̀ fi ẹ̀ṣẹ̀ sample. Tó bá ti jẹ́ ìwọ náà lò fún lẹ́sìn yẹn, ó possible kó má dùn gba ṣéǹjì, kó má dùn lè sọ story yẹn. It's not everybody tó ní grace ta ní. So ó gbé Sunday yẹn wá sọ́fíìsì, òun ló gbé wá tó jẹ́ ká mọ̀. Ó ti kú lé nísìn, bàbá ọmọ mi náà ti kú. Àwọn kan wá iṣẹ́ tí wọ́n ṣe ni pé kán destroy ẹ̀, kán bá lè mókè. Gbogbo aládùúgbò, gbogbo ẹni tó bá lò máa destroy èmi àtọmọ mi láti lè mókè, Ọlọ́run máa bá mi tiẹ̀ sí kòtò ikú, Ọlọ́run máa tiẹ̀ sí sàárè ní kọ́ńkínà tèmi. When you wish me bad, tó fẹ́ kí n kú, mi lè wish ẹ pé kó live mọ́. Tó bá fẹ́ kí n parí tọmọtọmọ, máa kú tọmọtọmọ ni.
Experience mi ló sọ mí dẹni tó ń gbà. Ọlọ́run dẹ̀ tó fún mi ní personal prayer yín pé kí n máa gbà mí. Ẹni tó bá bínú kó lọ kú, torí pé mo gbàdúrà fúnra mi, pé mo dẹ̀ gbàdúrà fún ọmọ ọ̀tá mi, pé nǹkan tó bá wish mi kó ṣẹlẹ̀ sí wọn. Ó wá sọ́fíìsì wa ṣá, ó wá introduce ẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹni yẹn, kí ni a fẹ́ kí lélẹ̀ tó fẹ́ máa ṣe níbí báyìí sí? Ó lá máa lè, ó ní ká máa ran níṣẹ́. Daddy mi, daddy ló máa ń pè bàbá Bukola. Bàbá Bukola ò lè jù lọ, but daddy ló ń pè. Ó ní kó máa rán òun níṣẹ́. Daddy, daddy ló máa ń pè. Mummy mi, mummy mi ló máa ń pè mí. Èmi máa jù lọ dáadáa náà. Bó bá ṣe mọ́ nìyẹn. Ẹni tó mú wá yìí, iṣẹ́ tó ń ṣe, bóyá mà tó kọ́kọ́ dé, bóyá ó ń gbé lọ́dọ̀ ẹ̀, bóyá ó ń jọjọ́ ń gbé ọ̀ṣọ́. Boy tí mò ń sọ yìí, kò sí fraudster tí ò connect, tí ò try láti gbogbo àwọn pásítọ̀ burúkú, oríṣiríṣi nǹkan ló connect mọ́ bàbá Bukola. Wèrè pásítọ̀ kan tó wà lórí media tó máa ń ṣe bí ẹlẹ́nu ń bí, bọ̀bọ́ yẹn ló gbé wá South Africa, tó bá máa pe ìyá wa ìjèbù rẹ. Pásítọ̀ tó bá máa ní kémi, tó bá lójú inú, tó máa pè mí pé kí n jèbù rẹ ni. Pásítọ̀ tó bá ń kí àwọn ìyá kan pé kán jèbù rẹ, olófo ni nàá, ó ti fail nínú ayé. Tó bá gbàdúrà to some level, àwọn olófo, àwọn ìka èèyàn máa sá fún ẹni. Àfi tó bá pè wọ́n pé wá, tó bá tún pè wọ́n gan pé wọ́n wá, wọ́n máa sá ni. Mo gbàdúrà débẹ̀ ni. So lady bọ̀bọ̀ Ṣẹ́gun wá lọ sí Nàìjíríà ní ọjọ́ kan. Ó fi Samantha sílẹ̀ sílé. Samantha lórúkọ ìyàwó ẹ̀yìn náà, wọn ló ti kú. Ọlọ́run má jẹ́ ká gbẹ́jọ́ mọ́ra, má dẹ̀ jẹ́ ká gbọ́ta mọ́ra. Ó fi Samantha sílẹ̀ sílé torí oko òkè jẹ́ ti bàbá àtọmọ kó má lálẹ́. Àwọn èèyàn ti mọ̀ mí pé bó ti wù kí àwọn èèyàn bá wa ṣiṣẹ́ tó, tí spirit mi bá, mo máa ń fẹ́ tí wọ́n bá tiẹ̀ ní ebi ń pa wọ́n, tó bá jẹun tó, mo máa fẹ́ kó máa lọ kọ́rìn síwájú. Tó bá nídìí nǹkan lọ́wọ́ mi, tí bá ní agbára tí bá ṣe tó, máa fẹ́ kán move ahead, kán fọjà ẹ̀, kán continue. Kì í ṣe pé a disconnect o, a lè máa sọ̀rọ̀, but kó mú jòkó tì mí, like kó mú jòkó tì mí suddenly, tí spirit mi dẹ̀ ń against ẹ, tí mo dẹ̀ ń lálàá, I won't allow that. Anyway, bàbá yẹn lọ Nigeria. To cut the story short, this guy called Segun travel one day. He left his wife, South Africa wife, that is Samantha, and he has golf kan báyìí nígbà yẹn, nice golf yẹn wọ́n kọ sáwọn àwọn boys, wọ́n like golf gan. Ó fi golf yẹn sílẹ̀ sílé àti Yaris. Ó máa ń like àwọn mọ́tò pépélépépélé yẹn ṣá. Bí kinní ṣe lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn. Sunday tógún tógún bó ṣe lọ sọ́dọ̀ ẹ̀ nìyẹn, tó sọ fún Samantha pé kó ta mọ́tò, because at that moment ó nídìí owó seriously. Òun ló lọ gbé èèyàn wá tó ra mọ́tò Samantha. Ó ṣà plan gbogbo kinní yẹn, ó ṣàbẹ̀rẹ̀ sí ń da Ṣẹ́gun láàmú. Bó ṣe dé yẹn, ṣe mọ̀ pé òun ṣẹ̀ dé South Africa ni, padà ṣe gbọ́ngbà wọn ló ní issue kan ní Nàìjíríà ni. Ó sá fún Samantha, àmì ó sá fún ìyàwó ẹ̀, ló sá South Africa, àmì ló sá fún ogun yẹn ní mímọ́ kan, criminal crime tó ló commit. So ó ti mọ Ṣẹ́gun láti Nàìjíríà, bóyá Ṣẹ́gun lọ́rẹ̀ẹ́ nǹkan ló connect wọn. So ìgbà tó dé South Africa yẹn, ó ṣàbẹ̀rẹ̀ sí ń cause problem. So èmi kẹ̀dẹ̀, mi ò ń fún àwọn boys yẹn náà ní face débi pé kán tiẹ̀ máa rojọ́ fún mi like that. Ó wá máa ń sọ, wọ́n máa sọ fún Daddy Bukola pé nǹkan báyìí ní Sunday ṣe fóun o. Ẹni tó gbé wá yẹn, ó ti wá close mọ́ Daddy Bukola gan. Ó máa ní, ó máa sọ pé kí Daddy Bukola ṣọ́ra fún náà, pé nǹkan báyìí báyìí ló ṣe fún o. Ìgbà tóun ò sí nílé o, ó gbé Samantha, ó gbé àwọn ọkùnrin àwọn kan kó wá kán wá ra mọ́tò òun. Wọ́n dẹ̀ ra mọ́tò yẹn náà. Ó dẹ̀ pé kán fẹ́ ta mọ́tò ní 20,000, kán kó 5,000 fún Samantha, kí Sunday dẹ̀ fi system gba gbogbo owó tó kù. Ó jẹ Ṣẹ́gun mẹ́yẹn, ó wá bọ́ sọ́dọ̀ Daddy Bukola gan, tó ló mọ̀ pé bàbá Bukola gbogbo ló ń ṣiṣẹ́ fún, ló ń help Ṣẹ́gun láì ṣe ti understand. Kò pẹ́ o, òun ló máa móríṣiríṣi èèyàn wá o, tó máa ní oògùn eléyìí, ó lè lóògùn jẹ̀díjẹ̀dí. Kò sẹ́ni tí ò ní connect mọ́ yín. Ó bẹ̀rẹ̀ sí connect oríṣiríṣi èèyàn mọ́ Ṣẹ́gun. Kò pẹ́ o, kò jìnnà o, mo wà ní Nàìjíríà ńgbà tí wọ́n sọ fún mi pé Ṣẹ́gun kú o.
Wọ́n kàn kọ́kọ́, wọ́n kàn déédéé sọ pé ó ní nǹkan kan ṣá, ó ṣàkúṣá. Kò pẹ́, kò tún jìnnà o, ìyàwó ẹ̀yẹ náà ó tún kú. Kò sí nǹkan kan tó ṣe Sunday yẹn o. Sunday ń gbòògbà yẹn, òun ló close mọ́ wọn, ó máa fún wọn ní poison jẹ báyìí. Bọ́n ṣe sọ, poison ni wọ́n ní Sunday máa fún wọn jẹ. Ibi tí mo ti mọ̀ pé Sunday yẹn ó fẹ́ pa everybody, kó dẹ̀ play saints. Ó wá di ní ọjọ́ kan, ó wá pè mí, ó ní òun need assistance mi. Mo ní kí ló need? Ó lóun fẹ́ ra ticket fún ìyàwó òun, pé kò tí wá South Africa rè, pé kò tiẹ̀ wá kí òun, òun ò dẹ̀ lè lọlé bó ṣe wà yẹn. Orí olórí, orí olórí ló máa ń lò káàkiri. Mi ì lè sọ bóyá ó ti ń lọ Nàìjíríà ń sìn o, I don't know. Boy tí mò ń sọ yìí, kò sí nǹkan tí ò tí ì plan fún mi o. Ó wà ní orí social media ńgbà kan tó ń lọ káàkiri gbogbo ọ̀dọ́ wèrè ẹ sábọ̀dù àti olódùkú ẹ, gbogbo wọn pátá, gbogbo bẹ̀ ló ń lọ, tó máa tún lọ gbogbo àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tó ń bá ẹ ló máa wà lọ́ndà wọn. Torí bẹ́ẹ̀, gbogbo ẹni tó sá pamọ́, tó ń ṣe burúkú, tó ń bú mi, tó ń lọ, tó ń di ogun mọ́ mi lórí social media yìí, ẹ máa yọ sọnù bí ọwọ́ ni. Wọn ló ń ṣépè. Mo wá, ó lóun fẹ́ ra ticket, mo lè lò ní ticket, mo wá fún lówó. Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ nípa yẹn. Ìyàwó Sunday wá sí South Africa títí ó fi lo oṣù tó lò ní South Africa, kò jẹ́ kó wá kí mi báyìí, kó sọ pé mo ṣe o, mo ra ticket. Lára sign yẹn, wọ́n wà lórí social media yìí. They will be claiming rights on your things, entitlement ni. Ẹlòmíà tún máa bẹ ẹjà bíi pé tó bá fún, ó máa fẹ́ bẹ ẹjà bíi pé òun ní ìkọ̀kọ̀ tó fẹ́ ṣe fún ẹ. Wọ́n máa sọ pé Olúwa jọ̀ọ́ fún mi ní àwọn aláàánú kan tó ṣe àwọn tó rí lórí social media tó sọ fún ẹ pé wọ́n rí àánú gbà yẹn. Ẹlòmíì wọ́n gbọ́kọ lọ́wọ́ ẹ̀kan tó fún ní change tó ń fún. Ẹlòmíì wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀kan tó fún ní change tó ń fún. Ẹlòmíì gan wọ́n ti sọ di alábàárà, wọ́n ti gbẹ̀mí ẹ̀, ó kàn rìn walking corpse ni kó tó di pé o rò pé gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ọlọ́run, you know some people, Ọlọ́run jọ fún ọmọ mi ní ọgbọ́n ìmọ̀ àti òye, smartness. Anyway, mo wá wò ó pa yẹn nígbà tí ó wá yá, ọjọ́ tíyàwó ẹ̀ dé tó ló dé, jẹ́ kí rí ìyàwó ẹ̀, mo fẹ́ kí kò jẹ́ kó mọ̀, so that tó bá ṣèkà fún ẹ, ò ní lè point fún ìyàwó ẹ̀ báyìí pé ìyàwó ẹ̀ báyìí, ìyàwó ẹ̀ lélẹ̀, ọmọ ẹ̀ lélẹ̀. Gbogbo yín pátá dẹ̀ ló mọ ọmọ yín, ló mọ ìyàwó yín, ló mọ ilé yín. Mi ò mọ ilé, mi ò kò jẹ́ kí n rí ìyàwó òun yẹn tó ló bí ìbejì, tó ló wá láti Abẹ́òkúta. Èmi dẹ̀ múra ticket ẹ̀. Ó wá di ní ọjọ́ kan nígbà tí mo dé, gbogbo separation kẹ́ lè mọ̀ pé àwọn ará ilé, ará àta, ará gbogbo wọn tó bá fẹ́ bá ẹjà, wọ́n máa ń pọwọ́pọ̀ báyìí ni wọ́n máa fi bá ẹjà. Ṣùgbọ́n tí ọwọ́ wọn bá fẹ́ tú náà, tọ́lọ̀ bá fẹ́ tú ọwọ́ wọn, wọ́n máa parapọ̀ ṣubú náà ni. Tọ́ bá ti tọ́lọ̀ bá ti tó bá ṣe tán láti gbèjẹ́. Ó wá di nígbà yẹn, kémi àti bàbá ọmọ mi má reconcile mọ́. Ó ní time tá break, tá a ṣe papọ̀, but I didn't tell anybody. So but òun mọ̀, àtàwọn tó wà ní vicinity tó wà sọ̀rọ̀ àdì bàbá yẹn, bàbá ọmọ wọn mọ̀. Ó wá pè mí níjọ́ ìkan, bọ̀bọ̀ tó ń pè ní Sunday yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ń pè mummy, mummy, mummy mi. Bí ìwà ẹ̀ka tó separate náà, bí ogun ṣe wà Nàìjíríà, tí àwọn family bá mi jà, tí gbogbo eléyìí ń ṣe bẹ́ẹ̀ náà lòun náà ṣe o. Ó gbé pásítọ̀ wá, ó máa kó obìnrin fún bàbá Bùkọ́lá ní ìgbà tó mọ̀ wípé kí la lè ṣe fún o obìnrin yìí ni wọ́n ti sọ fún pé tí ò bá kúrò lẹ́yìn ẹ̀, à ní lè ṣe ẹni tí ta fẹ́ ṣe. Obìnrin ló wá mọ̀ pé bàbá Bùkọ́lá láìpẹ́ obìnrin tó bá ti gbé obìnrin South Africa báyìí, á gbé kan fún bàbá Bùkọ́lá. Tó bá ti òun ló gbé pẹ́ẹ̀lì wá ń gbà yẹn. Yes, òun ló gbé pẹ́ẹ̀lì wá, òun wá ń fẹ́ ọ̀rẹ́ pẹ́ẹ̀lì. So to cut the story short yẹ ibẹ̀ yẹn short, ìgbà tí mo wá dé, ó wá rí mi, kò ń ṣe bó ṣe expect mi ló ṣe rí mi, bó ṣe tún send message mi, "Hello ma, mummy mi," nìkan kìnnì kan. Gbà yẹn, bàbá Bukola àti Ṣẹ́gun yẹn gbà yẹn, ó dà pé wọ́n ti dànù bíi June 12, wọ́n ti get gbogbo ìkà tó ń ṣe, bíi pé kó lọ bẹ àwọn olè tiẹ̀, Kó máa bẹ àwọn boys kan wá pa ẹ́, kan wá gbé wọn, kó rí ẹ, kó ní mọ́tò, kó ní káwọn olè lọ gbé mọ́tò yẹn, kán tà, kán gbọdọ̀ pín owó ẹ̀, kó máa báyé gbogbo yín jẹ́, kó lè wà. So wọ́n ti rubbish ẹ̀ ń gbà yẹn. But tí gbogbo yẹn, ṣe mọ̀ pé mi ní forgiving spirit gan. Ó gbogbo nǹkan tó ṣe fún mi, tó gbé wòlíì wèrè aláṣọ funfun kan tó wà lórí social media tó ti lọ sẹ́wọ̀n yẹn, ó gbé wá, òun ló gbé wá bá bàbá ọmọ mi ní South Africa. Mi ìfẹ́ dárúkọ ẹ̀. Ẹlẹ́wọ̀n ikọ̀ wòlíì aláṣọ funfun tó ti lọ sẹ́wọ̀n rí yẹn, òun ló gbé wá South Africa, tó wá gbé bá bàbá ọmọ mi. Sunday ló gbé wá. Àwọn fraudster gidi, torí ẹ̀ wọn ò lè ṣàlàyé olè fún mi lórí social media kí n tó mọ̀. Ìwọ ló lè jẹ́ ojú olè lójú tó fọ́, ìwọ ló lè mí ní ìwọ lè kọ́kọ́ lè máa jọ lójú bí wọn, torí wọn tó bá fún ẹ lóúnjẹ gan, irú àwọn èèyàn criminal bẹ́ẹ̀ yẹn, wọn ò lè fún ẹ lóúnjẹ kó má fi májèlé sí. Send message. Ẹ jẹ́ kúrò ìyá yín pé o, don't send me message, don't send me message. So wọ́n ó ti cast, so gbogbo wọn ti pátì. Ìgbà tí mo wá dé yìí, ó ti wò pé mi gbogbo nǹkan tó ń ṣe ń gbà yẹn mi ní mọ̀. Ó ti wá bẹ̀ mí mú mi tẹ bá rí nǹkan tí ó wá sọ, gbogbo àwọn tí bàbá Bùkọ́lá ń fẹ́, òun ló fún mi ní list, tó fún mi ní downloading gbogbo wọn báyìí pátápátá. Kò sọ iṣẹ́ mi pé òun ti gbé obìnrin fún gbà yẹn. Àwọn míì wọ́n ti wá mọ nǹkan tí eléyìí mọ̀ jẹ, wọ́n ti gbé fún tó ti yé bẹ́ẹ̀, wọ́n ti wá mú òun kó òun sákù yẹn, òun ò wá ní nǹkan kan. Ó wá ní ẹ pé wọn ò jẹ́ kí ọ̀gá òun kó help òun mọ́, pé in fact òun dẹ̀ mọ̀ pé tí wáyé pé mo wà lára ǹdí ni. Ó ti gbàgbé ṣé mo pé tí àwọn tó ṣèkà fún yẹn, tó bá fún wọn ní ojú tó fojú balẹ̀, tó fẹ́ ṣe dáadáa fún padà, wọ́n máa believe pé wọ́n right ni. But èmi ti wò ó pé as a Christian, as a preacher, as a ẹni tí ó jẹ́ pé wọ́n sọ pé ẹ ká forgive àwọn èèyàn tó bá ti ṣẹ̀ wá, tó ti yé bẹ́ẹ̀. Mo bá ní mo á listen sí. Ó ní kí n jọ kí n yẹn. Mo á ní kí ló fẹ́ sí nígbà tó wá bẹ̀rẹ̀ sí ṣe mọ̀ pé normally as obìnrin tó bá ti bẹ̀rẹ̀ sí download àwọn tí ọkọ ẹ̀ fẹ́, gbogbo àwọn tó dè mọ́lẹ̀, àwọn tó ṣe, so mọ̀ pé ìwọ náà, you want to pay attention to them. I pay attention. Mo á ní kí ló fẹ́ sìn fún iṣẹ́ ribiribi tó ṣe yìí? Ó ní kí n jọ kí n kàn sọ pé kí ó lòun ní mọ́tò, kò dẹ̀ sówó lọ́wọ́ nǹkan kan bẹ́yẹn, kí n kàn ní ká báwọn ṣiṣẹ́, pé kó máa yẹn mi, pé kó máa close mọ́ wa padà, ó máa padà rówó, ayé ẹ̀ máa padà dá ipe irú mo máa ń ra mọ́tò, mo máa ń tà á. Ó ní ẹ̀ ó wá lóun rí àwọn fídíò mi kan pẹ̀lú Pasuma, òun rí fídíò mi ti Wàsíù, òun rí fídíò mi ti Màláìkà tí mo promote. Ṣé mọ̀ pé gbogbo wọn yẹn ló máa ń yígà fún fame? Those people tó yẹ pé àwọn aráalé wọn mọ nǹkan tí wọ́n rò bóyá fame easy ni, wọ́n máa yígà wo gbogbo yín tẹ́ yígà tẹkàn máa ń ìmájì orí burúkú. Ó dìgbà tó máa fi yín ṣògùn kẹ́ tó mọ̀ pé àwọn tẹ́ rí lókè yẹn, majority of them God, they are criminal, mean they are demon. Ló wá ní òun fẹ́ mọ àwọn people yẹn, àti pé kí n bá Daddy Bukola sọ̀rọ̀, kó máa close mọ́ padà, kó dẹ̀ máa close mọ́ wa. Gbogbo ohun tó ṣe yẹn, as a Christian, mo kàn wò pé ìwà ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì ló ti ń bá mi sọ pé kí n jọ, ó dọ̀bálẹ̀ ni, kí n má bínú, kí n dáríjì òun. Mo ní kò sí problem. Mo ní màá bá sọ tó dẹ̀ tó dìgbà yẹn, mo ní màá pray fún ẹ sódà ègún àti èpè tí a ti gbélé lórí, tí n bá ti kì í ṣe pé máa dédé pé pèlè ẹ lórí, máa sọ fún ẹ tí n bá ṣe dáadáa fún ẹ tó padà wá dogun fún mi, ẹlẹ́dàá yí àti ọ̀run má bá mi dì ẹ́ ní ìgbèkùn, ó dẹ̀ ní rẹ̀ ní tú ẹ. Ìdè ìtúsílẹ̀ Ọlọ́run, kọ́kọ́rọ́ ìtúsílẹ̀ Ọlọ́run, ọwọ́ mi ló máa fi sí. Bẹ́ẹ̀ ni, ọwọ́ mi ló máa fi sí. Tí ò bá tí mi bá tọ́lọ́run ò bá jẹ́ kí n tú ẹ, ò ní rí ìtúsílẹ̀, because mo ṣoore fún ẹ. Bíbélì dẹ̀ sọ pé ẹni tá a bá ṣoore fún tó fi sán ibi òní kò ná ayé ẹ̀. Ó wá ní mo forgive ẹ, mo dẹ̀ ní kò sí problem. Kódà fúnra mi mo gbé lọ City Deep bí tí mo ti ń ra mọ́tò. Mo ní mọ́tò wo ló fẹ́ kó náwó sí, kó lè mọ̀ pé màá ní pé a máa help ẹ̀ so that a rí owó san. Èmi ni mo ra mọ́tò fún lórúkọ mi. Ṣé mo pé ó ti wá, ó ti ṣe òṣì bí ẹran níwò lákọ̀ọ́kọ́ yẹn tó máa lérí ògùn mọ́ mi gan pẹ̀lú ó kó àwọn wòlíì àti babaláwo, kò sẹ́ni tí ò kí ń kó wọ South Africa.
Àwọn bad wòlíì àtàwọn babaláwo tó ń ṣe ritual ló ń kó wọ South Africa. Òun ni ọmọ tí ọmọ Nàìjíríà tí wọ́n kọ́kọ́ rí nígboro tó ní ojú títì South Africa. Ó ń wẹ ọṣẹ, ọṣẹ dúdú, ọṣẹ àwúre, ọṣẹ ògùn, ọṣẹ kádà má ràn mẹ́, kígò má ràn mẹ́, ọṣẹ oríṣiríṣi ọṣẹ burúkú burúkú ló máa wẹ̀ níta gbangba. So kò ó popular. So ńgbà tó wá ṣàdí ńgbà yẹn, so ńgbà tó ti wá bẹ̀ mí yẹn, ó wá di níjọ́ kan tí bá ti ń wá, bóyá ó monitor mi ni, bóyá ó try láti tap fóònù mi ni. Anywhere tí bá ti lè dé town báyìí, àbí tí bá kó òun lé báyìí, á pè mí, "Mummy mi, mo lẹ wà?" Ní gbogbo àyẹn téèyàn bá kàn déédéé pè mí, tí bá jáde tó déédéé pè mí sí, màmá wò pé olórí burúkú eléyìí monitor mi ni o. Lára nǹkan tí gba ẹ̀mí tí mọ̀ pé àwọn èèyàn tẹ̀ máa monitor èèyàn tó dá ẹsẹ̀, tí bá jáde gbàm báyìí tó tẹ́jú pé bóyá ó track mọ́tò wa pé wà ní, àbí mọ́tò mi kó wà ní town, á pè mí ni, "Mummy mi, mo lẹ wà?" Mo lè sọ pé mo wà níbi báyìí báyìí, mo wà lọ́dọ̀ Ike. Ọjọ́ yẹn wá pè mí, "Mummy mi, mo lẹ wà?" Kí má jẹ́ ìyá, kì í ṣe ìyá olè o, kì í ṣe ìyá ẹ o, mi í ṣe criminal o, but mummy tó máa fi ẹ pé mummy, mummy yẹn láti máa sọ pé wọ́n fẹ́ fi respect yẹ. Mi ì jẹ́ mummy wèrè, mi ì dẹ̀ jẹ́ àǹtí orí burúkú. Tọ́jú àǹtí ẹ̀ dání àti ìyá ẹ̀, ìyá ẹgbẹ́ mo yọ ọmọ tó ń bí. Ló bá pè mo ní mo wà lọ́dọ̀ Ike. Máa wọ́n pè mí sá Ike. Ó ní provision store, ó ṣàlò oúnjẹ, ó ní ṣọ́ọ̀bù ńlá, ó lówó oríṣi. Ọmọ Ìgbò ni, ó ti pẹ́ ní South Africa dá, ó dẹ̀ ní gáràjì tó ti ta mọ́tò nù. Kódà owó tí Pàṣọ máa yá lọ́wọ́ mi tó ní kí yá ní owó ńgbà nípò fẹ́ fi tó ọ́fíìsì rẹ, I mean, òun ni mo gbé red FJ Cruiser 2013 ni mo gbé fún màá yẹn ní ọjọ́ yẹn tí mo ní kó sáré fún mi ní owó yẹn tí mo fún Pàṣọ nígbà tí Pàṣọ ní kí n yá òun lówó ńgbà yẹn, tí mo ní gbogbo owó mi mo ti fi ra nǹkan sílẹ̀, owó tó dẹ̀ wà lọ́wọ́ mi mo fẹ́ fi travel ń bọ̀ Nàìjíríà, so mi ní owó for that moment mi tí máa kó fún ọwọ́ máa yẹn. Mo gbé mọ́tò mi tó máa ń gbé mọ́tò sọ́dọ̀ ẹ̀ náà, ó máa ń ra mọ́tò lọ́wọ́ mi. Mr. Ike má sọ fún Sunday bá pè mí pé bólẹ́wà má mi, mo ní mo wà lọ́dọ̀ Mr. Ike, ibi tọ́lọ́run ti máa bá yé ẹ̀jẹ̀. Ńgbà tó dẹ̀ dọ́dọ̀ Ike, bó wá ní kí n bọ́ta bí mo ṣe wọ́n ní, mo wá sọ fún Mr. Ike, mo dẹ̀ ní mo ń ra ọjà, mo fẹ́ ra provision mi la máa ti ń ra Naija food sílé. Ọmọ mi jọ ṣó lè fún mi chicken kí n máa chew chicken. Ayọ̀ mi ti dé, mo rí ọmọ kẹ́ à ó gbé nǹkan sétí jẹ́mi jẹ́, mo fẹ́ mú chicken jẹ. I want to eat chicken. Ẹ má bínú, mi ìwọ bra o, ṣe rí mi, ẹ̀rí bọ́yọ̀ mi ṣe rí. Èwo ni kí n jẹ o, èwo ni kí n jẹ o, ìyẹn kí n jẹ lẹ. So Mr. Ike, mo wá wà lọ́dọ̀ Mr. Ike. Bí mo ṣe ń kó ọjà, mo ń kó nǹkan tí mo fẹ́ rà tó rà máa ra nǹkan in bulk lọ́dọ̀ wọn. Mo ṣáà ń kó ẹrù yẹn sínú mọ́tò, gbogbo nǹkan tá a máa nídìí, èlùbọ́, gàrí, ọ̀sẹ̀ fún gbogbo ẹ̀lẹ́wẹ̀ máa ń rà kún. So bí a ṣe ń fẹ́ sanwó báyìí, ṣe fẹ́ fún lówó, torí ẹ̀yìn náà close mọ́ mi. Òun náà máa yẹn náà máa ń ṣe iṣẹ́ owó, ó máa ń ṣe bureau de change. Kò ń ṣe pé ó ń ṣe bureau de change náà, but tá a bá nídìí owó, ó máa nídìí owó Nàìjíríà, máa kó fún. Gbà mí àkó dọ́là fún mi, gbà mí máa kó akó náírà fún mi, ló ṣà máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbà mí ní ó máa bèrè, "Mummy Bukky, iṣẹ́ ní owó báyìí lọ́wọ́ ẹ̀ tẹ́ sàn?" Tí bá dẹ̀ ní owó, ní bá ra mọ́tò ńgbà mi, torí ó máa ń ó ní gáràjì tó ń ta mọ́tò, tí bá fix mọ́tò náà, máa ń gbé iṣẹ́ tí understand, ó máa ra mọ́tò lọ́wọ́ mi, ó máa tí bá tún fix mọ́tò, á tún rà lọ́wọ́ mi. So he's a big man. Ló bá rí mi, ló bá ní à ó ti rí pé mo wá ní Sunday. Ló bá ṣe tán, bí mo ṣe cut yẹn, ló ní à Sunday lẹ́ ń bá sọ̀rọ̀ yẹn, Mummy Bukky. Mo ní bẹ́ẹ̀ ni, Mummy Bukky ni máa ń pè mí, "Mummy Bukky, Sunday lẹ́ ń bá sọ̀rọ̀ yẹn?" Mo ní bẹ́ẹ̀ ni. Ha, ẹ máa ṣọ́ra fọ́mọ yẹn fa, torí ó gbọ́ Yorùbá, ọmọ Yíbò ni bọ̀ tó gbọ́ Yorùbá. Ẹ ṣọ́ra fọ́mọ yẹn o. Ní tí Sunday ṣe fún mi, ṣe mọ̀ pé ẹni tó bá busy láyé ò ní ráyè láti máa gossip, torí ẹ̀yin tó bá ń gossip tó lọ tó lọ tó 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 tó, ayé wọn ò tí ì dáa púpọ̀. Àwọn táyé wọn dáa gidi gan, wọn ò ṣe bẹ́ẹ̀ náà ráyè rojọ́. Lára àwọn táyé wọn máa dáa, tó dẹ̀ ti dáa díẹ̀, tó dẹ̀ máa dáa gan, lọ́lọ́ máa kà mí mọ́. Má yẹn kàn sọ fún mi, òun ò ráyè gidi o, wípé but ṣe mọ̀ pé kéèyàn kàn fẹ́ sọ̀rọ̀ tó máa take 3 hours, but kó break ẹ̀ láàrin 3 minutes.
Pé ṣé mo mọ̀ pé gbogbo àwọn tó ń bá rìn, pé gbogbo àwọn ọmọ Mozambique tí wọ́n ń rob, tí wọ́n ń pààyàn ní Joburg, tó ń lọ káàkiri sí, pé gbogbo wọn pátá ọ̀rẹ́ ni wọ́n o. Wípé ìjọ kan ṣe ló gbé àwọn kan wá sínú gáràjì òun. Gbogbo nǹkan tó ti ṣe fún àwọn ọ̀rẹ́ yẹn àti gbogbo àwọn tó ẹ̀pẹ̀ tẹ́lẹ̀ yẹn, bó ṣe wá bá máa yẹn, máa yẹn ló wá bá òun gbà pé kó máa ràn òun níṣẹ́, kó máa help òun, kó máa ràn níṣẹ́, torí ó mọ̀ pé máa yẹn wà well established. Àwọn tó bá ti pọ̀ wà well established, wọ́n máa lọ ń bá wọn, á volunteer ara wọn pé àwọn fẹ́ kó máa rán wọn níṣẹ́. At the end of everything, wọ́n máa bá ayé ẹni yẹn jẹ́. Ó ló ní kó máa rán òun níṣẹ́, ó lóun náà bẹ̀rẹ̀ sí rán níṣẹ́. In tó ṣe fún bàbá Bùkọ́lá yẹn ló ṣe fún máa yẹn. In tó ṣe fún ó máa ní tó máa yẹn lọ sínú garage, wọ́n lọ jí mọ́tò máa yẹn gbé. So ìkólá wọ́n máa jack, wọ́n lọ jack mọ́tò ibi tí wọ́n máa yẹn ó ń ta mọ́tò ní kí lorúkọ àdúgbò yìí, mo máa rántí. Tẹ́ bá ti kúrò ní táwọn tẹ́ ń lọ sí kinní yẹn, ibi tí àwọn gáràjì àwọn kinní pọ̀, máa rántí. Ó ṣà lọ síbẹ̀, ó ní kọ́ lọ máa wọ́n jí mọ́tò máa yẹn. Instead, tó bá ti wá sọ́dọ̀ ẹ̀ báyìí, gbogbo ohun tó ti ṣe iṣẹ́ fún láyé ẹ̀ ló máa kò láì pẹ̀lú àwọn criminals. Àwọn tó ló ń bá ṣiṣẹ́ ńgbà yẹn, they are not South Africans o, àwọn ọmọ Mozambique. Sunday ò bá ọmọ South Africa ṣiṣẹ́, mo máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ Mozambique tó máa bá yé ọmọ South Africa original jẹ́. Tó bá ṣe tán, bóyá ńgbà tójú wá fẹ́ ká wá lọ sí ṣọ́ọ̀bù wèrè kan. So àwọn South Africa ti ní wọn bíi pé you now using that shop, majority of them, wọ́n máa fi ṣọ́ọ̀bù wọn yẹn bojú, wọ́n máa ta drug, wọ́n máa ṣe iṣẹ́ burúkú burúkú. Kò sí nǹkan tí wọn kì í ṣe ní nǹkan burúkú. Sunday, nígbà tí màá yẹn tó sọ̀rọ̀ fún mi, ṣé mo pé nǹkan tó dẹ̀ ṣe fún mi nìyẹn tí mo èmi àti Daddy Bùkọ́lá náà ká tó di pa separate. Mi nǹkan sọ̀rọ̀ tiẹ̀ náà ni ọ̀rọ̀ tara lé nìkan la sọ, gbogbo nǹkan táwọn ará lé bá sọ. Òun náà wà nínú àwọn tó ṣe physical tó wà ní grand ní South Africa tó dì pẹ̀lú marriage mi. Lọ́mọ tó kàn wá, ó wá ránṣẹ́ránṣẹ́ ní bàtà tó wọ̀ bíi bàtà àwọn tàkàlùmí ni, bàtà tó ti gbẹ́nu sókè báyìí tí àwọn ó ti ṣayé àtijọ́ tó ti lò, tó gbẹ́nu sókè, tó ti ń wọmi, bàtà tí ò kí ń wọmi. Ẹ mọ̀ àwọn bàtà tí ò kí ń wọmi, tó yẹ pé tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ bí tó lómi rárá, ẹsẹ̀ ẹ nínú wọn máa tutù. Àwọn bàtà tó ti jẹ, tó ti ní ìwò ráǹdì ara ló wọ̀ wá. Ó wá wọ kóòtù sí, kò wọ suit ló wọ̀ wá sọ́fíìsì wa. Ó súnmọ́ Ṣẹ́gun yẹn, Ṣẹ́gun yẹn ti kú. Ìgbà tó wá yá o, ó wà lára àwọn tí mo sọ pé ńgbà tí Koko Zaria wá sí South Africa, lára àwọn tó lọ bá Koko Zaria ní Pretoria. Bó dẹ̀ ṣe lọ bá South Africa mi, tó lọ bá Koko Zaria ní South Africa yẹn, every time a máa pè mí tó bá ti yá. Ní ìgbà tí Ṣẹ́gun tó ti mọ̀ pé Ṣẹ́gun máa kú, Ṣẹ́gun tí mi ti ẹ̀rí for long, a máa sọ fún mi pé a máa send message, threat message sí mi àti sí bàbá Bùkọ́lá ńgbà yẹn. Nǹkan kan gbúdọ̀ ṣe kinní kan o. Ó ti mọ̀ pé òun lòún fún lóògùn jẹ, òun náà àti ẹ̀ ló jọ ń gbélé o. Òun ló ti wò ó pé ìyàwó ẹ̀ yẹn, ó fẹ́ separate, òun ló fẹ́ fẹ́ ìyàwó ẹ̀, òun ló fẹ́ gba gbogbo nǹkan ẹ̀ o. A máa send threat message sí èmi àti bàbá Bùkọ́lá pé nǹkan kan ò gbúdọ̀ ṣe Ṣẹ́gun. Máa máa wòra mi pé àbí wèrè lélẹ́yìí ni. Ní ìgbà tí mo tún ti help ẹ̀ tán, tí ó tún ti bẹ̀rẹ̀ sí, ó ti ní mọ́tò. Ṣe rí mọ́tò tí mo rà ní orúkọ mi fún yẹn? Eventually, lára àwọn owó tí ó yẹ iṣẹ́ tó àwọn customer tó mú wá, owó tó yẹ kán fún, ó san owó mọ́tò yẹn o. Kò kàn san tán ni o. Ṣó ti yé yín? Ó wá fi orúkọ mi yẹn, ó wá fi gba ìwé ticket lóríṣiríṣi oríṣiríṣi, driving kìíní mi, orúkọ mi tí mo fi rà á fún yẹn, torí òun ò níwèé, ó fi gba ticket oríṣiríṣi. Gbèsè oríṣiríṣi ni mo san. Sọ́lọ̀ nǹkan ló yọ mí níbi niceness mi. Tán bá lọ mú pẹ̀lú mọ́tò yẹn, kó tó di pé mo wá lọ change kìíní yẹn lórúkọ ẹgbẹ́, orúkọ ẹ pé kò sí lórúkọ mi, mo lọ pé mo ti ta mọ́tò yẹn tó wá pé kò ń ṣe mi mo ní o. Tán bá lọ mú pé pẹ̀lú olè, ṣé wọn ò ní forúkọ mi sí níbi tí niceness mi dé? In tó fà á ni pé xenophobia la sọ̀rọ̀ dé, ló fa ọ̀rọ̀ tá à ń sọ lónìí. Láìsí ìdí, obìnrin ò kì í jẹ́ kúmólú o. Tẹ́ ẹ bá ti rí obìnrin tó jẹ́ kúmólú, gbogbo àwọn olóríire ilé wọn ti kú tán ni o.
Tóbìnrin ń wọlé tó fẹ́ máa jáde, tó fẹ́ máa ṣe bí olórí burúkú, bí undertaker ilé bàbá Bukola. Àwọn kúmọ́lù ilé wọn, wọ́n ti fẹ́ pa wọ́n tán. Irú àwọn yẹn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún ẹni tó ṣoore fún wọn, ta ni wọn lè rí kọ́kàn wọ ọmọ South Africa, wọn kàn ba ayé ẹ̀jẹ̀. Kò sí ayé àwọn South Africa, kò jẹ́ nǹkan kan náà fún wọn. Wọ́n ń ba family jẹ́ báyìí, wọ́n ń ba ọkọ ilé ọkọ àtìyàwó, wọ́n á bàjẹ́, wọ́n á gba obìnrin yẹn, wọ́n á fi nǹkan kékeré tán, wọ́n á dẹ̀ tún ṣoògùn sí fún, wọ́n á fi àdódùn sí fún, ló bá tán lọmọ South Africa máa ròyìn wọn. Itú tí Sunday pa, tó bá ṣe ìkà tó, á máa tún rò ó mọ́ mi lórí social media. Á máa sọ àdìbò ṣe bá yí ọkọ ẹ̀jẹ̀, kò ní sọ pé òun lòún wà ní ọ̀rọ̀ ní ọjọ́ tó dẹ̀ mú wá. Ẹ jẹ́ tó wá sọ ìkan tí Sunday yẹn ṣe fún mi tí mi lè gbàgbé láyé. Ọlọ́run má jẹ́ àbí ọ̀dẹ̀ lọ́mọ, torí ẹ̀ máa ráwọn ẹlòmíì báyìí, wọ́n á pọ́n bàbá wọn, bàbá kan tó wà lókè bí ní kó má pọ́n yín bàbá yẹn lé o. A máa pọ́n olóríire lé torí olóríire làwa náà bọ̀. Wọ́n á pọ́n bàbá wọn lé, wọ́n á mú bàbá tí wọ́n á yẹ̀yẹ́ báyìí, wọ́n á ní kán sá ńlé, wọ́n á sá fún bàbá wọn. Ìyá kó ìyá bá lè jẹ́kú kó jẹ́kú. Wọ́n á ní kán sá fún ìyá wọn, ìyá bá lè jẹ́kú kó jẹ́kú. Wọ́n á máa pọ́n bàbá oníbàbá lé tán bá ti yé lókè, wọ́n máa ké daddy ẹ̀kan. Àwọn eléyìí pè yín daughter, wọ́n lè pè yín son, but you cannot replace. Kò sí gbóná, kò síbi tí wọ́n fẹ́ fi yín sí. Wọn lè fọmọ wọn ilé tọmọ wọn gbé ẹ̀ lè gbé bẹ́ẹ̀. Ibi ayé tó máa treatment tó máa fọmọ wọn lè fún yín. If they call you daughter, they are call you daughter of slavery, daughter of ọmọ ọ̀dọ̀ àwọn ọmọ mi. Yẹ wá sọ eléyìí mẹ́ta péré ni kí n kò sọ nípa Sunday. Ṣe mọ̀ pé Sunday nìkan ni mo sọ ń sìn? Sunday nìkan ni mo ṣe ń sọ. Bí wọ́n ṣe pọ̀ nìyẹn bí omi ní South Africa. Kí àìkì kó tó lè sọ fún mi pé àmú mi Bukky, ẹ bí kẹ́fún pa ẹni yìí o. Yẹn mi pé bó ṣe ń track mi yẹn, mọ́mí mi bó lẹ́wà yẹn, tó bá dijọ́ kan tèmi kàn ń lọ ń tèmi, táwọn ọmọ Mozambique tó ń kàn cross mi pẹ̀lú ìbọn, they are jákàlà. Bí wọ́n ṣe ń mú wọn ní Nàìjíríà tó máa ní wọ́n kidnap wọn, gbé wọn lọ́wọ́, wọ́n ṣe ń kidnap ní South Africa ní Joburg. Joburg ni mo gbé for 10 years. Bí mo ṣe wà yìí, mi ò ń ṣẹni tó máa ń move from one place to the other. 10 years yẹn, mo move kúrò nínú ilé lóríṣiríṣi, but mi kúrò ní Joburg, yàtọ̀ sí pé mo lọ Pretoria. Bóyá tí n bá fẹ́, ìgbà tí home office tó lé ní Joburg yẹn, tó jẹ́ pé wọ́n ní wọ́n ń ṣe fake, tó tún wá lé ní Kempton Park, mo wá mọ ọmọ India tó jẹ́ pé wọ́n ní India ló jẹ́ ọ̀gá wọn bẹ̀ tán ní head office ní Pretoria, lẹ́tí lè get kìíní kí lọ rí wọn direct ni mo ṣe lọ Pretoria. I don't go out like that. Ṣé mo dé Durban rí? Bàbá Bukola ṣì travel dáadáa. If I want to travel, I travel to where I can get my money. Ilé bí tí ma ti rówó mi. Bóyá mo lọ ra mọ́tò, mo fẹ́ rí owó. Bọ́ kí n kàn déédéé jókòó kí n máa waste owó kí n tó pé mo fẹ́ flare, mo fẹ́ pàtí mi ìjalè, mi ì jí owó yẹn náà. Gbogbo nǹkan tí mo sì ń sunkún fún tí mo ní láyé mi, mi ì jí. Tó bá pẹ́ mo jí, màá ti move on. Màá ní pé àṣẹ mo jí lọ́wọ́ èèyàn náà ni. So tí n bá táwọn èèyàn bá jí lọ́mọ, kò sí problem. Kò mí ìjalè. Read my lips. Táwọn èèyàn bá parọ́ mọ́ mi, wọ́n parọ́ ni. Mo dẹ̀ ń gbọ́ wọ́n máa sọ pé wọ́n ṣe díì kan ní kí ni wọ́n pa wọ́n fún. Tó bá lówó ní South Africa, wọ́n dẹ̀ ń ṣe kíní ẹ̀ náà Nàìjíríà. Tó bá sọ pé mo ní nǹkan kan, àbẹ̀wò pé o ní nǹkan kan ní tó bá jẹ́ tèmi wà lára sọ̀rọ̀ àti ẹ̀rọ pé o lè pa mí, ìwọ ló máa kú síwájú mi. Mi ìpààyàn rí. Mi ì sọ pé k'anybody tó ṣiṣẹ́ tiẹ̀ kó má jèrè ẹ̀. Tó bá ní má jèrè, kó má jèrè láyé tí a bá ṣiṣẹ́ fún, ìwọ ló ní dúró jèrè. Kì í ṣe pé o kò dẹ̀ sẹ́ṣẹ̀ ni pé kéèyàn wish mi back, kí n wish ẹ̀ back padà, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ mọ́. Èyí tó máa sọ pé máa gbàdúrà fọ́tọ̀ ẹ̀yẹn, mò ń gbà ó yàtọ̀ tí mò ń gbà ní repent ni mò ń gbà tẹ́lẹ̀, wọn ò dẹ̀ repent, because ẹni tó bá ṣèkà, ó ṣe lákọ̀ọ́kọ́, kò ṣe mistake. Ẹlẹ́ẹ̀kejì, ó ṣe, kò ṣe mistake. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá tún continue láti máa gbàdúrà fún yẹ fool. Eléyìí ní ọjọ́ náà lọ́hùn, bàbá Bùkọ́lá ní kí n kó má bá mi sọ̀rọ̀ mọ́.
Wọ́n máa finá ogun mọ́ báyìí. Gbogbo ẹni tó sì wà láàyè tó ń finá ogun mọ́ mi, tó ń finá ogun mọ́ mi, ogun tí ò ní dáwọ́ dúró máa dìde sí á dẹ̀ gbé ẹ̀mí. Bọ́bọ́ yìí ń bá lọ sí Nàìjíríà. Ìjọ náà lọ́hùn, mi ò sọ pé mo tiẹ̀ fẹ́ lọ Nàìjíríà. Wọ́n kàn déédéé sọ fún mi ní pé gbogbo bí nǹkan ṣe rí yìí, ẹ kí wá lọ Nàìjíríà, torí gbogbo àyà máa wò pé tó bá fẹ́ lè ráyè fún obìnrin dáadáa, òun náà ní pé mo gbúdọ̀ kúrò nílé. Do you understand? Mo gbúdọ̀ kúrò nílé. Wọ́n á ní kí wá lọ gbàdúrà lórí òkè. Àdúrà mo fẹ́ gbà tí mi lè gbà ní Nàìjíríà, tí mi lè gbà ní Canada, South Africa bí tí mo wà ní. Ojoojúmọ́ dẹ̀ ni mo ń gbàdúrà, mo ń lọ, mi ń sùn. Màá ní káwọn family mi máa sùn tiwọn láti ọmọ mi àti ọkọ mi, màá ní kó máa sùn. Tó bá pa ẹlòmíì ìjà, máa bìlí ìpọ́ dẹ̀ nìyẹn. Tó bá pẹ́ ẹlòmíì lè, á máa rò pé òun jẹ́ bákan. N bá jókòó, mo wà ní mo ṣáà lọ Nàìjíríà yẹn. Ọjọ́ tí mo fẹ́ kọ́ story yẹn short ni. Ọjọ́ tá à ń lọ Nàìjíríà, kó tó di ọjọ́ tó ní kí wọ́n lọ yẹn, ọjọ́ tó kù máa lọ gangan, mo kàn lálàá pẹ́ jẹ́ ń ṣàn ni ní plane crash. Mo lè mi ní involve nínú plane crash láyé. Bá gbàdúrà, ṣé mo pé normally ó yẹ kí n cancel nǹkan yẹn? Ọlọ́run mọ̀ pé ìfẹ́ ni mo fi ń ṣe gbogbo ẹ̀, ó protect mi lọ. Mo tún ní mo fẹ́ gbọ́ ọmọ mi lẹ́yìn náà lọ́hùn. Bàbá ẹ̀ ní kí n máa gbé lọ pé ká jọjọ lọ, tó mọ̀ pé tí n bá jáde, tó bá jáde, á lọ gbé school náà. Tọmọ mi bá dẹ̀ rí nǹkan kan gbà, yóò sì kéré náà, á sọ fún mi. Kò ń ṣe pé ó fi ń ṣèké, á kàn sọ fún mi naturally, normally, bí ọmọdé. So kó má bàa sọ anything, ó ní kí n bá lọ pẹ̀lú ẹ̀. Ọlọ́run ló yọ wá lẹ́nu crash. Gbà tó wá di jọ́, ó kú láì kó dà pé ọjọ́ Sunday ló yẹ kí n máa bọ̀ mí làjọ ọjọ́ Wednesday. Mo rántí pé ọjọ́ Wednesday báyìí náà ni, Tuesday mọ́jú Wednesday yẹn, láàárọ̀ kùtùkùtù, kó má pè mí mọ́. Ó kàn sọ fún mi ní pé, "Ah, mummy Bukola, princess." Mo ní yẹ. Ó ní ẹ máa bọ̀ ń sìn. Mo ní ká máa bọ̀. Lóru ọjọ́ yẹn náà kẹ̀dẹ̀ rèé, mo ti lálàá mọ́jú pé mo ti fọ gbogbo aṣọ mi, ó ti funfun gan. Mo tún rí pé àwọn kan kàn dìde, wọ́n fẹ́ da èédú sí i, wọ́n wọ́n èédú. Ṣó mọ̀ pé kí wọ́n jẹ́ nǹkan tó dáa, kí wọ́n fẹ́ máa tarnish ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Yes, wọ́n fẹ́ máa tarnish ẹ. Wọ́n sọ fún mi àlá tí mo lá yóò dá o. Mo ló kù ọjọ́ 2 tí máa parí àdúrà yẹn, pé bá dẹ̀ tí máa parí ẹ̀ ní àdúrà yẹn, ó bá dẹ̀ dọjọ́ kejì máa bọ̀. Ọjọ́ yẹn náà dẹ̀ mo book ticket mi sí. Ó ní kò need, ó ní kí n lọ change ticket mi. Mo lówó ni máa tún fi change ticket mi? Ticket mo dẹ̀ máa change, ó tún máa wọ́n. Ó ní kò sí problem. Mo ń wò pé business àti pé ó ń rí bákan àti máa wé ìṣòwò àṣé ṣe mọ́ pé gbà yẹn bàbá mi ti jẹ̀gbádùn ti wọn àti Sunday, ìyàwó tí Sunday gbé fún gbà wọn ti jọ ń gbádùn ayé wọn kiri. Tó bá dẹ̀ ti ṣe gbogbo òsì bẹ́ẹ̀ yẹn fún ní tì ní pé bàbá tí ó kú yìí tí mo ní kẹ́yìn wọn má bàjẹ́ yẹn, ó máa pè wọ́n báyìí straight nìyẹn náà. In fact, anyway, mi ì blame Ọlọ́run, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. So bó ṣe ní kí n máa mú ní òkè, bí mo ṣe dé airport, kò kúkú sí nǹkan tá a máa ń rà ní, kò sí nǹkan pé mo fẹ́ lọ ra nǹkan Nàìjíríà, kò sí, yàtọ̀ sí aṣọ. Tí n bá dẹ̀ ti fẹ́ ra nǹkan wọn ní bá ti pe àwọn tó bá ń taṣọ fún mi, bá ti ní kán kó wá, wọ́n máa kó wá. Ṣe ti understand? Mo ṣe dé airport nìyẹn. Ṣe mọ̀ pé emergency ní báyìí, mi ò sí nínú plane, but mo fẹ́ lọ change ticket mi. Mo ṣe dé airport, mo kàn gba call kan ni. "Who is that?" Tó bá lóun lágbájá láti bo, ó ní bàbá Bùkọ́lá ló fún un nọ́mbà mi, pé wọ́n ní kán gbé document kan fún mi. Mo kọ́kọ́ cut ná. Mo ní ẹ jẹ́ ń pè é, kí n má pè mọ́. N bá pè pé nǹkan tí mo kọ́kọ́ sọ ni pé, "Excuse me." Mo ní, "Excuse me." Mo ní ẹnìkan pè mí sí. Mo ní number one, mo ti sọ pé tí n bá ti travel, with the bad experience tí mo ti ní láyé mi, With the bad experience tí mo ti ní láyé mi, ipe mo ti sọ pé tí má ti travel, má máa tiẹ̀ kọ́kọ́ sọ fáwọn èèyàn pé kán pè mí, kán gbé nǹkan kan fún mi. Wọ́n ti dẹrù lé mi lórí rí tí wọ́n ti mọ́lé for 4 years tí mo jìyà gbé. I don't want it calling me, telling people to call me. Ó ṣàgbẹ̀mí kí n jọ wípé àwọn ògbórù family kan àti fúbọ́là yẹn, ògbórù yẹn dẹ̀ ní àbúrò kan tó tún jẹ́ fúbọ́là, tó jẹ́ kó jẹ́ bí family friend wa tó máa ń wálé wa ń gbà yẹn. Ó ní so ẹgbẹ́ yẹn fẹ́ lọ sí, ó ní court case kan ó fẹ́ lọ, pé so gbogbo evidence tí wọ́n need ní court, torí ẹ̀gbọ́n yẹn nígbà yẹn ó jẹ́ lára àwọn security tó ń guide tí wọ́n ní bàbá Mandela tó lò ń gbà yẹn nígbà tí wọ́n jáde, so tí wọ́n fún ní contract pé kó máa ṣe security kan. So ọmọ Ìgbò, so ìgbà tó wá yá mọ́ ṣà ní wọn ò book account wọn dáadáa, ó ṣà ní issue pẹ̀lú ìjọba. So wọ́n wá ní wọ́n need evidence yẹn pé nǹkan tó wà ń bẹ̀. Meanwhile, man tó ń pè ní Ògbórù, ṣé Ògbórù ni ọmọ Ìgbò kan báyìí tó wà ní sábẹ́, ó ṣà ní ó lóun ni. Meanwhile, ṣọ́ọ̀ṣì kan ni ọmọ Ìgbò kan báyìí tí à ń lọ ní South Africa náà ni bọ̀bọ́ yẹn lọ ń gbà yẹn. So mo mọ máa yẹn bọ́n ṣe sọ pé ó ní case yẹn, ṣe mọ̀ pé gbogbo ìgbà míì wọ́n lè sọ pé kẹ́ ẹ pray fún your brother o in Christ o, he has going to court these days and kìnìkan kìnìkan. Pàtó wá sọ kíní yẹn, wọ́n á ní òkè pé wọ́n sọ pé evidence tí ó fẹ́ lọ lò ní court òun ni kíní yẹn. Mo ní despite that, wọ́n ti ẹ pé evidence tó fẹ́ lọ lò ní court ní ẹ bá tiẹ̀ sì pè mí kẹ́ ẹ sọ fún mi, bóyá torí ẹ̀gbọ́n náà ṣe sọ pé kémi máa bọ̀ padà ní kíní yẹn. Ṣó ti yé yín mẹ́yẹn? Bó ṣe sọ fún mi nìyẹn. So bó ṣe sọ, mo ní òkè, kò sí problem. Wá ní wọ́n máa gbé bá mi ní airport báyìí. Wọ́n dẹ̀ gbé brown envelope náà wá. Brown envelope yẹn, just like normal brown envelope, very small, tiny, not much ni wọ́n kàn kó àwọn documents sí. Ẹni yẹn ó dẹ̀ déwájú mi, ó ṣí. Ẹ mọ̀ pé envelope ni, kì í ṣe pé wọ́n sílẹ̀. Ó dẹ̀ kó àwọn document yẹn síta. Mi ì dẹ̀ ká bó ṣá, ó kọ́ àwọn document síta. Ó ṣàwò pé document ló wà ní inú envelope. Mo dẹ̀ gbá báàgì tí mo gbé, handbag mi, kì í ṣe luggage, kì í ṣe extra luggage, excess luggage, kì í ṣe extra luggage, hand luggage yẹn o, but handbag mi, mo kàn fi document yẹn sí inú ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó tiẹ̀ ń ṣò níta. Ṣó ti yẹ yín mẹ́yẹn? So I put it there and I board. Mo lọ síbi tí màá ti change ticket mi lọ́fíìsì wọn lókè ní South Africa Airline. Mo change ticket mi, mo dẹ̀ lọ, mo dé South Africa. Mo dé South Africa, ẹ mọ̀ pé ẹni tó bá ti, ẹ mọ̀, ìrọ̀lẹ́ àìdájí tó máa dé South Africa bí ọwọ́ 5 títí 6, 6:30, ẹ máa ti délé tí ilé yóò bá jìnnà. Joburg, mo dẹ̀ délé. Kò pẹ́ tí mo délé Sunday, instead of kí máa yẹn máa pè mí, ìyẹn tí wọ́n ló ní kíní, àbí kó pe Daddy Bukola, Sunday ló ń pe bàbá Bukola. Daddy mi ló dẹ̀ máa ń pe bàbá Bukola, mummy mi ló máa ń pè mí. But at that moment yẹn, mo ti rí, mo ti lálàákàlà oríṣiríṣi nípa bọ̀bọ̀ yẹn. That's why tí n bá lálàá, tí n bá ní mo lálàá rí yàn, tí n bá sọ fún ẹ, kó gbà bẹ́ẹ̀ o. So mo ṣáà ní òun ló wá ń pè, kò pè mí, ó wá ń pè bàbá Bukola. Bó ṣe wá ń pè yẹn, fóònù yẹn wá ń rìn, kò jẹ́ kí n sùn. Ẹ mọ̀ pé normally mo wò pé tí n bá ti sùn di bíi 10 o, màá múra, màá máa lọ sí shop. A ní shop, a dẹ̀ ní ọ́fíìsì. So ó ṣàwákọ́ yẹn wá ń wọlé lémọ́lémọ́. Ó wá ní òkè, èmi sọ pé òkè, tí n bá ti jí o, tó bá di 10, kó wá gbà á, torí ẹni tó ń lò lọ́kọ̀ tó ìdí ọ̀la àbí nǹkan kan. Ó ṣe wà tó ṣà ń pè lémọ́ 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 lémọ́. Mo dẹ̀ ní òkè, báàgì mi wà nínú sitting room, envelope yẹn náà ló wà ní ibi ibẹ̀ yẹn o, ẹ lọ bá mi gbé fún tó bá ti dé. Kò jẹ́ kí n sùn, bóyá ti gbọ́ pé mo ti dé báyìí. Bọ́n ṣe ṣí bí bẹ́ẹ̀ Bùkọ́lá ní bóun ṣe gbé envelope fún báyìí, bó ṣe ṣí ló wá wọnú ẹ̀, ló wọnú ẹ̀, ló wọnú ẹ̀ padà, ló bá mú cheque jáde fara nínú ẹ̀. Cheque yẹn wá jẹ́ cheque Chevron, dọ́là, millions of dollar, àmì iye kan dọ́là ló wà nínú cheque yẹn. Mo wá káwọ́ mọ́rí, mo wá ní ẹ gbà mí, tó bá jẹ́ wípé wọ́n lọ dá mi dúró Ní airport ní ọjọ́ yẹn tán ni wọ́n fẹ́ wọnú cheque yẹn, àbí tán fẹ́ wọnú envelope yẹn, tán lọ bá cheque Chevron nínú ẹ̀. Sunday mà ló mà wá gba cheque yìí, èyí tí mo ló ń pa èèyàn kiri yìí. But orúkọ ẹni tó fi gbé kíní ìwà fún mi níjọ́ náà tó mọ̀ pé mo lè ṣàánú fún òun náà ni máà tó wà ní ọ́fíìsì wa tó ń ta jọjọ́ lọ sí ṣọ́ọ̀ṣì Òkèrèkè. Òkèrèkè ní pásọ̀ yẹn níjọ́ náà lọ́hùn tó jọmọ Yíbò. Mo wá ká mọ́ ni mo ní ẹgbà mi. Òun náà wá ní ó gbé cheque tó ń bá lọ ẹjọ́ ètò Ọlọ́run tó bá lọ rí cheque yẹn ní ọwọ́ mi, ṣé wọ́n lè sọ fún mi pé mi kọ́ ni? Ṣé wọ́n lè sọ fún mi pé mi mọ̀ ń pa ẹ̀? Bí a lot of people ṣe ń gbé ẹrù tó máa sọ àwọn kan dolórí olóríire nìyẹn, tí ẹni tó gbé máa dolórí burúkú. Exactly èyí tí mo ń bẹ̀rù ni wọ́n tó fẹ́ ṣe fún mi. Wọ́n wá ní mo máa ń dá jókòó, mi ì fẹ́ mingle mo criminal. I don't want to mingle with criminal. I am a very beautiful lady. Tí n bá ránṣọ gbogbo kò sí àwọn nǹkan tó bá rán, go and check my picture when I want to go to party. Mi ì ṣe ọmọ ọmọ ọ̀dẹ̀ náà, àbí mi jọ ọmọ oko lójú ẹ̀ ni? Kò ń ṣe ọmọ oko tó ń mì yẹn ni pé èèyàn wá láti inú igbó tó jìnnà. Ọmọ oko tí ò jáde rí, tí ò tí ì rí tàrí, tó jẹ́ pé novice ọ̀dẹ̀ ni, kò máa rámú, kò mọ nǹkan kan ṣe, kò lọ́pọlọ, kò smart. Ọpọlọ tó wà lórí wọn náà ni crime nìkan ni wọ́n ní lórí àwọn yẹn, ọmọ oko. But you know what? Because what the father of my baby call husband said to me, I respect him and I believe him. I am telling you, òun náà is a fool o. Because Sunday ní ayé Sunday, yálàyà Sunday, kí Sunday, thousand of Sunday, bàbá la bàbá Sunday, ìrandíran Sunday, wọn ò lè pè mí kékeré báwọn gba nǹkan kan. On a good day, kò lè mọ́mì ló ń pè mí. But lórí social media yìí, ó máa bú mi. Gbogbo ẹni bá sápamọ́ sórí social media, ìbá jarúgbó, ìbá jọmìdán, ìbá jàgbọ́ndé, ìbá jẹgbà, tó bá ń wage war against me, tó dẹ̀ pé mo ti ṣoore fún ẹ rí, ikú òjijì ló máa pa ẹ́ dànù. Tí n bá gbàdúrà fún yín, á dègún lórí ẹ̀. Má wage war against me and my daughter. I don't wage war against people. I say nothing but the truth. Ó gbé envelope lé mi lọ́wọ́, ó wá jẹ́ Chevron cheque. Nígbà tí wọ́n máa ṣe mọ̀ pé wọ́n kó document sí bàtẹ́yìn ṣe ṣí yàmàràmàrà, ẹ mọ̀ pé normal èmi ń ṣe, ẹ mọ̀ pé mi ò wò má tó ti wá rí pé document kan fẹ́ mi tiẹ̀ wá wò. Ẹ mọ̀ kéèyàn tiẹ̀ dénú plane, ṣé bọ́lá òun kóró tiẹ̀ yọ mí kéde wá máa wo document ẹ̀. I don't check ṣé ti ẹyin mẹ́rin gbọ̀ngbà tó ń délé tó gba cheque yẹn, tó gba envelope yẹn, ló wá yọ jáde ní ojú wa ní mo rí cheque bẹ́ẹ̀, millions of owó, I mean dollars ni wọ́n gbé sínú ẹ̀, ló gbé sínú báàgì pé kí wọ́n sọ pé document kan ó mú lọ. My father, the father of my baby, was a novice. Bó ṣe gba ticket yẹn, bó ṣe gba cheque yẹn tán, ó pẹ̀lú àwọn tó tún lọ, ó tún lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá mi. Ìbọn bọ́ Sunday yìí, ó wà lórí fóònù, mo ti post ẹ̀ sórí ibẹ̀ yẹn rí, níbi tóun àti Màláìkà ti dúró, tóun àti Sunday through mi náà ló fi rí gbogbo wọn. Kò mọ̀ wọ́n tẹ́lẹ̀, wọ́n wá padà dí báyìí tí mo fi mọ̀ pé criminal ní gbogbo wọn. Kò mọ Màláìkà tẹ́lẹ̀. Gbogbo ìgbà tí mo dé yẹn, ó lóun rí mummy mi, òun rí ibi tí ẹ ti promote Màláìkà, òun fẹ́ mọ Màláìkà. Mo ní òkè, kò sí problem. Níjọ́ tí Màláìkà wá sí South Africa tó wá play, in fact bàbá gbọ́n náà tẹ̀lé wá. Èmi ló lóun fẹ́ tẹ̀ mummy mi, màá tẹ̀lé yan, màá wá mọ́tò mummy mi, mummy mi, mummy mi. Mo ní wọ́n wà mí wà á jọjọ lọ, kò sí problem. Ni mo introduce ẹ̀ sí wọ́n jọ di báyìí. Wọ́n máa tag mi lórí social media, wọ́n máa gbógun tì mí. Ẹ̀ ní sóríire, criminal. Gbogbo wọn máa jó, wọn máa ṣe bí ìpọ́lọ́hún gbàdúrà wọn. Ọlọ́run ò bójú mi jẹ́. Ṣé wọ́n mọ kọlà sójú àbọ̀rọ̀ ojú mi sójú ojú ìyá ẹ̀, àbójú àwọn tó ta nílẹ̀, àwọn tó tí ò àwọn tí ò àwọn family ẹ̀ tí ò tiẹ̀ ní problem tó wọn gbógun tì láyé, sójú wọn dá tó tèmi. With my age, my first born is 40. Ẹ pẹ̀lú ogun tó ń gbé tèmi láyé yẹn, kò ní dáa fún yàrá ìyá gbogbo yín. Tí àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tó bá fẹ́ withdraw anything, tó bá jẹ́ pé wọ́n fẹ́ máa exploit Nàìjíríà because of TV, àwọn DSTV, MTN wọ̀nyẹn, Wọ́n lè ṣe yẹn, but ìwà tí àwọn ọmọ Nàìjíríà ń wù nílùú òyìnbó mò ń sọ yìí. They are majority of Nigeria living abroad in that South Africa, majority of them, they are criminal. That's why I'm been telling this story. Just ẹnìkan ṣoṣo ni mo ń sọ yìí o, káwá máa sọ èèyàn 10 kí àwọn èèyàn máa analyse gbogbo wọn. They are criminal. Kò sí iṣẹ́ kankan. Let me tell you, when you are going to Canada, you are going to wárí iṣẹ́ kí ẹ̀ gbogbo iṣẹ́ ìdọ̀tí yẹn wọ́n ló bá ní South Africa. Àwọn ọmọ South Africa gan, iṣẹ́ yẹn kò tí tó wọ́n ṣe. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀, kó wá clean ilé, ṣiṣẹ́ lọ́sípítù, they do that for themselves. Kò tí tó wọn. Iṣẹ́ tí wọ́n máa ń ṣe, construction road, construction, gbogbo kìíní tó wà ní South Africa. South Africa, the local government, their local government construct their road. Iṣẹ́ mọ́ iná àti iná tí ò sí ní Nàìjíríà tí wọ́n máa ń pe gbogbo ìlú òyìnbó kó wọ́n máa ṣe yẹn, South Africa government, South Africa local government fix everything tí wọ́n fi lack. Do you think in every country we submit their citizen for foreigner to be destroying it like the way they do? If I do bad, let them deport me o. Mi ò sọ pé kíní o. If I'm a criminal, if I'm doing bad to the system, I say no to killing and terrorism and bad bad things ni mò ń ṣe. I don't do bad thing. People, a lot of people, they can want me because of ó yé mi kọ́ rò pé bóyá mi ò mọ̀. Unknowingly to me, I don't know that some powerful people also involved in saying no to that, I mean, also involved in those things, and they can feel me, they can see me like a threat, like I'm trying to expose them, but I'm not doing that purposely and deliberately. But when you look at it with, I mean, when you sense it directly, you know that I'm actually trying to be good. Say no to killing is not a criminal. But when the powerful people are involved in it, they will believe maybe I'm trying to be rude. When you try to tell people that you try to expose people what they are doing to the world. If I'm, I don't know, I may not know. Kó mọ̀ lè má já wọn tí mò ń bá wí gan, káwọn tó wá believe àwọn náà wá involved, come marry me as a threat. That's what I do. That people will be thinking that maybe they hate me. I do good thing. I save life. I don't destroy life. And I don't move with the people, bad people. Although nínú ayé, that's why you will see me, my own thing, my community ah ní wà so crowded. My surrounding will not be so crowded like the way you expect, because olódodo kò pọ̀ nínú ayé. Irọ́ ni àwọn èèyàn máa ń rà àti ìwà pálapàla, ìwà wà burúkú. Èrò olú Sódómù àti Gòmórà, Sódómù ní èrò ju àwọn ibi tí àwọn olódodo ń gbé lọ. Do you understand? I lived in South Africa before for 10 years. I was there for 10 years. So ìwọ tó béèrè question yẹn, ṣé mo ti dáhùn? Sunday ni mo ń sọ yìí. Mi ì wọ bra. Àwọn time kan wà tó yẹ pé àwọn criminal kan tó bá ti náà wà wọ́n Nàìjíríà báyìí, South Africa ló máa ń sá lọ. I am very sure later ni mo wá gbọ́ ni wọ́n wá ń sọ fún mi pé ìgbà tó ti Ṣẹ́gun tó gbà sílé, tó gbé wá, tó connect ẹ̀ bọ́ wa, ó ti kú. Ìyàwó ẹ̀yẹn ti kú. Ṣẹ́gun Fáṣọlá lórúkọ ẹ̀ ń jẹ́. Ilé bàbá ẹ̀ wà ní face estate, Jákàndé Estate, tá a bá lọ sí Lásù. Ṣẹ́gun tó gbé wá, ó ti kú. Many boys bẹ́ẹ̀ ló ti kú. Ìgbà tí wọ́n sọ ní ẹnujọ́ mẹ́ta yìí, gbogbo ọmọ Sunday tí mò ń sọ yìí, máa post ẹ̀ lẹ́nu again.
Màá check ẹ̀ lórí àwọn picture mi. If you want to, tó bá ti fẹ́ rí lára àwọn picture tí mo ti post sórí social media rẹ, lórí Princess Bola àbí lórí Auto Bola, go and check, you will find him there. Ibi tí mo ti post, mo ti post ẹ̀mí tó ti wà pẹ̀lú Paso, mo ti post ẹ̀mí tó ti wà pẹ̀lú Màláìka. Irọ́ ò dáa o, kò rí wọn rí o. Èmi ló pè nígbà yẹn tó kọ́kọ́ dé. Nígbà tí mo padà dé South Africa, ló sọ fún mi pé kí n jọ kí n connect. Mo dẹ̀ nígbà táwọn yẹn dẹ̀ sọ pé wọ́n fẹ́ wá South Africa, kẹ́ lè mọ̀ pé nígbà táwọn yẹn gan jà mí lólè tí wọ́n ṣèkà fún mi, I still forgive them. Lẹ́yìn ìgbà náà mo tún ti èmi mo ti fún èyí tó ní wọn bójú ń jẹ́ olórí gbèsè Màláìka yẹn. Ṣèbó ti tọrọ aago lọ́wọ́ mi ọjọ́ tó wá South Africa yẹn? Ṣèbó ju bàbá gbọ́n ah, bàbá gbọ́n ní à, mo ní forgiving spirit o. Ah, ó ga o, ẹ ti settle pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Bàbá gbọ́n wà ń bẹ̀, ó tọrọ aago lọ́wọ́ mi, aago tó rí báyìí, cool off àbí kí lórúkọ aago yẹn yẹ. Ó tọrọ èyí tó wà lọ́wọ́ mi báyìí. Mo ní màá bá ra mi wá, ní màá lọ rà fún lọ́la. Ó ní kí n fún ní tọwọ́ mi lọ́gbọ̀n méjì ni mo fún lẹ́yìn tó jà mí lólè yẹn. So téèyàn bá jà mí lólè, tó bá ṣèkà tí wọ́n á padà tún rẹ́rìn sẹ́, má rò bóyá ṣe lè justify. Mo kàn ní forgiving spirit ní kókó ṣì dànù. Àwọn olórí burúkú mi báyìí, ọ̀tá ló yẹ, ọ̀rẹ́ ló yẹ kó má ọ̀tá ni ọ̀tá wọn ni wọ́n fi ṣọ̀rẹ́ wọn. Idiot. Xenophobia. Ó ti pẹ́ tí wọ́n ti fẹ́ mọ́ níyẹ̀wò lèmi lálàá kìíní yẹn. Mo kàn lálàá ni pé gbogbo Babylon, gbogbo ilé tí wọ́n kọ́ sí ibi ibẹ̀ yẹn ní ìlú, mo rí pé ilé tí àwọn àjòjì kọ́ sí orílẹ̀-èdè South Africa, mo rí pé wọ́n wó dé half. That time yẹn, mo sọ fún bàbá ọmọ mi pé èmi o, ní tó yẹ kí n nílé Nàìjíríà lé nílé àwọn èèyàn ọmọ àwọn olórí búkú àmà sọ ẹ, ó gba nǹkan bàbá ọmọ ẹ ní, ṣèbí bàbá ọmọ mi ní wọ́n sí lọ́gbà tí bàbá ọmọ ẹ. Mo lálàá ni pé wọ́n wo. Mo sọ fún nígbà yẹn, mo ní, and God was telling me to move. A máa sọ pé well, sórí tó bá báyọ̀ sọ̀rọ̀, tó bá ti dá òtún wò lẹ́nu bí tí wòlíì ọdún wọn ní wòlíì òkè lọ́lá ńlẹ̀ rẹ̀. Ọlọ́run jọ̀ọ́, gbogbo ohun tó bá ṣe fún mi tó bá dára, bàbá, jẹ́ kí n value ẹ̀. Àfẹni tó bá jẹ́ nǹkan burúkú nìkan ni mi ní value. Mélòó ni máa ń sọ lọ́rọ̀ gan? Kí n tó expose èèyàn, kí n tó expose èèyàn, má ti sọ ẹnìyàn á ti ṣẹ̀ mí gan. Kí n tó expose èèyàn, á ti pẹ́, màá máa fún ní, màá ṣáà máa wo, torí pé wọ́n máa sọ pé forgive how many times àwọn brother kìnnì kan lè ṣe times kìnnì kan mi ò ṣe gbó yẹn mọ́, torí pé ayé kan ló wà. Mi lè jẹ́ kéèyàn bá ayé mi jẹ́ kó fi tú tiẹ̀ ṣe. Àwọn àkàìmọye àwọn èèyàn tó bá ti bá ayé èèyàn jẹ́, tó máa fi tú tiẹ̀ ṣe, wọ́n á tún máa bú ẹ, ẹ máa padà sunkún dànù. Wọ́n wá ní wọ́n ń gbógun tì wọ́n. Ṣé àbúrò mi tó wà ní South Africa tó ń sọ fún mi níjọ́ yẹn lójú mi kòrókòrò, ọmọ ìyá mi tí mo gbé nínú ẹ̀jẹ̀, I'm old enough to èmi náà máa ń pè ní ìyá tó sìn. Nígbà tí mọ́mí mi bí, èmi náà máa ń gbé. Wọ́n bá ti lọ, èmi náà máa gbé. Ọwọ́ mi, ojú mi náà, ọwọ́ mi náà bí sí. Wọn ò bí sí hospital. Orí ẹ̀ tó dàbí orí olúmọ̀rọ̀ kìí tán gbé náà ní kí lọ mú blade wá, tán fi kọ́ cord, tán fi gé cord. Ọwọ́ mi ni wọ́n gbé sí. Èmi ni mo gbogbo nǹkan mọ́mí ló ó pàkà rẹ̀ tán. Gbà tó pàkà rẹ̀ tán, gbé kọ́ tán, gbé ibi ẹ̀, wọ́n ní kí n lọ gbé síbì kan. Èmi àti wọ́n ní lájọjọ wà ní yàrá tí wọ́n bí sí. Wọn lọ sọ́sìpítù. Wọ́n dẹ̀ tún ṣe ṣe tó, èmi ni máa gbé sẹ́yìn, mi mo ń gbé pọ̀, mi ni mo ń gbé kiri. Mo wá tún láìkẹ̀ débi pé mi ń kówó sápá tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fún olówó Nàìjíríà mi tí mi tí ní account, torí gbogbo account wa ti wọ dormant bẹ́ẹ̀. Tí mo fẹ́ máa send owó, account ẹ̀ ni mo ní kó máa send owó sí. Òun ló bá mi pín owó fún gbogbo family àti èyí tí máa fẹ́ send sí àwọn ibìkan, òun ló máa send ẹ̀ káàkiri. Òun ló máa fún Ṣọlá lówó. Ó wà ní South Africa ń sìn. Ọjọ́ tí mo rí, ó wá ń bú mi, ó rude sí mi. Wọ́n wá ní mo ṣépè fẹ́ nìkan. Tí ò bá ṣe nǹkan tó burú, mi ní ṣépè fún ẹ. Tó bá dẹ̀ béèrè fún forgiveness, màá dáríjì ẹ. Tó bá sọ pé ìwọ jẹ́nsì kan, èmi kọ́ máa sọ pé èmi kò old cargo, máa fi egungun bá tiẹ̀ jẹ́. Ṣẹ́ran ni ìwọ jẹ́nsì, máa fi egungun bá tiẹ̀ jẹ́. Bó dẹ̀ jẹ́ pé arúgbó náà nìwọ, máa bẹ ogun ọ̀run tó ju arúgbó arúgbó ọjọ́, máa bẹ̀ tiẹ̀ kó bá mu crash ṣe dànù. Ibi tó ń wà ń sìn, Tóun sọ fún mi jẹ́ tó rí mi, tó ní ẹ iṣẹ́ accounting tọkọ yín ṣe àti mọ́tò tẹ́ ń tà, ṣé ẹ̀ mọ̀ ń sìn pé òun lòun tà? Kò sọ fún mi pé òun ta iṣẹ́ iyán tí mo kọ́kọ́ tà àbí mo kọ́kọ́ kiri rice. Kò sọ pé òun gba cooler yẹn lórí mi. Ìgbà tí máa ṣe rice ní lẹ́ndẹ̀, tí máa kiri, tí máa gbọ́mọ mi sẹ́yìn, tí mi ò ní gbé lọ sí crèche, torówó crèche òyò ọkà balẹ̀ rówó lé san. Òun wà ní South Africa tí wọ́n ní wọ́n phobia ìwé, wọ́n ní xenophobia ń bá wọn fa wèrè. Ṣé inú mi lè speak good about them because I know what they doing. My brother too is there, Tosin. Ó gba business bàbá ọmọ mi, ó gba títèmi. Èmi dẹ̀ mo gbé kúrò Nàìjíríà. Wọ́n wá ní wọ́n lù wọ́n pa, wọ́n mọ bí ilé tó nǹkan kọ́ bá kí mo lórí ni. What they are doing is bad. It may not be all of them, but I'm telling you that if tí 80% or 85 bá ti bàjẹ́, tí orí bá ti bàjẹ́, kí ni ìsàlẹ̀ fẹ́ ṣe? Ó máa ní taste burúkú. They are bad people. And let me tell you, a lot of opportunity, a lot of people making money from South Africa, tí South Africa fúnra ara wọn tó máa fún ẹ. The grace tí South Africa máa ń fún yàn ní South Africa yẹn, Canada ò lè fún ẹ ní grace yẹn. The grace that Canada is, I mean, as South Africa is giving some black people. Do you know people, a lot of people in South Africa, they actually, when they go back to Nigeria, they are richer than people in Canada, they are richer than people in America. Tó bá jẹ́ pé iṣẹ́ oṣù yìí ló ń ṣe ní America àti ní Canada. I'm telling you nothing but the truth. Now, if you have business in South Africa, before I used to tell people that, okay, they are opening business, I open what you can do in South Africa, because oh, àwọn méje joint lọ́bẹ̀, wọn ò kàwé, wọn ò ṣe kankan, wọn kò máa lọ bẹ̀ náà ni wọ́n máa jókòó sí joint káàkiri. They be sitting in the joint and be going about around. If some of them now make little money, they go and open some talk shop and some yeye shop, and they started selling bad bad thing under net. Yeah. Now, Nigeria is doing bad thing o. When you open business in South Africa, okay, ó ní 40% kan, ṣé 40% náà máa ń fún ọ padà? Tó bá jẹ́ pé new business tó jẹ́ pé o make owó púpọ̀, they pay you some money back in the system of that South Africa. Here, ó ní iye owó tó lè make, tó bá ti kọjá iye kan báyìí, ó máa tún sọ owó padà fún ìjọba ni. South Africa government will pay you back. Here you pay back to the government. Read my lips. When I was in South Africa, àtìgbà tí mo wà ní Dubai, I am telling you, ni mo sì gbogbo nǹkan tí mo sì nílé ni mo ní. The truth is once, and I'm coming back for the accounts also. In tí Sowore ń ṣe yẹn, Sowore, you are really trying o. Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà gbé ẹ̀, á dẹ̀ jẹ́ kí Nàìjíríà sanjọ́ fún ẹ. Ọlọ́run ò ní jẹ́ kó jìyà kú. Ọlọ́run dẹ̀ jẹ́ kí kémi náà jìyà kú. You actually trying for ìmẹ̀kúnnù, bọ̀ mẹ̀kúnnù yẹn, mẹ̀kúnnù, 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 they are very wicked too. Tẹ́bí bá ti ń pa mẹ̀kúnnù, kó lọ jókòó, kó lọ wo gbogbo ara ẹ̀. Mú bọ̀ o, lọ mú bọ̀ o, lọ wo ìwọ torí mo fẹ́ sọ̀rọ̀ nípa mẹ̀kúnnù wọ̀nyẹn. Tí ebi bá ń pa mẹ̀kúnnù, ìwọ jẹ́ kí inú mẹ̀kúnnù mi ipò ẹ̀ le tán. Oh my God, ìwọ ló máa kọ́kọ́ dìde ogun sí. Bóyá pé àwọn tó mọ game yẹn play, wọ́n mọ bọ́n ṣe ń play ni. Àwọn gangan náà máa lò wọ́n, wá fún wọn ní, wọn ò ní jẹ́ kó rántí oore tó ṣe fún wọn mọ́. Wọ́n wá fún wọn ní owó kan báyìí, wọ́n á ní kó dojú ìjà kọ ẹ́, ó parí. Wọ́n kàn dojú ìjà kọ ẹ́ ní. Mẹ̀kúnnù that have no brain. Majority of mẹ̀kúnnù ò ṣe bẹ́ẹ̀ náà ní ọpọlọ mọ́. Tó bá ti lè fún wọn ní owó kékeré báyìí, wọ́n máa rò pé lọ́ọ̀fù owó yẹn náà kẹ̀dẹ̀, wọ́n máa padà so ogún dogójì mọ́ wọn lọ́wọ́ ni. Wọ́n á fún wọn lẹ́dìí ẹ̀sìn, wọ́n á ní kán lọ mú odidi èèyàn 10 wá nínú ilé wọn. Tẹ́ ẹ bá lọ gba èèyàn kan, tẹ́ ẹ bá lọ gbowó wèrè, ẹ̀yin family ìdílé àti family àti anybody, tó bá ti ní kẹ́ ẹ mú èèyàn wá, ẹ make sure pé ẹ bímọ púpọ̀, ẹ má náwó sọ́dọ̀ anybody tí bá ti ẹ má náwó sọ́dọ̀ tèmi o. Ṣe ti gbọ́? Ẹ make sure pé ẹ ní ọmọ tẹ́ máa fi ṣe sàárà. Mo máa sọ̀rọ̀ tí èèyàn bá bẹ̀rẹ̀ business ní South Africa, Nítorí lè ṣe fún wọn gbà tó máa sọ pé mo open business fún wọn, because tó bá wá sọ́dẹ̀, afẹ́sanwó o, afẹ́sanwó o, afẹ́sanwó lé, mélòó lé owó lé gan ni mo lè san? Mélòó lówó lé tí mo lè san ní ayé mi àti tí bàbá Bùkọ́lá lè san? Tó bá dẹ̀ tó fún wọn lówó yẹn, tó bá rí pé wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n tún máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, mo bí tó ti rówó o, ah, ó ṣoògùn owó ni." Wọ́n ń sọ oríṣiríṣi tí Yorùbá yẹn bá béèrè ọ̀rọ̀. Anyway ṣá, jẹ́ ká cut yẹn sẹ́gbẹ̀ẹ́ mi. Máa wá fún wọn lówó pé ó kékeré, má fi bùkátà pamọ́. Ok, iye báyìí lẹ máa fi nǹkan báyìí lẹ lè ṣe o. Ẹ lọ bẹ̀rẹ̀ tuck shop. Tuck shop yẹn mi pé ṣọ́ọ̀bù kékeré, kiosk, tó jẹ́ pé ẹ máa máa ta àwọn oúnjẹ, nǹkan pẹ́pẹ̀pẹ́, recharge card, nǹkan tẹ́ máa lọ rà ní Costco, tẹ́ máa máa lọ rà láwọn ṣọ́ọ̀bù wọ̀nyẹn, tí ẹ máa máa kó receipt ẹ̀ pamọ́. Tẹ́ bá ti ń kó receipt ẹ̀ pamọ́, tẹ́ bá ti àwa máa open company yẹn, registration number, small business yẹn, we open it for you, for them. So when they are keeping their this thing, tó máa ṣe é ra yẹn, after 3 3 months, ó lè jẹ́ every month ni wọ́n máa ṣe, la máa ṣe fún wọn pé kó máa ṣe returns wọn. Tó bá ti rí wọn, the South Africa want to build them for them to be able to stand so that wọn ò ní ní a lot of liability. So a lot of South Africans too don't open their eyes to those business. They just believe that, okay, you understand? So now majority of Nigerians, tó bá ti débẹ̀, wọ́n lọ open company yẹn. So tó bá ti wá rí ẹni tó jẹ́ pé ó lè educate wọn, we educate them at times: okay, book your company, make sure you update your account date. So the South Africa will be giving you back the, tó bá gba 14% out of the 14%, wọ́n lè fún ẹ padà. You understand me? So that's what we are doing for helping people. We now help them because we cannot be paying their bill all the time. We too, we don't, torí akọ̀rí pé à ń san bill ni. Gbogbo àwọn tó bá wa ṣiṣẹ́ gbà yẹn, majority ti kọ́lé. Dúpẹ́ ti kọ́ ilé káwa tó ra lẹ̀. Àwọn ọmọ tó bá wa ṣiṣẹ́ yẹn, wọ́n ti kọ́ ilé because people just be bringing bùkátà. Wọ́n sọ wá di bàbá bùkátà ànáwá kẹ̀dẹ̀rẹ̀. Wọ́n máa sọ pé because God say we should love our neighbor, do good to MNO, especially the house of faith o, do good o, do good, do good kọ́, do good ní. Nígbà tí mi ṣe Jésù, Jésù gan in tó fi ṣoore fúnyàn, ó gbà lọ́wọ́ èèyàn ni. Ó ní ta ló ní ìṣù àkàrà márùn àtẹ̀já mélòó mẹ́rin, ó gbà lọ́wọ́ èèyàn ni. Wọ́n sọ pé ní tí n bá lọ ṣe kí wọ́n máa fi gbọ́ gbogbo èèyàn. Mélòó ní sán mi, mélòó ní egungun mi? Àwọn èèyàn fẹ́ sọ di kẹ́tẹ́kẹ́tẹ́. Àwọn ẹ̀ sọ pé kẹ́tẹ́kẹ́tẹ́ tí a sọ mọ́lẹ̀, ẹ sọ pé kí ó lọ tu wá ẹ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ rẹ̀. Ẹnì kan ní wọ́n bá sọ pé ta ló ṣe, kó sọ pé bàbá ní fi ń ṣe, fi ń ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ ọ tó ń gùn. Anyway, a máa open company fún ọ bẹ́yẹn. Ìkan tó máa ń ṣe náà lára wọn tí Sunday jọjọ jẹ́ ọ̀rẹ́ tó máa jẹ ṣe báyìí, tó máa jẹ ṣe báyìí, wọ́n máa gapá báyìí, wọ́n máa gbé post mọ́tò wèrè kan, mọ́tò accident tán lọ rà sí títí tán lọ rà ní ibì kan ní Pretoria, níbi àwọn scrap yard. It's good also. Wọ́n post ẹ̀, wọ́n bá ti post ẹ̀ tán báyìí, wọ́n máa ṣe bí alára. Ìmí nínú àwa la dá lókòwò. Èmi kì í ṣe bàbá ọmọ mi, èmi ni mo dá wọn lókòwò. Torí oore tí mo ń ṣe yìí, mo ti ṣe dáadáa títí títí tí mo ṣe nínú ilé tí mo ti kúrò. Bàbá mi náà dẹ̀ ṣoore, ó ṣoore kú ni. Ó ti yé. Mo ṣe nínú ilé ẹni àwọn tí mo fẹ́, bàbá Délé, mo ṣoore ń bẹ̀. Ìyá Délé, mo ṣoore ń bẹ̀. Kódà mo ti ṣoore fún ìyá Délé family, àbúrò tó tẹ̀lé ìyá Délé gangan, kó tó di pé mo pàdé Délé láyé mi. Ó wá kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ mọ́tò mi báyìí ní General Hospital lọ́dọ̀ dà lòun náà ti kúrò níjọ́ yẹn, àti Táyé àbí Kẹ́hìndé ni ó pè rẹ̀ mi. Létà mo wá mọ̀ ló ní kí n jọ kí n ra òun nídìí àṣìṣàn mi, wọ́n kò ògùn fún un, kò sówó lọ́wọ́ òun, kíníkan kìnìkan. Mo ní ẹ wọ mọ́tò, mo dẹ̀ gbé lọ sọ́dọ̀ Ben Jude, mo lọ rògùn fún. Ògùn náà pọ̀ lọ́jọ́ yẹn náà, torí pé normally wọn ò lè rówó rà ògùn àwọn antibiotics, ògùn ẹ mú àwọn ògùn gynae cases tó ń ná nígbà yẹn. I bought everything, I give it to her. Ọjọ́ tí mo mà bímọ mà ló wá ló ní iṣẹ́ ló mọ̀ ìlà òdélé, ṣé ìyàwó èrè lè ló wá béèrè pé ìwọ ni ìyàwó délé? Mo ní ẹ̀. Mo tiẹ̀ tó wò pé bó làwọn eléyìí tó ti wá báyìí, kí ló tún ti fa question rí burúkú báyìí sí? Ló wá ní mi ìmọ̀, ní mi ìmọ̀ yín mọ̀ ẹ̀mí. Ó ní mi ìmọ̀, mi ní mi, ó ní kí wọ́n dára, mi ní mi ìmọ̀ yín. Mélòó la fẹ́ mọ̀? Ó ní iṣẹ́ mo mọ obìnrin tí mo gbé láti hospital, General hospital jẹ́ tí mo gbé lọ bẹ́ẹ̀ tí mo lọ rògùn fún, tó lóun fẹ́ rògùn. Mọ́ ní ẹ̀mọ́ rántí gbà tẹ̀ sọ́nsìn mélòó, nítorí mo ti ṣe many of it bẹ́yẹn. Ó lóun ni ìyá kan, bàbá kan ló bóun àti ìyá Délé. Èmi ti ń ṣoore fún wọn, mi ò mọ̀ wọ́n rí, mi mọ̀ pé mo máa pàdé ọmọ wọn lọ́nà. Wọ́n bá ṣe tán, máa rí ẹ fín. Ẹni tí ò bá fẹ́ síwín wọlé, tí ò fẹ́ ṣe jákujàku, tí ò fẹ́ jìyà lọ́jọ́ ogbó, kó má yọ mí lẹ́nu, mi ìyọyọ lẹ́nu.
Mo gbé àpá mímọ́, àpá Kristi, àpá oore ni mo gbé. Bíbélì sọ pé ohun tá a bá ti ṣe láyé la máa gbà. Oore lèmi ṣe. Bẹ́ẹ̀ ni. Ọjọ́ tí mo bí ọmọ mi tó ń ṣe ìkómọ yìí ló sọ fún mi pé òun ní àǹtí, òun ní obìnrin náà. Ó ní ṣé mo mọ bóun ṣe jẹ́ sí ìyá ọkọ ẹ̀? Mo nínú ó ní ìyá kan bàbá kan ló bí àwọn, olóhùn lòún bí tẹ̀lé. Tó bá jẹ́ pé mo ń ṣe burúkú náà, bó ṣe máa sọ ń jẹ́ yẹn náà ni pé mo ń ṣe burúkú. Ṣé mo rántí ọjọ́ tí òun béèrè oògùn lọ́wọ́ mi? Tó bá tiẹ̀ sọ pé òun béèrè owó oògùn lọ́wọ́ mi tí mi ò bá ní, màá ní mi ní jọ́ yẹn ni, ẹ má bínú, wọn ò lè pa mí sí. But ó lè èmi gan náà, oògùn tó ń kọ fún mi yẹn ń gbogbo àyè náà lèmi ń treat ara mi. Mo wọ́n ń kọ oògùn oríṣiríṣi fún mi lójoojúmọ́ ni mò ń ra oògùn. Kì í ṣe pé mò ń rà lásán. Mo wà ní ọkọ, wọ́n ti fún mi time àti date pé tí mi bá ti bímọ pé máa kúrò ńbẹ̀, wọ́n máa eject me out. Kì í ṣe bàbá Bukola yẹn, ẹni tí mo fẹ́ tó ṣèyàwó fún mi ní MFM mi ìdẹ̀ tó torí ẹ̀ tó pé mi òun ṣe bí àǹtí yẹn ti bímọ tẹ́lẹ̀, ó kàn lọ fọkọ mi ò ní wá ń wọ́mọ sí, ó ń wọ́mọ fún ọkọ tó fẹ́ yẹn. But òun ẹbí mi ṣe wà má rí gan tó yẹ pé à ń retí pé ká bí ọmọ, but I still kò easy. Mo tún stretch hand mi láti touch others. Ìyẹn lásán mo Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ ṣẹlẹ̀ ní kábàlẹ̀ rọ́rọ̀ sọ. Sunday yìí ó ní mo sọ nǹkan tí mo ṣe fún sí, ó wà lórí social media, máa bú mi. Ẹnikẹ́ni bá ṣoore fún tó bá fi tó padà sọ́dọ̀gùn wọn bá ní wọ́n fi ṣe mí ni. Bíbélì sọ fún wa pé ìgbéni fún ẹ náà tí ìkọ̀sẹ̀ náà wá láti pa ẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé wọ́n tiẹ̀ fi ṣe mí pé kí n ṣoore fún yín kí wọ́n fi ibi sán, ìwọ tí mo wá ṣoore fún tó fi ibi sán fún mi, gbọ́ o. Bíbélì sọ pé ẹni tá bá ṣoore fún tó fi ibi sán, ibi ò ní kọ́nu ayé ẹ̀, ibi ò ní kọ́nu lẹ́yìn lẹ́yìn ẹ̀. Mo ṣoore fún màláìkà, ayé ẹ̀ bàjẹ́ báyìí, kò rówó ticket kan, ó rẹ́ mọ́ ṣe fún ẹni tí bá ṣoore fún, ọkùnrin ní obìnrin ní, nínú ilé ní níta ni, lájò ní àti lóde, lájò ní àti nílé, tó bá fi ibi sán fún mi, ibi ò ní kọ́nu lẹ́yìn ẹ̀ ń gbibi sílẹ̀ ni. Ayé olóore tèmi ò lè bàjẹ́, kò tá tọmọ mi, àti pé ẹ̀yin ìkà, ayé yìí máa bàjẹ́ lọ́wọ́ mi. Tó bá ní Auto Bola máa ba ayé èèyàn jẹ́, ayé àwọn tó bá ṣèkà máa bàjẹ́ lọ́wọ́ mi ṣáà tó rà gbé mi dìde fún ìṣubú ìkà àti ìdìde òun lódodo. Máa tán bá ti wá báyìí, wọ́n máa pọ̀ lórí, máa kọ̀ wípé máa tó máa wò pé ṣé wọ́n máa ń fi kéèyàn máa ṣoore ṣèyàn ni ní Nàìjíríà náà. Bí mo ṣe ṣoore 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 nìyẹn. Bàbá ọmọ mi náà bí wọ́n fi ṣe ni, ṣoore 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 ṣoore. Ẹlòmíì máa fẹ́ yáwó ń sìn sẹ́kọ̀ọ́ lọ báǹkì, kò ní kọjú sí báǹkì, ọ̀dọ̀ mi ló máa bọ̀, òbúrọ̀ bàbá ọmọ mi ló máa bọ̀. Àgbà àyà ìsàn ilé ẹ̀ ni ṣoore tán, kó kán fi kán gbèbìdì fún ẹ, kán ní kó pọn lánìí. Help them now, kó bá wọn gbẹ́rù ògo wọn tán, kán ní kẹ́rù ògo tiẹ̀ tún dànù sí gbò. Now jẹ́ mi wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kíní ni mo sọ débẹ̀, ọ̀rọ̀ Sowore. Sowore have been in town for long, but àwọn kan wà ní orílẹ̀-èdè wa tó yẹ pé to forgive person either they despite pé wọ́n wrong is a problem. And fún advice mi fún Sowore, Bíbélì sọ nǹkan kan fún mi, ó ní ká gbọ́n bí ejò, ká dẹ̀ níwà tútù bí àdàbà. Ìyẹn mi pé nígbà míì àwọn èèyàn burúkú yẹn yóò yá wọn lò, you need them too, because tó bá dálé iṣẹ́ lẹ̀, tó bá sọ pé èèyàn rere ló fẹ́ gbà ń bẹ, mélòó ni ríṣù àwọn èèyàn rere tó wà ń gbòòrò? Èèyàn burúkú máa wà ń bẹ̀, wá kàn máa gbàdúrà sí wàá dẹ̀ open your eyes, ó ní wash and pray. Sowore, you need some bad people as well, torí ritual of good people in our country òun ló bá wa dé gbòòrò yìí. Wọ́n máa lórúkọ wa bàjẹ́. Ṣó dá lé tẹ́lẹ̀ ní ṣá dá lé ní? A ní láti máa tanra wa jẹ. I don't deceive myself. You need the bad people at times. Sowore have tried so much much and hard. Bó ṣe tún sọ̀rọ̀ fún àwọn MTN yẹn, ẹni iṣẹ́ tó bá ti fẹ́ fi lo instrument láti fi jagun, ẹ̀yin tẹ́ bá ń lo Sowore náà láti fi jagun, àbí tó fẹ́ pẹ́ ìmọ̀ọ́mọ̀ máa ti ogun sọ́dọ̀ ẹ̀ kó má bàa gbádùn ilé ayé kó tó lọ, ẹ pé ẹ̀ bá kò torí ẹni tó bá ti bímọ sílẹ̀ kò kí n dúró.
Torí tí Ọlọ́run bá wo àwọn ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ ní ayé yìí, ẹlòmíì kò yẹ kó di ọ̀la, bùtọ́ Ọlọ́run á dẹ̀ dá sí. Ẹlẹ́ṣẹ̀ á máa tún pẹ́, á máa pẹ́ bí á tún gùn bí ìrọ̀ ẹṣin. Owó ẹ̀mí á tún gùn bí okùn ṣòkòtò. Nítorí pé Ọlọ́run máa máa wò wípé reason báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run á sì fẹ́ kó ronúpìwàdà. Ó ń speak now fún pé wọ́n orin kan tó kọ lónìí, ó really surprise me. I was laughing. Mo fi nígbà tí mo rí lórí channel kan báyìí, mo fi laughing emoji sórí ẹ̀. I was laughing pé ah, ó ní wẹ́nà rẹ̀ orin àwọn orin àlùtà yẹn ló ń kọ, ẹ̀rín pa mí. Ẹ mọ̀ kan, òun ni mo dẹ̀ wá share kí ni mo fi sórí àkáǹtì mi kan tí mo máa ń share nǹkan sí anyhow. Mo wá share pé it happened also in Canada. 5 years ago mo ti ń sọ, 4 years ago mo ti sọ̀rọ̀ nípa àwọn Airtel, I mean àwọn line, má jẹ́ ń dárúkọ any one of them. Ó ní àwọn kan ní South Africa yìí tó jẹ́ pé olè ni wọ́n. Line yẹn tó bá ti gbà á, wọ́n máa fi wọ́n ń bẹ̀bẹ̀ ní pé kó wá gbà o. Tó bá ti lè gbà á, tó bá ti lè gbà á, ó máa jẹ gbèsè, ó máa regret ni. Tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ẹ, wọ́n lè ní now we have a package, we have a bundle, we have kiri kan that is like this now, kiri kan kiri kan. Sórí màtí yóò bá wọ́n lè ní is actually in ní ó wà on discount now. Ìwà ti fọkàn sí, wọ́n lè sọ pé $30 ní example ni o. Tó bá máa di suddenly, bóyá o lò for 3 months ni, suddenly wọ́n kàn gbé kúrò sórí tí $30 yẹn, wọ́n lè sọ di $90 mọ́ ẹ lọ́wọ́ times three. Tó bá pè wọ́n pé orí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n lè ní the promo has ended. Wọ́n lè ní inform ẹ pé promo ti end. Ṣé o mọ̀ pé tó máa sọ fún ẹ pé wọ́n ti inform ẹ pé promo ti end, ṣé ìwọ náà lè end plan yẹn náà immediately? No, wọ́n ní sọ fún ẹ. Wọn ò dẹ̀ mọ pocket ẹ. They don't want to care either it's suitable or it's okay, you are okay with it, or you can have money to pay. They just change it. And that's why you see a lot of people account is liquidated, their bank account is in problem. They will destroy it because àwọn tó ní, they are powerful people that owns it. By the time they destroy people's life, they are actually making money. Their family, their own children are getting bigger. I've said it. Òótọ́ ni. And that's what I said again, that when I was in Nigeria, actually wọ́n jẹ́ kí àwọn MTN àti Airtel tí mo gbà fún kínní ni o, kínní for the highest máa ń sanwó fún, wọ́n jẹ́ kí n repeat class ẹ̀, mo fail. Má máa pè ní a lè wà mo lè wà lórí system báyìí, ó kàn máa lọ, a ní rí nǹkan kan ṣe. Mo dẹ̀ ń sanwó. Tó bá pè wọ́n, wọ́n ní you can give us 3 days again. Màá wá jókòó, màá wá máa ra data sórí fóònù again. Fóònù yẹn, tí bá ti wá ra ti fóònù yẹn, wọ́n lè ní kinní kan gig for one month. Tó bá ti rà báyìí, one month ni wọ́n tún pè torí fóònù o. Tó bá tún rà yẹn, tó bá ti di, tí bá ti lò báyìí, wàá kàn gbọ́ pé it's finished. Kí ni language tó tẹ̀ máa ń lò yẹn? Wọ́n lè ní kinní kan balance tó kù lórí ẹ̀rẹ̀ yìí. Mo ó lè mo kàn máa ń wò pé òkè, báwo làwọn èèyàn ṣe máa ń kó, báwo náà ṣe máa ń rí kinní yẹn? So wọ́n ń ja olè systematically, they are robbing people. Wọ́n dàbí àwọn tí a ní àwọn sino ṣé xenophobic, bí àwọn tí àwọn xenophobia tí wọ́n àwọn xenophobic yẹn ṣe àmọ́ pé people now, àwọn tí wọ́n attack, ó dàbí pé káwọn èèyàn fi system just open this business, they started destroying life of citizens through the things they are supplying them. They are systematically destroying life. I shouted, and one day they gave me one phone again. The phone tí bá lọ rà lọ́jà ńgbà yẹn, mo tẹ̀lé afford láti ra méjì, kí n ra bí mo ṣe ra fóònù wọn. Wọ́n ní don't pay one, just do this and kiri kan kiri kan. Nígbà tí mo gba fóònù yẹn, nígbà tó yá, ó tó stage kan, I calculate the money I paid. I was like, ah, ó ra fóònù yẹn méjì. Do you understand? In the system of this Canada, I shouted. I will be talking, I will be calling them, and the owner of those things tí òun pariwo yẹn, they are big people.
And that's why you see them, they will see me like a threat. The rich are getting more richer. The poor are getting more poorer. And where did the rich getting the money? They are making by destroying the poor more. And that's why let me mọ̀ pé the Bible said lọ́wọ́ aláìní la máa ti gbà fáwọn tó ní. Kẹ́ lè mọ̀ pé àwọn tó kọ Bíbélì. They use the Bible anyhow. I mean anywhere. It's actually ìwé òfin ni àti Al-Quran, ìwé òfin ni. Now let me now tell you the one that happened in Nigeria. I mean, when I was in Nigeria, when I was going to Nigeria for holiday, automatically when I got to Nigeria, my phone changed to roaming. Gbà tí mo dé Nigeria ni mo ṣe tọ fóònù mi pé okay to you know nínú plane nǹkan ká tó ṣe, mo kàn rí pé roaming international kìnìkan kìnìkan ó kọ̀ọ̀kan, welcome to Nigeria kìnìkan kìnìkan roaming. Automatically ó roam rẹ̀, ó change ara ẹ̀ without my even consent, kò gba order lọ́wọ́ mi, ó change. Okay, then after a week, mo ṣì ń lo WhatsApp mi, kò sẹ́ni tí mo fẹ́ pè pẹ̀lú number because me tí n bá ní phone tí ò bá ẹni tí ò wà important, even gan when I have phone, I call mainly maybe Nigeria and few give me. I don't call people like that. Tí n bá pè ẹ́ kó mọ̀ pé tí mo dẹ̀ fi voice revolution, àwọn kan tí mo pè of recent, owó tí mo fi pè mí ìgbúdọ̀ sọ gan. Tí n bá ti lo $200 for calling, kó calculate ẹ̀ sí oye tó jẹ́ Nàìjíríà, salary ẹlòmíì fún oṣù 3 nìyẹn, 70,000 fún graduate. So tí n bá fi pè ẹ́, kó kudos me, kudos bí ẹ ṣe kudos, kudos mi ni, kudos ni kò gbé fún mi. Ó wá tó after 30 days, I mean after 30 days, normally bí mo ṣe travel yẹn, either you use the number, you use the line, you don't use it, the moment you sign it here in Canada, you pay o, you pay o. And if you don't pay on time, interest mama hard the money. Normally mo fi wọ́n sí gbogbo account mi yẹn, those my account, I put them automatic. So normally in a month, ó ní iye tí màá máa san, bóyá eléyìí o $100 o, bóyá eléyìí 120 o. Mo ṣá mọ̀ pé ètò high jù nínú èyí tí màá san gbà yẹn was one something. Anyway ṣá, mo dẹ̀ believe pé I will still be able to be paying the direct debit, they should be taking the money. After some time, I just check my account. I notice these people just send message to me. Mi dẹ̀ tètè rí email ńgbà yẹn because of no internet pàápàá. The one, you understand me, the internet wá sanwó. I paid o. You know, it's not I will even be explaining o. We are from Canada o, we want it, we need this o, we are studying online o, we don't want to fail o. They say, "Excuse me ma, okay, we understand you ma, maybe try again 24 after 48 hours," kìnìkan kìnìkan. Anyway ṣá, wọ́n ṣàwá send later tí mo ṣàrìn jọ kò rí email mi làwọn eléyìí náà ti há owó sí mi. Normally my phone is automatically roam. Mi ì pẹ́ nìkankan. Wọ́n ní that you call, you don't call, roaming. They are charging me for roaming and charging me for kìnìkan, charging me for all these things. Ní tí mo ń bá wo àkáǹtì mi, almost 1,000 plus, like one big 1,008 was hard to one, and I have to the money that I still have in to pay in that account, they now had another like 1,000 plus to it. Just check $1,000, 1,500 or $1,700, convert it to Nigeria money that they have to my account. That you be seeing some people, you be seeing them, they cannot be going, is dancing like dancing like dancing, everybody be dancing. You see 1,400, 700, I mean 1,700. Some people in their life, they have not even seen that such money lódindi. Kan kó 2 million dání, tá bá convert ẹ̀ nígbà ìṣòwò Nàìjíríà is more than 2 million plus. Wọ́n ti hard ẹ̀ sórí fóònù ẹyọ kan. Kọ́ọ̀tì mi ò dẹ̀ lò. Nigeria too be hammering you, they be torturing you after paying the money. People are just exploiting people. The rich also, they commit, that's àwọn tó bá lówó náà, they commit, systematically commit a lot of serious crime. But who can ask them? Ta ló fẹ́ takú láyà? Nobody. That's why you see a lot of people too, they want to die with àwọn olówó. They just want to mingle themselves, they want to squeeze themselves to anywhere so that wọ́n lè máa fi ọ̀wọ́ kókó wọ igi àti ọ̀wọ́ ìbí wọn kọ́ máa fi wo òrìṣà wọn.
They add it to the two phone. I'm paying it now. The debt, all the things I said, mọ́tò tí mo sọ pé wọ́n gbé nílé àtàwọn other things wọ́n gbé. I use my credit and my daughter credit we use to buy this one. O lè ra mọ́tò kò fún wa ní kò san deposit. Wọ́n á sọ pé, okay, after all, if I pay to, I mean, if I rush the car to pay quickly, ó máa di tiẹ̀, ó máa tètè san tán. Tó bá fi san tán pẹ́rẹ́, wọ́n máa tún wá system ní jẹ́ n fi Yorùbá ṣe lè wọ́n wá system tí ayé ẹ̀ máa fi bàjẹ́, bóyá kán gbaṣẹ́ lọ àbí kán dí ọ̀nà ẹ̀ kan, wọ́n wá lè mú mọ́tò yẹn kan ba lè gbà padà lọ́wọ́ ẹ̀. Owó tó yá sí tí wọ́n níjọba yá ẹ ní báǹkì, o ti fi sọ deposit, tó bá dẹ̀ gbà mọ́tò ọ̀ ní dá padà fún ẹ. Tó bá lọ yá owó náà àbò kó wá láti ìlú ẹ, tó bá fi ra ilé síbí, tó bá fẹ́ láti sanwó for some time, owó ilé yẹn, owó tó fi deposit yẹn, tó bá gbọ́ pé it is a go, basketball is a fair lẹ̀lẹ̀, tó bá gba síbí, wọ́n á tún gba sọ is a go ni o. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí sí, the big people will be angry. I've talked to the you, I mean, àwọn tí ò big náà sì tí wọ́n jalè kiri everywhere now, everywhere they just dey do. Wọ́n ṣe ń ṣe ayé yẹn bó ṣe wù wọ́n ni. Àwọn tí ò ní àbáwọn náà ẹ̀mẹ́ wọ́n bá yé jẹ́. Àwọn tó níná oríṣiríṣi, kì í ṣe gbogbo àwọn tó níná, but bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Wàá máa gbọ́ pé táyé ẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Ọlọ́run má jẹ́ káyé bà tèmi jẹ́, kó má bà tìdílé mi jẹ́, kó má bà tọmọ mi jẹ́, láti fi tó tiwọn ṣe, láti fi tó tiwọn ṣe. Ọlọ́run gbà mí. Kì í ṣe tí mo náà ṣe yẹn. Go and check car repossess, oríṣiríṣi oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ pé ìmí nǹkan kówó dèlù kò padà lówó mọ́, torí ilé tó gbà, torí pé kàn fẹ́ láti san for some time, bóyá nǹkan kan kàn ṣe wàá kàn rẹ̀. Even kan kò ṣe insurance, kò fail, kó wá kàn di ọjọ́ yẹn báyìí, tó bá ti kó síbẹ̀, wọ́n lè ní àwọn ti yọ́ lánàá o, pé kò cover ẹ̀ mọ́. Owó tó ti dá síbẹ̀ láti gbà yẹn, wọ́n kàn sanwó fún wọn. You just wọ́n gbogbo salary ẹ̀ wọ̀nyẹn, wàá kàn máa rí i pé when it is your time to even believe you want to collect something, kì í ṣe gbogbo èèyàn tó bẹ̀rẹ̀ ló máa rí entitlement tó máa ní wọ́n ń gbà lọ́jọ́ ogbó yẹn náà gbà. Ó ti mọ bó ṣe máa bá yí àwọn kan jẹ́ tó máa fi tútù àwọn kan ṣe. Ó bẹ̀yìn alágbára, tẹ́ bá gbọ́ ilé ní, ẹ má bínú púpọ̀ o. Ó tọ̀rọ̀ kan máa ń korò náà. So nígbà tí mo sọ pé ìyá pín in, you know what, ẹ mọ iye owó tí mo ti, nǹkan méjì tó gba tí mo náwó sí jù ní Canada yìí, tí mo náwó sí gan lẹ́yìn mi oúnjẹ kì á kì í jẹun. Tẹ bá kàn rí wa lẹ́ẹ̀kan tá a máa ń ṣe yẹn, bá rí àwọn kan wà, ìdílé kan wà tó ń jẹun gan tsọ̀tsọ̀tsọ̀, bọ̀ tí èmi àtọmọ mi, ọmọ mi ṣe jẹ breakfast ní ìgbà tí ó ń jẹun sí, tí mo ń sọ pé what is that, tí mo ń sọ pé jollof rice ló ṣe jẹ breakfast, kò dẹ̀ gbàwẹ̀. Àwọn kan máa ti jẹun bí ẹ̀mẹrin ìkan rírì ní àwọn yẹn. Ọlọ́run dídì kẹ́mi pẹ̀lú yẹn ní ọmọ mi ò ń jẹun púpọ̀, èmi náà dẹ̀ kì í jẹun ẹni àjẹyàn. Bẹ́ẹ̀ kan ṣe máa ń rí mi lórí media tí máa sọ pé mo kàn fẹ́ fi nǹkan sẹ́nu, tọ́mọ bá jẹ nǹkan, mo kàn máa fẹ́ ṣe. We don't eat like that. Owó ní tó gbowó jùlọ lọ́wọ́ mi. Lẹ́yìn ilé, airtime ni, aṣọ díẹ̀ ni. Mo lè wọṣọ tí mo ní, tí mo ti ní sílé kí n wọ̀. Airtime tí mo tó wà tó tí mo ní lórí fóònù mi last month, mi lè lò mọ́, ó ti expire. Tó bá bó ṣe subscribe last month yẹn tí wọ́n yọ yẹn, bó o pé anybody, bó o lo anything lórí ẹ̀, ó ti lọ nìyẹn, wàá tún gbé mi. So the is another way of stealing. Iṣẹ́ gbé technology tí gbogbo wa ń béèrè fún yẹn, ó rí lè ń pa àwọn èèyàn náà lára, ó rí lè ń jẹ́ kí àwọn èèyàn ní ẹ rí àwọn èèyàn tó wà ní, àwọn ẹlòmíín wà ní Nàìjíríà tó jẹ́ pé mo rántí nígbà yẹn, ẹni ìwé má jẹ́ ń sọ yẹn àti ìdíbẹ̀. Àwọn airtime yẹn, ìgbà kan wà tí mo wá wò ó pé àbáwọn tó ń ṣiṣẹ́ ní airline yẹn, àmì airtime yẹn, ní gbogbo kìnìyàn, àbí wọ́n ń try láti connect ẹ̀ mọ́. Mo máa ń wò pé bóyá it's possible because àwọn technology fraud náà wọ́n ti advance kan these days.
Than before. Bóyá ká ra airtime nísìnyí káwọn kan náà máa lò ó, because mo notice nígbà kan ní tó kọ́kọ́ fa ìjà láàrin mi àti àbúrò mi, ọmọ mi àti àwọn staff mi. Ọmọ staff mi, èmi ti ẹ̀ bá wọn jà because wọ́n ti lọ. Ṣé mo pé nígbà yẹn, torí shop mi, I need the unlimited. Wọ́n dẹ̀ ṣe máa ń ṣe ní South Africa tí mo gbà ń gbà yẹn, bí mo ṣe ṣe títì mi, n tó bá lò lórí ẹ̀ ni wọ́n máa ṣe fún ẹ. Ṣe ti yé? Iye èèyàn tó bá connect mọ́ ni wọ́n máa study. But níbí báyìí sìn, tó bá ti lè sọ pé unlimited náà fún ẹ o, example, tó bá ní unlimited náà fún ẹ ní ibi tó gbà ní Canada mi, ó lè fún thousand of people. Kò ń ṣe ní airtime ẹ o, but ní internet ẹ, o lè fún yàn ní password ẹ kó lò ó. Kò ní wọ́n ti fún ẹ ní, ó ti ní basic oye tó máa charge. But èyí tí mo gbà ń gbà yẹn nígbà yẹn lọ́hùn, bóyá wọ́n ti wá change nísìn, iye èèyàn tó bá connect mọ́ orúkọ mi, tó bá lò ó, tí àwọn èèyàn bá mọ password mi tèmi gan ò mọ̀, wọ́n máa charge ẹ̀ lórúkọ mi. Ní tó ṣẹlẹ̀, tó kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin mi àtàbúrò mi ni. Àbúrò mi yẹn ń gbà yẹn, òun ni mo fi ṣe manager ṣọ́ọ̀bù mi nígbà tó kọ́kọ́ dé. Òun ló máa ń remit owó fún ní restaurant. Gbogbo owó tá a bá pa, tó bá pa, òun náà máa kó fún, òun ló máa kó lọ sí báǹkì. Òun ló wà nídìí accounting, òun ṣáà ló mọ gbogbo nǹkan. Òun náà ni mo fún ní password, òun ló mọ gbogbo nǹkan. So àṣẹ lára àwọn tó máa ń wá jẹun yẹ máa pé gbogbo èèyàn kọ́ la máa mọ̀. Ó ní àwọn ọkọ̀ tó yẹ pé wá fún ní gbogbo password mi. Ṣé mo pé wọ́n ti máa sọ pé, "Okay o," now they will tell you that, "Okay, how many gadgets ló ní?" Ó sọ pé, "Okay, laptop, kíní tó máa fi ń check owó, tó máa fi ń ta typewriter, card kíní kan, POS kíní kan tó máa rajà ń bẹ̀ yẹn." Wọ́n á ti sọ, wọ́n pèrè nǹkan tó ní, wọ́n ti kọ́ sí pé tí ò bá ju nǹkan lọ pẹ̀lú ẹni tó bá àti fóònù bíi tiẹ̀ o, tẹnìkan àti ọmọ kan, wọn ò ní charge ẹ o, iye báyìí ló máa jẹ́ o, basic o. But tí àwọn orúkọ tí àwọn tó ló ní àtàwọn tó wà lórúkọ ẹ, tó wà lórúkọ ẹ tó bá ti kọjá ẹ, they will be charging you. So my brother gave all my password to everybody. Gbogbo àwọn fraudster South Africa ń gbà yẹn tán wá jẹ wọ́n sọ̀rọ̀ àti tèmi ò mọ̀ ló fún wọn ní tí wọn ò rí íńtánẹ́ẹ̀tì fi browse ní tó sì fún wọn ní gbogbo íńtánẹ́ẹ̀tì mi, ó fún wọn ní gbogbo password ẹ̀. So tèmi bá ń sùn lóru, ìgbà tí mo tún wá sọ pé owó tó ń gbé wá ti pọ̀ jù, pé mo ò ṣe mọ́, mi ò fẹ́ mọ́, ó sì ń fún wọn. Tí bá wá ń sọ fún wọn gbà yẹn pé, à, èmi ò lo kíní ìmọ̀, wọn wá fún mi, wọ́n wá sọ pé lára nọ́mbà tó ń lo fóònù yẹn tó sì ń lò, wọ́n wá mú jáde, ó wà lórúkọ mi. Meanwhile, fóònù tí tó sì ń lò ń gbà yẹn, N95, Nokia N95 yẹn, èmi ni mo ní. Mo wá fún Tósìn bó ṣe dé. So ìgbà yẹn, tó bá ní orúkọ mi wà nínú àwọn fóònù tó sì ń lo kíní yẹn, màá ní mi ò lò ó, torí mo ní another one nínú ilé, a dẹ̀ ní mi lọ́fíìsì, mo dẹ̀ tún ní mi lórí fóònù mi gangan. My phone is also connected, I have internet on my phone. Yes, màmá ní mi ò lò, wọ́n máa lórúkọ mi wà níbẹ̀, àṣẹ orúkọ tó sìn. So lórúkọ àwọn list tó bá print jáde ní gbogbo àyè ibi tí mo tún wá stupid, èmi stupid o, mo kàn finú wénú ni mo jẹ́wọ́. Ibi tí mo trust, má jẹ́ kò pé ní stupidity, ibi tí mo trust dé, tí n bá ti ń lọ sọ́fíìsì yẹn gbà míì, ṣé mo pé mo mú àbúrò mi yẹn bíi personal assistant mi? Ṣé ti yẹn? Mo mú bíi personal assistant mi. So anytime tí bá ti ń lọ sí ọ́fíìsì yẹn, mo fẹ́ lọ fún inquiry, I mean, fẹ́ lọ find out some things, I always go with Tosin. Ó dà pé kó o níṣòro, kó tún wá ẹni tó wà nídìí ìṣòro yẹn, tó bá ń lọ, kó máa lọ ṣọ́ọ̀ṣì, kó tó wá mú ẹni yẹn dání. O understand? Ẹyọ màá tún mú lọ sọ́fíìsì yẹn. Mo kàn rí tó bá débẹ̀, mo kàn rí pé ó máa dúró náà ni, ọkùn máa bóònù, máa tún máa bẹ̀rẹ̀ pé, "Is anything, everything okay?" Ibi tó wá ṣẹlẹ̀ sí máa ní pé mo màmá gbàdúrà, Olúwa, gbogbo àwọn olùfẹ́ràn mi, ta ló connect? Tó sì ló connect ẹ̀, tó lóun náà ń ṣe yahoo kó tó kúrò Nàìjíríà. Kò sọ́mọ Nàìjíríà tó lè ṣe. So wá fún gbogbo àwọn ẹgbẹ́ tó wà ní South Africa yóò fún wọn, wọ́n máa ń gbé bill wá fún mi lóṣooṣù. Mo wá bínú, mo ní mi lò kíní yẹn mọ́, wọ́n sì ń gbé wá.
Tí bá ní kó disconnect ẹ̀, bóyá ó máa ń send email sí wọn pé ẹ má disconnect ẹ o. Tí bá ní mo sọ báyìí, tí mi bá wá face to face, wọ́n á tún máa bèrè lọ́wọ́ mi pé, "Is anybody yo?" A máa òun á máa ọmọ kẹ́mi máa sọ pé kó cancel fún ẹnìkan, á máa authorize pé kí wọ́n má cancel ẹ̀, because mo ti fún ní power of attorney. Mo dẹ̀ ti fún ní, not that pé mo fún ní power of attorney ẹ̀, but lọ́dọ̀ tèmi, mi ò ever believe wípé Tósìn lè ṣe ohun tí Ṣọlá jáde tó wá tú àṣírí ní ọjọ́ náà lọ́wọ́, nítorí lè kọ́kọ́ fa ìjà tí Tósìn nìyẹn, tó sọ pé ah, òun ò fẹ́ kán ba ayé mi jẹ́ tán o, nítorí tó bá bàjẹ́ fún ọ̀tá mi báyìí náà, ó máa bàjẹ́ fáwọn ọ̀tá mi níbo tó máa dá fẹ́mi, á dẹ̀ dá fọ́mọ mi, dá fáwọn ọmọ mi àti gbogbo àwọn olólùfẹ́ mi. Ó ní òun fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tòun. Mo ní ká pray láàárọ̀, torí òun náà mọ̀ pé mo máa ń gbàdúrà gan. Èpè burúkú nínú àdúrà mi fún àwọn ọ̀tá mi, gbogbo ẹni bá lò máa bá tèmi jẹ́, ó yẹ gbàdúrà máa rèsì ẹ̀ náà. Ṣe bá ń ṣe altar call láàárọ̀ ni máa ti rèé, gbogbo ẹni bá lò máa bá tèmi jẹ́, ìwọ náà máa gbà fúnra ẹ, bọ̀tẹ̀mí náà máa gbà. Wọ́n dẹ̀ máa mo máa rèsì prayer fún Olúwa jẹ́ bá dẹ̀ tí bá ti rèsì ẹ̀ tó yá, gbogbo ẹnikẹ́ni tó bá lò máa bá tèmi jẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá lò máa ṣe kiri kan fún mi, Olúwa, bí mo ṣe fẹ́ fún rèé o, ẹlẹ́dàá oníkí pàṣẹ nǹkan láyé o, ẹlẹ́fìdí rẹ̀ múlẹ̀ lọ́rùn Ọlọ́run o, Olúwa o. Pẹ̀lẹ́kún ni ẹ lọ bèrè dáadáa, pẹ̀lẹ́kún. Èmi tó bá ti rí mi tó ti ń gbàdúrà, ó máa rí pé mi ti jẹun àárọ̀ ni. Mo ti jẹun ò, kì í ṣe pé bóyá ebi ń pa mí náà, but mo rí pé tó bá dáa fún àwọn èèyàn fẹ́ bàjẹ́, tó bá tún kù díẹ̀ kó tó wọ́n á fi ẹ́ ṣe ẹ̀yẹ. So ńgbà tó bá dáa fún mi, mo gbàdúrà ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ṣọlá ní àdúrà yẹn bóyá ó tọ̀ṣì Ṣọlá, torí mo ti gbàdúrà fún yín jọkọ̀ náà rè ní mo sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá wà náà, àwọn tó yọ mí lẹ́nu, Olúwa jẹ́ kí inú máa run wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Nínú bá bẹ̀rẹ̀ sí run Ṣọlá. Ilé Koko Zaria rẹ̀ kiri ẹ̀ ti ṣẹlẹ̀ níjọ́ yẹn, ilé tí mo rẹ̀ sí ilé Koko Zaria. Ó gbọ́ ẹnikẹ́ni, èmi wọ́n gbé wòlíì wá lórí kó wá bá mi gbàdúrà lóru, èmi máa já kàdúrà ẹ̀ mọ́ lọ, èmi máa tán máa gbàdúrà fún àwọn wòlíì tó gbé wá, àwọn wòlíì tó nídìí àdúrà, tó yẹ pé èmi ló jẹ́ gẹ́lòmí sọ pé òfin àṣejòrò máa wò pé tẹ́sẹ̀ kúnná owó ẹ̀. Mo gbàdúrà, Olúwa, Olúwa, gbogbo ẹnikẹ́ni tó bá ń, gbogbo àwọn tó bá ń jọ mí lẹ́nu, tó ń finú bá mi ṣe, àmì tó ń fi ojú bá mi ṣe, tó ń finú bá mi jà, Olúwa jẹ́ kínú nínú inú bẹ̀rẹ̀ sí run wọn. Ṣọlá, inú bá bẹ̀rẹ̀ sí run lẹ́sẹ̀kẹsẹ̀, ó sá lọ tọ́lẹ̀tì báyìí ni. Ah, tí bá ti mo fẹ́ ṣèṣe bàbá, tí bá ti jí báyìí, wọ́n máa wọ́ọ̀rì ni, a kàn jókòó báyìí pé irú àdúrà. Torí ẹ̀, tó bá ń súnmọ́ mi, tó bá rò pé o fẹ́ máa ṣèkà fún mi, àdúrà mi máa ṣe é léṣe. Ọlọ́run gbọ́, tí n bá súnmọ́ ẹ̀mí ní ṣèkà fún ẹ. Mo promise I will never do evil to anybody. You are close to me, you are not close. My prayer will only destroy those who want to destroy me. I'm a good person to the core. Irú mi, mo dúpẹ́ o. Ẹni sọ mẹ́nu séèyàn nù, ẹni rí mi rí yàn mi. And again, gan mi ní jẹ́ kẹ́nìkan kan tiẹ̀ sọ mí nù anyhow, torí pé mi ì ní jẹ́ kí just anyhow person rí mi. Ẹni tó bá ti mọ iyì wúrà la fẹ́ ta fún deliberately ní bó dẹ̀ mọ iyì ẹ̀ náà, máa tọ́jú wúrà mi. Simple as that. So ọ̀rọ̀ gbogbo àwọn tó ní business wọ̀nyẹn, àwọn call center, àwọn business ẹ̀kọ́, gbogbo wọn ṣáà, mi fẹ́ dárúkọ anybody. All these things, all this call, all this internet thing, you don't see them that they increase every day? Do you think business is easy like that to grow if the fraud is not part of it? Do you think his business is actually easy to grow if fraud is not part of it? But that is it. Gbogbo kiri tó ń rà yẹn náà, gbogbo àwọn, mi ò ṣe mechanical engineering, so mi mọ̀ nípa kini yẹn to some level. So n bá ṣàlàyé, n bá break it down fún yín pé àwọn nǹkan tó bá rà, wọ́n bá ra, tẹ́ bá ra domain yẹn, ó ní capacity àti kíní. So tó bá jẹ́ tí 2,000 people máa lò ni wọ́n ń try láti pín, ní wọ́n gba owó 100,000 people, tó dẹ̀ jẹ́ pé àwọn 20,000 péré ló yẹ, ló qualify, ló lè lò, ló máa strength wọn, ló dẹ̀ máa wà okay fún nǹkan tó fún wọn, fún nǹkan tí wọ́n bá subscribe fún. You understand me? Tó dẹ̀ jẹ́ pé owó àwọn 100 to 2,000 people, I mean 20,000 people, I mean 200,000 people ni wọ́n gbà. Do you understand what I'm saying? Nǹkan tó yẹ kó pín fún àwọn 20 people, wọ́n wá ń try láti pín fún àwọn 200 people. Báwo ló ṣe máa stable? Wọ́n máa try láti, tẹ́ bá ti ṣe bí ẹni sanwó tán, wọ́n flash yín.
Kíní yẹn á lọ, wọ́n á ṣe bíi pé wọ́n fún yín ní kíní yẹn. They try to you wàá rí kíní yẹn bíi pé wọ́n fún ẹ. Ó dàbí àwọn tó máa ní wọ́n ṣe ní Nàìjíríà náà, tó máa ní wọ́n san owó s'account èèyàn. At the end of everything, wàá rí owó yẹn, wàá rí alert, wàá rí kíní, ó rẹ̀ lówó mẹ́. Wọ́n ṣe ń ṣe kankan nìyẹn. Bí àwọn iná, àwọn tó ṣe kọ́ iná, àwọn ló òun ni ó jẹ́ pé fraud pọ̀ káàkiri àgbáyé. Fraud làwọn náà ń ṣe. Àwọn tó bẹ̀, àwọn nǹkan tó ń rà tí wọ́n máa fi sọ pé, "Okay, we are supplying the whole Nigeria, so whole of Africa." Ó lè jẹ́ bóyá the whole of Africa táwọn náà wọ́n supply yẹn, ó lè jẹ́ just as, I mean, West Africa nìkan ló lè supply. Wọ́n dẹ̀ ni wọ́n fẹ́ supply the whole of Africa, so they have to cheat people. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé wọ́n mọ̀ pé they are kolo, they are crazy, they can expose them quickly. But àwọn kan wà tó ń rẹ̀ pé wọ́n bá pẹ́ kó rọ́kú, ó rọ́kú, ìyá kan wọ́n gba níkò, ó sì rọ́kú sí, wọ́n ti ba yí ẹ̀jẹ̀, ó rọ́kú sí, wọ́n rọ́kú. So they wọ́n máa ṣe fáwọn yẹn, wọ́n máa wò pé wọ́n rọ́kú, wọn kì í wọ́n kàn tẹ́, "Ah, this is what they do to me o." Wọ́n á sunkún lórí ẹ̀, wọ́n tún ti move on nìyẹn. But àwọn ìlú kan wà tẹ́ pé wọ́n máa mọ̀ pé ẹ̀yin wèrè ẹyọ ṣé ìyá wèrè ni. So àwọn yẹn, wọ́n ìbá máa ṣe fún wọn, wọ́n á pẹ̀pí pẹ̀lú wọn. Torí ẹ̀ ní Canada, wọ́n á fún ẹ ní nǹkan tó iná yẹn, kíní yẹn gbúdọ̀ ṣẹ́jú. Ó ti yé ẹ, kò gbúdọ̀ ṣẹ́jú. Nǹkan kan tó kàn lè ṣe náà ni pé kó fún ẹ ní high bill, kó jẹ́ pé kíní yìí o, kó sọ pé ẹ tó bá rí pé wọn ọ̀tà lóṣù, kó sọ pé ẹ we are there is a promo now, ẹ for wọn ní sọ fún ẹ pé it's just for one week o, get this now, tó bá di it's $50 now, kó wá di the third week, wọ́n kàn ní promo tán ni, wọ́n kàn change ẹ̀ sí 150 ní 50 tán fún ẹ yẹn, wọ́n ti gbà padà, wàá máa sọ gbèsè lọ. Meanwhile, ìwọ ti mọ pocket, o ti mọ salary, o ti mọ nǹkan tó lè afford. Àwọn ò fẹ́ mọ̀, just to make money. So bó ṣe rí nìyẹn, fraud ni. They are doing it here too. Quote me, mi dárúkọ anybody, I've said it many times. Àwọn people tí wọ́n pè ní airtime yìí, wọ́n ti send a lot of people sínú gbèsè tó jẹ́ pé àwọn ló jẹ́ kí ayé wọn rún, tó ń sọ ẹlòmíì dẹni tí ò nílé, tí account ẹ bá ti bàjẹ́, tí wọ́n ti bà gbogbo account ẹ jẹ́, credit ẹ tó ń bàjẹ́. How will you live in abroad? Come tell me, how you going to I mean, survive in abroad? Hmm? Má jẹ́ kí n sọ̀rọ̀ deeply torí pé ibi tí àwa bá ń gbé, à ń tú ṣe ni àbájẹ́, but the truth is always something. So nǹkan tí Sowore ń sọ yẹn pé tí wọ́n bá ti rà báyìí, after one minute ó máa fly ni. They are flashing, wọ́n máa ní ó ti tán. Ó dà fraud ni. The people will go to shop, they will tell you they are pay you and the money is not in their account, and it happen most of the time, it happen mainly in Nigeria. Kìíní tó máa ní wọ́n flash account wọn yẹn, tó máa ní tó bá ti gbé owó wọn ni wọ́n ti sọ owó ọjà kan fẹ́, tó bá dúró dáadáa, tó bá lọ release ọjà fún wọn, kò ní sówó ń bẹ aláti dẹ̀ wọlé. Bí wọ́n ṣe ń ṣe BMTL, gbogbo wọn pátá porogodo, wọ́n ṣe flash account yẹn ni ẹ máa ti sọ pé ẹ ti subscribe, wọ́n ń jà yín lólè, wọ́n ń jà olè, ò kì í ṣe rọ́ o. Òun lẹ ṣe rí pé wọn ò liquidate. Ẹ̀yin tẹ́ ń rà lẹ̀ liquidate. Àwọn èèyàn ló ní hypertension, wọn ò lè ní wọ́n grow one ways more bigger, more success ni wọ́n ní. So the rich will destroy the kínní. Àwọn tí poor náà, tó bá ti ya ẹ̀hàn ọ̀nà, tó ti ya wèrè burúkú, wọ́n á kàn máa bẹ̀rẹ̀ sí wọ́n ti yamayama. Àdúró kí la máa, where is the way, where is the way forward now? Òun náà ṣe sọ pé kí oníkálukú ronú pìwàdà, kí ìjọba ọ̀run kù sí ẹ̀dẹ̀. Àwọn tó ya criminal burúkú gan, wọ́n tún máa sọ fún ẹ pé tí if care is not taken, wọ́n á mú gbogbo family ẹ̀, wọ́n sọ wọ́n di criminal. Ìwọ nìkan ló bá wà ńbẹ̀ tó ní jẹ́ criminal. Bá ta ló wá fẹ́ fojú jọ náà family tí ìwọ nìkan ni ò kì í ṣe criminal, ta ló fẹ́ fojú jọ? So nípa ìyẹn, nǹkan tá a ṣe rán nìyẹn o. Gbèsè tí mo sì ń san báyìí, tó ń sọ pé wọ́n máa pè mí ní you are not very clear, ẹ̀rí kíríkan kíríkan. Owó tó bá tún lọ yá, wọn tó fẹ́ kó fi san gbèsè yẹn. Wọ́n ṣe fraud torí pé wọ́n fẹ́, you understand me, fraud ni. Wọ́n tún bẹ, wọ́n tún sanwó fáwọn youth kan níta, wọ́n máa bẹ̀rẹ̀ sí pé ní, "Ah, you are owing, you are owing." Wọ́n máa pè é báyìí, wọ́n máa pè é báyìí níbí báyìí nìyẹn. Wọ́n máa sọ pé, "Okay, you want to borrow money from one company and you pay us for once and then you start paying those people easy, I mean, little by little." Ibẹ̀ yẹn wọ́n tún fi interest sí interest, owó tó ń gbélé ẹ lórí, ẹrù ayé tó ti gbélé ọ̀tá ẹ lórí yẹn, wọ́n wá gbé kíni, wọ́n fẹ́ kó lift ẹ̀ little bit, wọ́n tún lọ add more interest by connecting to kíní kan.
So they bá sọ pé they will just buy 5,000, 20,000, you are not getting it. Ìtọ́ rà lókè, wọn ò sọ fún yín ni ó ti tán. So wọ́n ṣe máa tàn yín ni wọ́n lè just be calling them, tell them that the internet, the connection is bad, the server is bad, kìnnì kan is bad. Ìyẹn ti Nàìjíríà nìyẹn, system ti Nàìjíríà nìyẹn. But fraud ni wọ́n ṣe. Wọ́n ṣe ń flag account wọn tó máa sọ pé wọ́n ti ẹ ti ra nǹkan, wọ́n ti sanwó tó wọ́n dẹ̀ san, tó dẹ̀ ti gba owó lọ, tó ti gba nǹkan yẹn lọ. Báwọn náà ṣe ń ṣe nìyẹn. Ẹ má bínú o, ẹ̀yin àgbàlagbà tẹ́yìn tẹ́ni gbogbo kíní wọ̀nyẹn, ẹ má la sọ̀rọ̀, but the truth is once. Ẹ gbọ́ ìyẹn bó ṣe jẹ́. Gbogbo ẹ̀ tẹ̀sán pé they are doing things that ṣe you don't know. Fraud is everywhere. Olówó, those olówó people, these PPP people, they do fraud. Oh God, if they are not doing it, why do you think a fraud is now common in the whole world? Where did they learn it from? Ó ṣe bí àwọn tó bá lọ sọ́dọ̀ olówó, tó lọ súnmọ́ wọn náà, tó ṣe wọ́n ti ọ̀dọ̀ àwọn náà ló máa mọ̀ pé yóò sọ nǹkan tó wọ́n ṣe lélẹ̀. That's why àwọn tó wà níwájú ẹṣin iwájú ní tẹ̀yìn ń gbé sáré. Ẹni tí mi bá rí lọ́wọ́ ọmọ mi sì tí mi ò ṣe, máa sọ fún ẹ pé, "Did you see that with me? Ṣé orí mi pé mi àbí kí ló mo ní dìdú àbí ọjọ́ tí mi ò róúnjẹ jẹ, ṣé mo sọ fún ẹ pé jọ torí Ọlọ́run wà lọ bá ọkùnrin kan rí àti ráwọn parents mo sọ fún àwa ó yẹ mi ìfẹ́ sọ̀rọ̀ anybody mi tó ti yé. So ohun tí èèyàn bá rí lọ́wọ́ àwọn èèyàn ẹ̀ náà tó ti yé bẹ́ẹ̀. What is way forward? The truth is on to tẹ bá fẹ́ bá wọn ilé fẹ́ ẹ pè wọ́n padà ní ibi ibẹ̀ yẹn. Àwọn ti South Africa àti kinní kan wọn ní they see you like that ni o. Wọ́n ní ẹni South Africa, mo rí tí senate president kan ló ń sọ̀rọ̀ ni wípé in South Africa, when you are not around, when you are not using it, they will not pay. In Nigeria, you will pay even when you are not using it. Here too, you will pay even when you are not using it. The more they assign it to your name. Nigeria, they will tell you, you will say, "Okay, subscribe, pay." But you pay first. Nítorí yẹn, tó bá ti sanwó, ó jẹ́ 30,000, ó jẹ́ 100,000 ní per month, tó bá ti san 100,000 yẹn, ó lè jẹ́ oní 1,000 péré àbí 2,000 ló máa fún ẹ nínú nǹkan tó ra yẹn. Ìwà máa rí kíní yẹn bẹ́ẹ̀, wàá kọ̀ pé oh, you are almost finished, you are almost finished your gig. Irọ́ ni o, wọn ò fún ẹ n tó ń fún ẹ. Ó lè jẹ́ 100 gig, no promise ẹ. They only gave you 5 gig, but 100 ló máa rí lórí àkáǹtì ẹ. Is a fraud. Don't be worried, don't worry yourself. It's a fraud. Everybody do fraud. They don't, the fraud ni wọ́n fẹ́. Everybody wọ́n business wọ́n grow wire, everything go bigger. So easy láti ṣe business. Àtijọ́ tí mo sọ pé I am selling car, wọ́n máa wẹ̀ báyìí ni pé ìwọ ọjọ́ tó bá gbé olè ló máa tó rí nǹkan tó wà. Ẹjọ́ ẹjẹ́ adúró mi ta dé yìí. So xenophobia in South Africa, àwọn yẹn ní tó bá tó àkókò kan máa fún àjàgà sọnù. Ìwà táwọn hù, ẹ jẹ́ ká change ìwà burúkú tó máa jẹ́ káwọn èèyàn máa ní àtá, wọ́n máa attack wa. Iṣẹ́ wọn bá ní wọ́n jalè ńlé mi ó dá o. It's good for the government to be standing, because mo rí government náà, àwọn ìjọba sọ pé, "Why are you killing our people?" Mi sọ pé kó máa pa anybody o. Don't kill people. I'm not saying, I'm not supporting violence o, but I'm just telling you that if your children are going out to be doing bad thing, warn them too. But me, I have been example. I've been living in South Africa. I know what they used to do. You get this Mr. Isaac, I mean Mr. Tí mo sọ pé ó wọ̀n mí nípa Sunday gbà yẹn. He has one, ó lóun fẹ́ kọ́ hotel kan sí Badagry area yẹn, lọ́nà kò dé Badagry tán, lọ́nà ọ̀nà Badagry yẹn ṣá, ní church ibì kan tán ní ẹnìkan ní church sí, pé ẹnìkan fẹ́ ní church síbẹ̀. Ta ló fẹ́ ní church síbẹ̀ yẹn náà o? Ṣé kìí ṣe máà tó ló ń so àwọn abirùn pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o? Ó ṣàlẹ́ ẹnìkan fẹ́ ní church síbẹ̀ yẹn, so wọ́n á fẹ́ kọ́ hotel. Wọ́n wá sọ pé kó kọ́ hotel síbẹ̀, pé hotel yẹn máa yá gan. So máa yẹn wá lọ bẹ̀rẹ̀ hotel, ó ṣàti fẹ́ parí ẹ̀, Mr. Ike. So ó wá ní awádìíjọ́ ẹ̀, ó ṣàwà worry. Wọ́n ní à kí ló ṣe yín? Ó ní mummy Bukky, ó lóun ní issue ni. Mo ní issue kìtù ni. Ó ní hotel tó ń kọ́ sí Nàìjíríà àti gbogbo business tó ń ní, àwọn family òun àti gbogbo wọn ṣàn ṣe yamayama. Ẹ̀yẹ family tẹ́ pé when you see people in abroad, instead of you, Nàìjíríà ò pay yín, wàá tún ní family kan tó máa tún entrust ẹ for bí wàá máa rọrẹ rẹ, wàá tún máa ṣe orí gbóńkẹ́gbóńkẹ́, àwòrí ń ta yín, àwòrí ń ta yín, àwòrí ń ta yín, ẹ̀rí wa lókè ẹ lọ́sọ̀rí lè gbé olórí gbèsè, àwòrí ń ta yín, oríṣà ń ta wọ́n ṣá. Ló bá ní à mummy Bukky, ó wá ṣàwàwọ́. Mo ní kí ló wá ṣẹlẹ̀? Ó ní wọ́n tún wá lọ seal hòtẹ́ẹ̀lì òun pa ní ti Badagry, pé gbogbo necessary things òun dẹ̀ ti kó fún àwọn àbúrò nǹkan bẹ́ẹ̀ àtàwọn tó ń ṣe gbádá. Ẹnu ẹ̀ wá ṣe mímu ní à tèmi bá dẹ̀ gbọ́ pé yọ̀ ń lọ nu trouble, máa wò pé ta ni mo lè bá wọn pé ooo.
Ọkàn mi kàn lọ sí pé, ah, mo mà lọ́rẹ̀ẹ́ kan, wèrè ní níná, wèrè ní ọ̀rẹ́ mi yẹn ná. Ọlọ́run má jẹ́ ní wèrè lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n òun yẹn kì í ṣe ọ̀rẹ́ mi náà yẹn, máa tún pè é, má pè lọ́rẹ̀ẹ́ mi bọ̀ tó ní wèrè. Tí bá ti ní pé èèyàn ní wèrè yẹn mi pé wickedness náà wà nínú ẹ̀. Kì í ṣe ẹ̀ṣẹ̀ ní Nàìjíríà àbí tó bá wá láti ilẹ̀ Yorùbá, wickedness is a normal thing. Ló ṣe yín mẹ́yìn kì í tẹ́ ṣe ń gbogbo, kì í tẹ́ ṣe ilẹ̀ Yorùbá sí ní Nàìjíríà. Naturally now, wickedness is a natural thing, okay? So mo ní à, ta ni mo lè pe o? Mo pe ẹnìkan, nọ́mbà ò lọ. Mo á ní òkè, jẹ́ kí n pe Tinúkẹ́. N bá pe gẹ́yì, mo ní Tinúkẹ́ o, ó máa ń bá FP Pópọ́lá tó kọ́ gbogbo Banana Island nígbà yẹn, òun náà dẹ̀ ṣiṣẹ́ láláwúsá. Kódà ìwé ilé mi tí mo ní kó ṣe sí, I mean, ẹ̀ sí ọ̀fọ̀ ilé mi, gbogbo ìwé ilé mi gbà yẹn, tẹ́yìn kan pé kì í ṣe òun ló ṣe gbé majority of kìíní. Mo ṣáà sọ pé ó ṣiṣẹ́ ní Aláùsá o, ọ̀gá dẹ̀ ní ibẹ̀ yẹn, ó dẹ̀ tún mọ̀ọ́yàn ní Aláùsá o. N bá pè é, ṣe bí mo rere rò ni. Kódà ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn gidi náà, but owó tí ẹni yẹn máa fún kò ní owó tí ẹni tí mo connect mọ́ yẹn tó máa fún mi ò rí pé àwọn tó wà Nàìjíríà tó bá ṣiṣẹ́ máa fún. Ìgbà tó máa débẹ̀, ẹ mọ nǹkan tó ṣe tí mo connect ẹ̀ fún mọ́ tán, ṣe ni Tinúkẹ́ bẹ̀rẹ̀ sí ń bà mí jẹ́. Ní bọ̀dá yẹn wá dé níjọ́ kan, mo ṣáà rí pé ìyàwó ẹ̀ tó bá ti yá, á ṣáà máa fẹ́ mójú bá kan, tó bá ti dé, á máa sọ, á change sí French language. Ìyẹn ìyàwó máa yẹn, torí bá ti madam, a máa jọ ń sọ̀rọ̀ yìí ó dẹ̀ rí mọ́ bàbá ọmọ mi yìí. Ó wá kàn ti dé, á máa lo bíi French language, máa ṣẹ̀rí kókó, á máa pe ọkọ, á máa fẹ́ fún ní sign. Ṣẹ̀rí kókó dẹ̀ mí pé my sweetheart, nǹkan bẹ́ẹ̀ yẹn, á máa ṣàfẹ́ fún ní sign. Ó wá dé níjọ́ kan, èyí máa yẹn wá sọ fún mi pé mummy Bukky ló wá ṣà ń sọ, ó sọ bó mo ṣe connect ẹ̀ mọ́ yẹn, ó ní kó má bá mi ṣeré mọ́, ó ní kó má bá mi sọ̀rọ̀ mọ́. Èmi mo connect ẹ̀ mọ́ Tinúkẹ́ ẹlẹ́sẹ̀ wọ̀gọ̀wọ̀gọ̀. Mo jùlọ lọ́jọ́ orí, ẹsẹ̀ bó ṣe rí rè, bó ṣe ń bá gbogbo àwọn olówó tó máa wọn kọ́ Banana Island yẹn, ó dá mi lójú sùn, ó dá mi lójú, tó bá máa kọ́lé, Ìjẹ̀dẹ̀ ló máa kọ́lé sí, kì í ṣe rọ́. Ìjẹ̀dẹ̀ yẹn máa tún wọnú gbó gan. Ṣé ti yé yín? Bó ṣe máa wọn lówó ṣiṣẹ́ tó, ó máa ń bá gbogbo ìwé tó bá ní kán lọ ṣe láláùsá yẹn, FP wá jókòó sọ́dọ̀ FP, gbogbo ọ̀la iṣẹ́ àtìmọ̀ tó máa acted nù. Bó ṣe ṣẹṣẹ̀ rè, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run tó bojú ọmọ ìjẹ́ fún ní ìfi yọ ọ́, Ọlọ́run dáríjì mi. Ẹni tí mo ro rere fún ní ìdẹ̀gbà tí mo dẹ̀ gbéṣẹ́ fún mi sọ pé ọ̀rẹ́ mi ò, tó bá ti gbaṣẹ́ o, torí Ọlọ́run kò fún mi bẹ́ẹ̀ o, mo tún máa ń fún lówó ni. Tí n bá bá mi ní Nàìjíríà, máa fún lówó. Tí n bá lọ lé, èmi máa kówó lẹ̀ tá a máa fi so oúnjẹ tá a máa fi jẹ. Tó bá bá mi ń Jẹ̀bú Òde nínú ilé mi, anywhere, èmi ni máa so oúnjẹ fún ilé, oúnjẹ mi ló máa jẹ. Á tún kẹ́rù lọ, kò fún mi ní nǹkan rí mi ìdẹ̀ káǹtì ẹ̀ bí nǹkan kan. Mo kàn bí pé òkè, bóyá mo lówó jùlọ, mo wà òkè jùlọ, so help your friend. Á tún sọ fún mi òun fẹ́ join àwọn ẹgbẹ́ tí mo join o ní ọba tọba làṣẹ, mo tún gbé lọ́bẹ̀, á bà mí jẹ́ ni, á máa dájà lẹ̀ báyìí ni. Bó ṣe bí mi ṣe connect ẹ̀ mọ́ mi sáìkì ẹ̀, ó ní kí mi sáìkì má bá òun ṣe, kó má bá mi sọ mọ́ ni. Ló bá bẹ̀rẹ̀ sí rojọ́ mọ́mì mi, rojọ́ mi pé bí mo ṣe wà yẹn o, mọ́mì mi, èmi àti mọ́mì mi a ní issue o, mọ́mì mi ò kì í, a kì í sọ̀rọ̀ o, a kì í ṣe o. Ó ṣáà máa sọ̀rọ̀. Tinúkẹ́, mi ì mọ bí story máa yẹn ṣe wá ń lọ báyìí. Bọ̀gbà tó yá, ó lọ ń ṣe oògùn sí máa yẹn pé kó fẹ́ òun. Ṣé mọ̀ pé ìyàwó máa yẹn tó bá yá, tó bá jẹ́ kó wà àṣírí ẹ̀ bá tú lọ́wọ́ ẹ̀, ó máa rò bóyá èmi ò connect èèyàn fún òun. Máa yẹn ò dẹ̀ lè fẹ́rù ẹ̀ láíláí, torí a máa rí majority wọn lórí media báyìí tó yẹ pé wọ́n máa ṣe make up, wọ́n ti pa kádàrà wọn dà sáìdá, ẹ̀ máa rí pé wọ́n fine. Ẹ̀yin rí wọn face to face fúf. As at 2010, Daddy Bùkọ́ máa ń béèrè lọ́wọ́ mi gbà mí pé ṣé àwọn ọmọ mi ẹ̀ lélẹ̀ ni tó pè lọ́rẹ̀ẹ́ wọ̀nyí? You understand? So ẹ jẹ́ ká gbé ẹnu kúrò níbẹ̀, ká máa fi lè ṣe lọ lónìí, a tún máa padà wá. Ǹjẹ́ ọ̀rọ̀ mi yé yín nípa àwọn Airtel, whatever, all this line wọ́n ṣe bẹ́ẹ̀ náà Canada? Tó bá fẹ́ gba òmìnira, àwọn tó bá fẹ́ gba òmìnira ní ọ̀wọ́n ní síbí báyìí, wọn kò ní sọ pé, "Hey, come, come and take phone." Ìwọ náà wà dé lọ tẹ́rì sí. "Come, come and take this," tẹ́rì sí. Àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ dé ló máa ń tẹ́rí sí o. Tẹ́rí sí kó pa lórí ni. Àwọn èèyàn tó bá ti pẹ́ mi báyìí, wọ́n á lọ sí ṣọ́ọ̀bù yẹn, wọ́n á lọ ra etí agbára wọn bá ká yẹn. Wọn ò ní sọ pé the end of the month wọ́n wá bá wọ́n mọ̀ọ́mọ̀ bá account ẹ jẹ́, wọ́n á bàjẹ́. Wọ́n máa ń lò láti bá yé èèyàn jẹ́ náà.
So gbogbo nǹkan tí Sowore jáde tó lòun jáde láti sọ fún aráàlú yẹn, kó parọ́ o. Tó bá dẹ̀ sọ pé àwọn MT àti gbogbo àwọn tó ń against pé wọ́n mọ̀ ń ṣe bẹ́ẹ̀ ni o. So bá ti citizen jẹ́, bá taráàlú jẹ́, kó fi make ara ẹ̀ ni. That's it. Àwọn tó dẹ̀ ń citizen, àwọn kọ̀ọ̀kan náà tó dẹ̀ fẹ́ gbórí sókè bíi criminal náà láwùjọ, bá tàwọn tó bá rí jẹ́ lára yín náà ni kẹ́ ẹ̀ dẹ̀ gbéra yín sókè, kí bẹ́ẹ̀ dẹ́ gbọ́dẹ̀ máa lọ bẹ́ẹ̀. Èyí bó ṣe jẹ́. So I think mo sọ̀rọ̀ nípa nǹkan méjì, South Africa basically, àti nǹkan tó ń ṣẹlẹ̀ nínú, yes, ti time àti gbogbo kìnìún yẹn. So kì í ṣe rọ̀. Kò ní kò kàn rọra ní company kékeré pẹlẹbẹ ń bí báyìí, small company ń bí. Àwọn tó ní company lẹ́nu ọjọ́ mẹ́ta tí wàá rí pé gbogbo wọn gbórí wọlé nígbà tó bá ti di time tax, àjàjà kíjọba lọ help wọn for one thing or the other. Kọ́ máa mọ̀ pé o ní any achievement ni, kó wá rò pé wọ́n ti help ẹ rí. Bí mo ṣe rọra ń post nǹkan sórí social media, "Come and help me to buy o mọ́tò oríṣiríṣi" yẹn, á jẹ́ kó máa hate mi bí ni. Kò lè jẹ́ kó wọ́n fún mi ní, kò lè jẹ́ kó ó máa jẹ́ kọ́ta mi ní problem ni. But some people in Nigeria don't know. Bẹ́ẹ̀ kò ṣe máa lọ post ọjà yín sórí media, ẹ ẹ̀ dẹ̀ máa lọ party, ẹ máa tú owó sókè. If they born you like that, do it like that here. Just do it. You go hear win. Ó lè affect ọmọ ẹ, ó lè affect future, kò sí nǹkan tí ó lè affect. Ó ò tiẹ̀ jalè o. Wọ́n wò pé báwo ló, how can you, báwo ló ṣe fẹ́ máa kàn jáyé òṣì bẹ́ẹ̀ yẹn? Àkọ́ máa jáyé bẹ́ẹ̀ yẹn mi táwọn èèyàn tó bá lù gan tó yẹ pé mí nínú wọn, wọn ò dágbà two bedroom rí, wọ́n bá ń ṣí ẹ̀mí lájọ́ tó ti bí wọn. Wàá kàn wá fẹ́ máa jáyé wèrè kan mí. Níbo ló ta ló fẹ́ fi jọ? So wàá ní business tó bá sọ pé ẹ̀yin kan tẹ́ bá máa ṣe gbogbo lẹ́yìn, ṣe gbogbo nǹkan tó ní. At my risk ni máa ń ṣe gbogbo nǹkan tí ìgbà míì tí máa kàn ṣe nǹkan díẹ̀. At my own risk ni. At my own risk ni. Show anything, you suffer it. Tó bá rí i pé tó bá jẹ́ pé bóyá wọ́n ti rí account bó ṣe rí, wọ́n tún lè ní kọ́lọ́pàá lọ gbé e dànù. Ọ̀ Nàìjíríà tún dá máa bì kan tí bá jẹ́ pé pípààyàn tó máa ń pààyàn yẹn náà ni, apanimáyọ̀dà, àwọn kidnapper, àwọn ritualist, oríṣiríṣi wèrè tó ń ṣe yẹn náà. It's here too, but not like that. Wàá wá sọ pé gbogbo àwọn nǹkan mi báyìí lẹ́gbàá tí àwọn kan tí mo ti àjàyí kó lọ jí time tax. Torí ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí media tó bá lọ ń polówó ọjà kan tó tún lọ ṣe kíní kan, gbogbo ẹ̀yin náà mọ̀. Canada will not do without putting you in their list, in their system. Even nǹkan kó dé kó jẹ́ refugee, tó bá máa reject ẹ láti má fún ẹ níwèé, wọ́n máa kọ́kọ́ fẹ́ sínú system to track you, to know everybody in the system, to know what you are doing. Ẹ má bínú o. Ẹni wonderful day. Ẹ ṣé o. Ìwò rẹ kú ṣẹ́ o. Ó máa kàn ń jà fáwọn mẹ̀kúnnù. Ọlọ́run á jẹ́ kọ́ mọ̀ rí o, mẹ̀kúnnù. Mo rí ẹni tẹ̀mí ẹ̀ ṣe méjì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun ni Ṣeun Kútì. Òun àti Very Dark Man. Bó ṣe wà yẹn, Ṣeun Kútì òun ló help Very Dark Man bó ṣe wà yẹn. Níjọ́ tó kọ́kọ́ pè sílé, ó mú wálé ẹ̀, ó lóun máa support ẹ̀. Nísìnyí wọ́n ti gbé òun sókè, wọ́n ti demote òun. Wọ́n gbé Very Dark Man sókè, wọ́n fún lówó dáadáa. Wọ́n demote òun, wá ní kó máa dojú ìjà kọ́, wọ́n wá sọ di alágbára lé gbogbo wọn lórí. The more you look, the less you see. Bye for now. Ẹ wọ́n na àwọn ọmọ tó wà ní South Africa. Tábà ní ká máa sọ nǹkan táwọn ọmọ South, àwọn tó wà ní South Africa tó ń ṣe fáwọn èèyàn. Nígbà tó bá ṣe bẹ́ẹ̀ faraàlú wọn, kí ni wọ́n ní ṣe fáwọn ọmọ South Africa? Obìnrin mi báyìí, ó máa sá kúrò lé ọkọ tó torí àwọn ọmọ Nàìjíríà ní tó yẹ kó dẹ̀ máa tọ́ ni. Wọn ò ní jẹ́ kó wọn gbogbo ọkọ ìyàwó wọn kò gbọ́ràn sí wọn lẹ́nu mọ́, kò gbọ́ràn mọ́. A máa gbọ́ pé I love Nigerian guys, they are caring, because tó bá ti fẹ́ wọn, àwọn ló máa di aṣírù. Ó ti bọ́n tí wọ́n aṣírù.
Èyí tí ó jẹ́ pé ọkọ àtìyàwó, bóyá ọkọ àtìyàwó jọ ń dáwọ́ lé sọ ni, Nàìjíríà ló máa sán tó bá ti lè fẹ́ Nàìjíríà, torí wọ́n máa lò fún iṣẹ́ burúkú. Òun lè, òun ò dẹ̀ mind kàràṣà ti tu ẹlòmíì ni. You understand? Life for now jàre. Èmi fi eléyìí ṣe lọ. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ. Well, another day. Bye.